Not going to be easy for you, whosoever it is that you are, because there is no one who has ever come against Baba Mohbad that has never been put to shame in one way or the other. So whether you are the one that is just joining them or you just want to join them, I'm glad to tell you this, that there is shame that is waiting for you at the forefront. That is number two. Number three, concerning Iya Mohbad. Concerning Iya Mohbad, I thank God because Mommy Detola messaged me and Mommy Detola was like, "Ah, Akoni, hungry." They shared the video with me and you were hungry. I was like, "Ah, hungry girl. I don't have any issue with anybody." Then she now shared the video with me. I saw the video. I was like, "Ah, that's the very first time they brought Mrs. K to Mommy Comfy's platform." And we needed to, I think one person I need to appreciate very well in absentia is Lady Nehimoli. I need to appreciate Lady Nehimoli very well in absentia. She's a very gallant lady, and I love her and thank God for her on our side. Now, that very day when Mrs. K came to Mommy Comfy's platform, we rejected it because we saw ahead what was going to play out. And I'm thank God that we never for once relented on rejecting the to get vengeance for ourselves, not for justice for Mohbad. I can't imagine somebody saying, "Ẹ̀yin tí ń bàbá ẹ tètè lọ bá Kàrímọ́ ló fà á. I mean, ẹ tètè lọ bá ìyá Mohbad ló fà á." Or you understand something like that? It means you are trying to play upon the intelligence of some people, not intelligence of some of us, because some of us never fell for it. So you can we were not disappointed. And now we were not disappointed. Far from being disappointed concerning whatever it is that she said or concerning whatever it is that played out. But all in all, this is what I'm going to say to everybody that is having a party, party this, party that, party this, party that. I'm not going to say Honorable York should not do whatever it is that he wants to do. If you deem it good for him to do it, Honorable, go ahead. You know, I'm not a man of violence, but when it's time to address certain issues, we just have to address it. When it's time to, when Peter was eating in the book of Galatians, when Peter was eating with the Gentiles and Paul entered, Peter quickly removed his hand, and Paul told him that you are an hypocrite. Why did you remove your hand? If you can eat with the Gentiles while we were not here, you should be able to eat with the Gentiles while we are here. So he told him, he said, "You are an hypocrite." He told him to his face that Paul, I mean Peter, you are an hypocrite. And that does not mean that they did not still preach the gospel. They still preach the gospel. So at one point in time, we need to address one thing or the other so that everybody actually gets bearing one right. So lastly, as I mute my mic now, there was something we were doing before Mrs. K came along. There were things that we were doing. We were having a good family before Mrs. K came around. And at what point did we all become this? We were having a good family. And let me quickly say this, yeah. I beg your pardon. See, Miss I want us to understand is that Mr. Grezi is a husband to someone. Mr. Grezi is a father to someone. So address Mr. Grezi the same way you would like them to address your husband, if you have one anyways. Address Mr. Grezi the same way you would like them to address the father of your children, if you have a children, if you have a husband anyways. So please, he might talk too much. Mr. Grezi, yes, he might talk too much. He might say what he's not supposed to say at one point in time. Yes, we know that. But at least, according to the respect of being a father to someone and being a husband to someone, some of these people, if you look at their husband, they're not even up to people that you can even accord any respect to. Some of them cannot even show their husband outside. Some of them cannot even show their children outside. Some of them cannot even show their siblings outside.
Some of them cannot even bring out their husband that ọkọ tí mò ń fẹ́ lélẹ̀, bàbá ọmọ mi lélẹ̀. Some of them cannot even say ọmọ mi lélẹ̀. And here they are. Whenever they want to talk about people's children, whenever they want to talk about people's husband, they talk about them in a, like they are nothing, like they are shit. Come on. Come on. Come on. Some of us, now, you look at me, you say, Ishtok, òun ló kéré jù nínú justice for Mohbad. I can call 10 people now in my office. If they want to talk, they will have to say, "Sir, sir, sir, sir." Honorable York, wherever he is, in Cotonou, if his wife wants to address him, she's going to use sir. It's going to accord the respect. You see, some of us that were behind an account, you don't know the worth of the other person. You just think that because you saw something on the internet or because you one joke, if not be rain, wey fall, wey carry everybody put under one tree. We don't even know the value of some other people on this black app. A kàn wọ́n pé tí ẹnì kan bá ti sọ̀rọ̀, it's just an non-entity. Ó ti see, hello. The fact that we are talking on the same this thing does not mean that we are non-entities. The fact that we come to the internet and we come to give submission does not mean that one person is less than the other person. Ẹni tó ń pè ní less yẹn, see, I have seen people, oh my goodness. But what I'm just going to say is that there's something we were doing before Mrs. K came around. We were doing our analysis. We were it on the head. Oh, these people should not get me. You see, Sherry, honorable sir, honorable sir, Sherry, behind every account, behind every account, ẹ rí lórí TikTok, ẹ mọ àwọn èèyàn tó wà nídìí ẹ̀, ẹ mọ what everybody tó wà nídìí account kan or the other. So ká má rò pé wọ́n á pé wọn ò kọ́ wa nílé, àmọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀. You can just talk about any other person anyhow. You can just talk about any other person anyhow. Ẹni tó bá kọ́ nílé o kàn lè pọ̀ wá sórí. Yes, internet, there is no respect there. But the truth remains that on the internet, you don't know who is behind an account. Kò ní dá fún bàbá ìyá èèyàn. Àrífín ilé ìgbẹ́ ni. Àìtọ́mọ ránṣẹ́ ní lọ́ra àkàrà wa kájọ jẹ́. Tó bá rán ọmọ, tó bá tọmọ ránṣẹ́, ó lọ ra, ó máa ní lọ ra àkàrà wa ni. Àìtọ́mọ ránṣẹ́ ní ẹ lọ ṣe kíní kan wá kájọ pín. Tó bá tọmọ ránṣẹ́, ó máa ní kó lọ rà wá ni. Irú pálapàla ìlú àpàlà wo la wá ń bá nínú justice for Mohbad rí? Kò wá sí àkọọdù mọ́, kò wá sí ẹ̀kan lè lánú kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ṣàkẹ́kọ̀ọ́ ogun. You just open your mouth gullibly and talk to anybody anyhow. It's not done. There was something we were doing before Mrs. K came around. Let's go back to the things that we were doing before Mrs. K came around. Let's go back to it. We were doing our analysis. We were giving our submissions before Mrs. K came around. And they presented us with an offer, or they presented you, because I didn't accept anyway. They presented you all with offers and you all fell for it. Nínú ọgbọ́n ọmọdé ìtẹ̀mí o, láláì ní fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pé pa ejò pọ̀lọpọ̀lọ. There was some things we were doing before Mrs. K came around. It is better for us to go back to those things. It is better for us to go back to those things. Thank you so much.
Honorary Senator, thank you for that brilliant submission. And this is just, I mean, I'm just going to say this. We have never been distracted. And when I say we, I mean we have never been distracted. Some couple of days ago, we did some analysis when we always keep talking about justice for Mohbad. So it is what it is. It is sad. It is sad. Somebody that cannot give birth to me, o, èmi tí mo ti fẹ́ yàwó tí mo ti Àwọn míì lára wọn gan gboyún kékeré ni. They will not be telling you anything on the internet. It's black space, and they expect you that you should not reply them. But today's show is just a show, is a morning tea. Tomorrow is Wednesday, Wednesday, I'm on Wednesday, 6 p.m. We're going to be having a lovely time, Justice for Mohbad. We're going to talk about all the talkables. No dragging, no cussing on anybody. No, we'll talk about, and we're able to get the email of the nurse. So we're working. People are working. And I always say it. Since I discovered September that the narrative they gave about Baba Mohbad was not the true narrative, since that day, I stand gidigba for Baba Mohbad back. Me, I have decided long time ago, not now. If Baba is making mistake, I make mistake with him. And that is my stand. I will never come out and talk ill about him. I'll never say that. But and it is Baba too should be knowing, and the family of Baba, I think they are learning now. When you put your secrets, when you let some people know your secrets, you see how swift they will turn their back against you. In 1 second, thin on a tip of an iceberg, like they'll make a U-turn. And before you know it, me, I'm not dragging anybody, but that tomorrow, me, I will play all. Mi ò ní sọ̀rọ̀, I will just play all their voice notes. Me, I just want to play that. Hey, can I play voice notes here? Yeah, I'm not dragging anybody. Me, I will just play all the voice notes and I will dance. And my people, we have update on what have you tomorrow. We'll talk about it, but I will play I might play voice notes. Ah, ja, kò sí ìjà ńbẹ̀. Ṣé goye kò sí ìjà ńbẹ̀. Nobody, I respect everybody that has talked to me. Let it go. I've let it go. I'm not going. I'm just going to play the voice note. Before, I wanted to play the voice note and talk and cruise. But since I've been talked upon, I've been begging and I will not talk. I will just play the voice notes. That is my own. Senator Ish, thank you very much. It is well. Let me quickly go to Mommy Oyelorun. Then after Mommy Oyelorun, Mr. Tidade. Then after Mr. Tidade, I'll go to Adeola Anthony.
Good morning, everyone. Mo kí gbogbo ilé. York Daddy, ẹ kú iṣẹ́. Vengeance. Ẹ jẹ́ ń lo ògo mi, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ má bínú. Sister Irianu àti Dádé, Sister Adétọ́lá, èmi ò pé honourable, senator àbí no, mi ì fẹ́ senator. Ah, ẹ wò ó, ẹ kú iṣẹ́, mo kí yín, iṣẹ́ lẹ̀ ń ṣe. Iṣẹ́ lẹ̀ ń ṣe o. Ọlọ́run ò dẹ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àníṣẹ́ gbá gbogbo ògo Jésù mi o. Tìrẹ ni Olúwa, gbá gbogbo ògo. Olúwa ló máa gba gbogbo ògo. Àwa kàn ń ṣe ni. Ó mọ ibi tó máa wó sí. Nǹkan kan tèmi kàn mọ̀ ni wípé òtítọ́ ó dúró títí láyéláyé. Bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ máa bá a. Kò sí bí èèyàn ṣe lè ṣe téèyàn lè fi irọ́ bo òtítọ́ mọ́lẹ̀ lọ títí láyéláyé. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ṣùgbọ́n ká má ì fà á já, torí pé kí ni nínú àwọn tí a jọ rìnrìn àjò yìí náà, wọ́n yìí ń ṣe ẹ̀tàn, Ṣùgbọ́n kó má dàbíi pé à lágbájá ló fẹ́ da ìrìn àjò yìí rú, ló fẹ́ ṣe ka èdè mọ́bẹ̀, torí pé kí ni àágùn oníkálukú tó oníkálukú ń dá, tó máa lo ẹ̀tàn, tó máa lo oríṣiríṣi ẹnu wọn náà tún máa fi tú àṣírí ara wọn. Ṣùgbọ́n kì í ṣèsìn, ọjọ́ ń bọ̀ lólúwa wí. Now, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, mo fi ògo fún Ọlọ́run. Ah, Olúwa, ó mà ṣe o, ó mà ṣe o. Ọlọ́run, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Élì, bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ju Ọlọ́run lọ, ọba tó ju ọba lọ, àrí ìró àlá, ọba mi atáyérọ bí agogo, ọba tí ń jẹ mímọ́, ọba tí ń mímí mímọ́ mọ́, ọba tó wọn ẹlẹ́gbin kò lè bá gbé. Ah, ó mà ṣeun o, kábíyèsí o, ẹ ṣé o. Mo ní ká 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 kábíyèsí o, ẹ ṣé o. Mímọ́ mímọ́, ẹ máa ṣe o, ẹ ṣé o. Ọlọ́run alágbára, ẹ ṣé. Ọlọ́run o, èmi ò rírú ẹ rí o, mi ò rírú ẹ rí. Mo ti ń rọ́bà, èmi ò rírú Jésù yìí rí. Mo ní mo ti ń rọ́bà, èmi ò rírú Jésù yìí rí. Kò yípo padà, ó jọba títí ayé. Ah, àní ó máa máa jọba lọ, Ọlọ́run ni ó máa máa jọba lọ ni. Kò sẹ́ni tó máa bá yín pín ògo, kò sẹ́ni tó máa bá yín pín ògo, bàbá mi God. Ah! Ikán ọmọ kì í pẹ́ lọ o, kò ń pẹ́ lọ títí kó tó fojú wọn. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí ju pé ẹni bá mọ ara ẹ̀, tó mọ̀ wípé yes, orí òtítọ́ lòun wà, please, ẹ jẹ́ ká dúró lórí ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe fọlọfọlọ, ẹ má jẹ́ ká ṣe àbòsí, ẹ má jẹ́ ká ṣe ìlara, ẹ má jẹ́ ká ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ẹ má jẹ́ ká ṣe pé mi ni mo wà ń bẹ̀, àfẹ̀mí àfẹ̀mí. Èyí tí ọba àkọ́kọ́ ṣe tó fi tẹ́. Ó ń jọ mí lójú, bàbá God, ó tún ń jọ mí lójú sí i. Ìrìn àjò yìí, ó ní ọ̀nà tí Ọlọ́run fi gbà pé oníkálukú wọnú ẹ̀. Ká wá débi tán, ká láàfẹ́ wá máa ṣe pé a fẹ́ máa lo ọpọlọ àtagbárí ẹlòmíì. Ẹ má jẹ́ kí n tàn yín. Anybody, ẹni tó bá fẹ́ tẹ̀lé kó tẹ̀lé. Ibi tán bá fẹ́ yà sí kan gbé. Èmi ò, mo máa ń sọ pé tí n bá ṣe mistake, mi ò kọ̀ láti apologize, but mo fẹ́ mọ ohun tí mò ń ṣe, mo fẹ́ mọ ibi tí mo dúró sí. Hélì, bẹ́ẹ̀ ni, ìbáà jẹ́ ẹni tí a wò níwájú pé yes, òun ló mọ bàbá, òun ló mọ gbá, òun ló mọ àwo, òun ló ṣe kòkó bàbá ṣàsùn, ló fẹ́ sọ pé mo fẹ́ darí yín síbì kan. Tó bá ti mọ ara ẹ pé n tó ń ṣe ó dẹ lójú, dúró níbẹ̀, torí pé kí ni, nígbà tí Ọlọ́run bá dé, wọ́n á padà sí orí òtítọ́ yẹn. Ìyá Mohbad ó fẹ́ gba tí bí gba tọ̀hún, ò jẹ́lé orò jẹ́lé egúngún, kọ́ máa bu, kọ́ máa bu. Ó kì í ṣe abiyamọ. Àwọn wo ló fẹ́ máa tàn? Àwọn tó wà lọ́dà side náà ti mọ̀ ẹ́, wọ́n ti lọ́wọ́n òyì tí ìgbà tiẹ̀ pẹ̀lú ohun tó jáde lánàá. So èmi ò rí reason téèyàn máa fi banújẹ́ sí ohun tó ṣẹlẹ̀ lánàá. Ibi tó bá wù ú kó gbà, àfẹni tó bá ti gbẹ́kẹ̀lé. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ lórí platform yìí, a gbọ́kànlé wọn, even Karimo, because I'm a reason tí Karimo fi jáde. Tí account wọn ò bá dàrú lọ́hùn, Karimo ò ní jáde. Hélì, bẹ́ẹ̀ ni, Ọlọ́run kò ní jáde síta kó wá lóun fẹ́ dà nǹkan rú. Wọ́n ń fún ní bí wọ́n ó kù sọ́wọ́ anybody tó bá tún gbára lé wọn. Ẹ má jẹ́ àṣẹ kinní kan. Ẹni tó bá mọ̀ preach, whether Muslim ni àbí Christian, ẹ ṣe mọ̀ pé tá a bá lọ ilé ìjọsìn náà, ẹ lè sọ, ó kù sọ́wọ́ ẹni bá fẹ́ gbà. Even lẹ́nu ọ̀nà ilé ìjọsìn, tá bá ní kíná sọ ń bẹ̀ yẹn, ẹlòmíì ò rántí mọ́, ijó la jó. So ẹ lè sọ o, ẹ jẹ́ kó ní kálukú kó follow ọkàn ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú Kó dúró lórí ọwọ́ ẹ̀. Ẹ má sin bàbá Mohbad sí ẹnu ikú. Má ṣe o. Ẹ má sin bàbá Mohbad sí ẹnu ìyà. Ẹ má jẹ́ kí bàbá Mohbad ní stroke. Nǹkan kan ò dẹ̀ ní ṣe bàbá yìí pẹ̀lú ògo Ọlọ́run. Nǹkan tí wọ́n ń wá yìí, wọ́n máa rí. Kàrímọ́, èmi ò mọ ẹni bá fẹ́ gbà ẹ́ gbọ́, kán gbà ẹ́ gbọ́. Stay on your lane, kó lọ yanjú family problem ẹ, torí ìbẹ̀rẹ̀ ń tó dá òun ló bá wa dé bí báyìí. Ẹ fa ìyá Mohbad mọ́ra. Má wàá sọ fún wa nǹkan tí a bá fẹ́ ṣe, má wàá sọ fún wa ọ̀nà tá a máa gbà. Gbogbo ọ̀nà tó bá mọ̀ gbábi tó yẹ lọ. Orúkọ ẹ ti wà lára àwọn tán ní kó wá rojọ́. Enough of all this running, of all this nonsense. Gbogbo rántí rántí rọ̀bọ̀rẹ̀bẹ̀ roaming about. You can go anywhere you want, but just stop all this mess, because mess ló kó everybody sí, mess ló kó yàn sí. Àwọn tó dẹ̀ kó sí ni o, torí èmi ò lérò pé orí mi kó sí. Mi ò dẹ̀ lérò bí pé mo ṣe gbọ́rọ̀ lẹ́nu àwọn tó wà lórí platform pé orí wọn kó sí. No, ó kàn wá distract àwọn èèyàn ṣá. À ń sọ wípé ká máa play evidence. Àwọn ẹlòmíì àti evidence wo ló wà lórí kinní? Tí ò bá sí evidence, tí ò sí àwọn tó wà lórí kinní tí wọ́n pariwo ni, ṣé wọ́n máa wú òkú Mohbad ni? Àbí nǹkan mélòó lọ́wọ́n ọlọ́pàá ṣe? Ṣé bí nǹkan tó wọn, even nílùú ta wà yìí, bí nǹkan bá ṣẹlẹ̀, ọ̀wọ́ aráàlú náà máa pè, kí lẹ rí? Àgàgà àwọn ìyá arúgbó yẹn, àwọn náà máa pè, kí lẹ rí, kí lẹ ṣe, tó máa kó jọ. So what are you telling us? Ẹ jọ̀ọ́, ojú ọ̀run ó tó ẹyẹ fò láì fi ara kọra. Kódé kálukú mọ ohun tó ń ṣe. Òjò tó dẹ̀ rọ̀ tí ò tí ì dání o, wọ́n yìí ń gbé mi bọ̀. Ẹni bá dẹ̀ fẹ́ fall sí ló máa fall sí. A ti sọ, mo rántí ìgbà tí Dr. ni Dr. Ich tó kọ́kọ́ bẹ̀rẹ̀, tó máa ń ṣe gentleman. Mo wò pé ẹni máa wà níbí báyìí, ńgbà tó bá gúnyàn lábẹ́rẹ́, tó fẹ́ sọ̀rọ̀ wá sọ̀rọ̀, wọ́n á push èèyàn gan. Ta ló ní gentleman? Ta ló ní gentle lady? Wọ́n á push èèyàn lẹ́yìn pé kéèyàn náà stand strong, kò fèsì wọn, kò ṣó kọ́lọ̀ ẹ, kéèyàn mọ ibi tó ti ń bọ̀. Ẹ dúró déédéé. Ìjì wọn kò lè dominú àgbà, kò lè dominú àgbọn wa nù lágbára Ọlọ́run. Àwa dúró déédéé o. Ẹni bá fẹ́ dáwó, kán lọ máa dáwó. From now on, èmi ò lérò pé mo ready. Irọ́ yòówù tán lè gbé wá. Àtẹni bá sick, àtẹni bá gbádùn, àtẹni tíyà ń jẹ, àtẹni tẹ́bi ń pa, Ọlọ́run ṣe àforíjì tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ní tí mo sọ yìí. A ní other people téèyàn náà ń ṣe sí kákàkiri. Ọlọ́run á wo ọlá yẹn, á fi dá wa láre. Ẹ jẹ́ ká fèsì nǹkan tá à ń ṣe. Gbogbo nǹkan wọn tán ti ṣe sẹ́yìn, bí wọ́n ti ṣe sọ pé wọ́n máa play ẹ̀, kó ní kálukú kan play ẹ̀, kẹjẹ́ ká gbọ́. Torí pé kí ni wọ́n ń sọ tiwa, ẹgbẹ́ àsọ tiwọn. Kàrímù, ẹni tí ò bá dẹ̀ fi rẹ̀ sípò kínní, èmi ti sọ lórí ibi tí wọ́n wà yìí, ọ̀rọ̀ pé àgbà kan òye kínní kan no búmi kí bú ẹ, ọmọ Mushin, ọmọ Ajégúnlẹ̀, ọmọ òkè pòpò, ọmọ Jàǹkàrà, ọmọ bo níbo lẹ fẹ́ kà lẹ́kọ̀ọ́? Ẹgbẹ́ wa àjọgbé fúnra wa. Ohun tí a fẹ́ ṣe ni ká face bá ṣe máa gba justice. Èmi ti sọ wípé ibi tí wọ́n bá ti ń show evidence ń tó ṣẹlẹ̀, gbogbo orin Mohbad tó ti ń ṣe everything, Brekete àti kí náà ti ń pè àwọn legal team pẹ̀lú inquest, àwọn ni mo bá dúró. Gbogbo rántí rántí rọ̀bọ̀rẹ́bẹ́ ìyá Mohbad àtọwọn àǹkó yẹn kò kàn mí. Tí bá débi táwọn èrò rọ́ lọ gan pàápàá, tí bá rí i pé ẹni tó wà ń bẹ̀ kò sọ ohun tí tó ṣe kinní, ó ń sọ fún rẹ̀, máa kúrò ń bẹ̀, máa kúrò níbẹ̀. Kì í ṣe dandan kí n gba tó bá ń sọ. Bó ṣe yé òun nìyẹn. Èṣù gan lè pretend Ó lè disguise kó wá sọ̀rọ̀ fún yàn pé tí mo sọ nìyí, bọ́kàn mi ṣe sọ nìyí, bí kinní kan ṣe sọ nìyí. Kó ti mọ̀ yí pé yes, olórí ogun lógun dojúkọ, kó wá manipulate ẹ̀. Òun ni tá à ń rí. Ẹ jẹ́ ká dúró. A lè sọ pé a máa sùn ká kọjú rí síbì kan náà. Ẹ kí gbogbo aparapọ̀, kí bàbá ẹ á parapọ̀ lóòótọ́, but yín ò ní kárí òótọ́. Èmi ò dẹ̀ mọ̀ bí a ṣe fẹ́ kó orí tútù orí gbígbẹ jẹ jọ tí nǹkan kan ò ní wáyé nínú ẹ̀. Àǹdìbọ̀ bàbá dẹ̀ yóò ní dábàá tí ń rí ìpín lójú, ká yọ ọ́, ká fi wọn ojú fúnra rẹ̀ pé wo ohun tó ṣe, ká máa gbá so many things ó lè ní ìpalára fún wa sábẹ́ carpet. Èmi ò báyìí ẹ̀ because wọ́n máa continue, wọ́n máa gbẹ̀yìn mú yàn. Èmi dẹ̀ ìdúró lórí wípé àṣírí gbogbo ọ̀tá ìrìn àjò yìí ò ní bò pẹ̀lú ògo Ọlọ́run. Àṣírí gbogbo àwọn tí wọ́n fi ìrìn àjò yìí fẹ́ fi kó ọrọ̀ jọ, àṣírí yín ò ní bò. Àṣírí gbogbo àwọn afẹ̀jẹ̀sínú títọ́ funfun jáde, pretenders, àṣírí yín ò ní bò. Àṣírí gbogbo yín máa máa tú ni lágbára Elédùmarè. Torí pé kí ni àsùn àwo náà, à ń gbé fóònù, à ń ṣe àtúntají, àtúnṣáré gbé. Ó tiẹ̀ wá ga. Ìjẹta mi ò lè sọ pé nǹkan báyìí ni nǹkan tí mo mú ṣe, torí pé mo fẹ́ máa wo comments. So mo dẹ̀ ti mọ nǹkan tí máa ṣe ń sìn, kì í ṣe dandan kí n máa wo comments, màá kàn máa gbọ́ ohun tí wọ́n ń sọ, màá máa ṣe nǹkan tí mo bá ní ṣe. Ẹ wá rí àwọn èèyàn tí wọ́n ń làkàkà, tí wọ́n ń làṣàṣà lọ́sàn-án lóru. Ẹ wá fẹ́ fi tiyín, tí wọn ò bá gba tiyín, is it by force? Is it by force? No. A ti ń sọ, àlè máa repeat ẹ̀. We can't keep on ranting ranting. Ẹ lè ní ká follow yín. Èmi ò wá lé ayé mi láti ṣe follow follow. Mo accept láti gba òtítọ́ ọ̀rọ̀ téèyàn bá ń sọ. Mo lè gbá lẹ́sẹ̀kẹsẹ̀. Tí n bá sùn, tí mo bá rò pé eléyìí ò ń ṣe tèmi, máa yẹ. Kò compulsory pé kí n tiẹ̀. Táwọn èèyàn ò bá dẹ̀ wá gba tiyín, kẹ́ máa lo language, kẹ́ máa fi rubbish. Tẹ́ bá fún ọmọdé ní respect, á fún yín padà. Kẹ́ máa kẹ́rí àwọn èèyàn. Olúwa bẹ́ẹ̀ ni, kẹ́ máa kẹ́rí àwọn èèyàn. Ta ló mọ ohun tó ní kálukú máa dà lọ́la? Ta ló mọ bó ní kálukú ṣe jẹ́ nínú ilé ẹ̀? Wọ́n sì èèyàn kọ̀ọ̀kan ò bá wà tọrọ gàrí nínú ilé èèyàn, ká wá gbéra wa sí position Ọlọ́run. Àwọn ọmọ kéékèèké yẹn, wọn ó mà ga ọ. Ee, orí kinní yìí máa ó peléke gan ni o. Orí bíi ó peléke, oríṣiríṣi la máa rí. Ṣùgbọ́n ẹni bá ti wà ń bẹ̀, kóun náà ya gbà, kó jẹ́ kí skin òun le. Èyí tó bá ṣe gbà sára kó gbà, èyí tí ò bá ṣe gbà, gbọ́n dànù. Back to sender, back to sender. Èèyàn kan kọ́ ló kó èèyàn kan jọ. Kó ní kálukú mọ bó ṣe máa sọ̀rọ̀, torí pé kí ni ìsọ̀rọ̀ sí ní gbèsì. Bí èèyàn bó ní kálukú bá ṣe jókòó ló máa bá rẹ̀. Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò. So ẹ jẹ́ ká fúnra wa lọ́wọ́, ẹ jẹ́ ká respect each other. N máa ń sọ, mummy mi, tọ́wọ́n ọ̀rẹ́ mi bá wọlé, ẹ ẹ nìyá mi máa ń lò ó dẹ̀ ti mémi náà lára. Wọ́n ní ègbé ni fún kí ni ẹni tó bá fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀. Ẹ jẹ́ ká dúró ti Olúwa, ká fọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. Gbogbo ìta ń ṣe ìyá ń fúnra wa nímọ̀ràn ni. Ẹni tó bá dẹ̀hùn ló lè mú lò, kì í ṣe dandan. So ẹ má kó lérò pé ẹ lè kó ọgbọ́n ète, ọgbọ́n èké, ọgbọ́n àyíníke tiyín kẹ wá fi rubbish ìrìn àjò yìí. Ọlọ́run ò ní gbà fún yín, Ọlọ́run ò ní gbà fún yín. So kó ní kálukú mọ ohun tó ń ṣe o. Ṣó tán bí ò tán? Abọ́sẹ̀dé jẹ́ ń bí jẹ lọ́hùn, jẹ́ ń bí jẹ lọ́hùn. Ojú máa ti gbogbo yín, ojú máa tì. Ẹ ṣé, mo dúpẹ́. Jẹ́ ń fẹ́ lòmíì láàyè. God bless you, thanks for having me. Ẹ ṣé, ẹ lè gbẹ́ lòmíì síbẹ̀.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ wò ṣe
Ẹ mọ́ jump, ẹ mọ́ jump, ẹ mọ́ jump.
Okay.
Ẹ má ti jọ dọ́ọ̀, mi ò ní gbà wá lásìkò lọ́pọ̀ náà sá. Ah, Honourable York, báwo ni? Ẹ kú ọjọ́ mẹ́ta. Akú kó ba lè dáa. Senator Each, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Vengeance, Mummy Adétọ́lá, wọ́n ti sọ̀kalẹ̀. Daughter of Zion, oyè Ọlọ́run, everybody. Ah, the first this thing, màá sọ pé it's quite unfortunate tá a bára wa níbi tá a bára wa dé. And at the same time, we still thank God. Yorùbá sọ pé ó bà ní kò bàjẹ́. The last time tí èmi àti mo bá Daddy York lórí platform wa kan náà ni I ranted to some extent. A lè máa bá báyìí lọ bó ni àwa ara wa a sì máa fẹ́ máa bára wa jà, torí ó yẹ ká máa sọ̀rọ̀ kó yéra wa. Tá a bá mọ̀ pé a jọ ń lọ sóde, tá a dẹ̀ mọ ibi tá à ń lọ, tá a bá máa yà sọ́wọ́ ọ̀tún, tá a bá máa yà sósì, ó yẹ kó jẹ́ àjọsọ wa. Jẹ́ ká gba short cut yìí, bóyá ó lè mú wa débi tá à ń lọ. Tá a bá wo consequence tó wà ń bẹ̀ pé, ah, tá a bá gba bí short cut yìí, odò wà nínú short cut yìí, kò yẹ ká gbà bẹ̀, jẹ́ ká kú máa lọ bá a ṣe ń lọ. Ọlọ́run tó mú wa débì á mú wa gúnlẹ̀ láyọ̀. It was a great annoyance to me. I tried to, in fact, I told them that we have to shut everything. Let the main leader come and address us on what to do. Tó bá jẹ́ pé àwọn leaders wa tó jẹ́ host kan àjọmọ̀ ibi tá à ń lọ. Mo ò ní yí ọwọ́ aago sẹ́yìn lọ́pọ̀. Daddy York, please, Honourable York, a máa ń ṣe mistake. Torí ẹ̀, for almost 2 weeks now or a week plus, ọjọ́ tí n bá kàn wà, máa kàn yọjú wo nǹkan tó ń ṣẹlẹ̀, máa padà because inú mi ò dùn. Tá a bá pe meeting gan, mi ò ní jẹ́ yọjú, inú mi ò dùn because kò yẹ ká máa bára wọn bí tá a bára wa dé. But Yorùbá sọ pé ní ó bà ní kò bàjẹ́. By God's grace, the justice tó mú wa mọ́ra wa, we are going to get it by God's grace. So bí àwọn tí alákọ̀ọ́kọ́ tán ṣe sọ̀rọ̀, mi ò ní fẹ́ máa waste time torí èmi náà ò fi gbogbo ara ní time lọ́pọ̀. But bí mo ṣe rí yín láàárọ̀ yìí tẹ́ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná, bí mo ṣe síbi iṣẹ́ tí mo kàn gbọ́ briefly, ṣé kò tán báyìí? Ṣé kò tán báyìí? Wẹ́ Ọlọ́run ní jẹ́ ká rẹ́ni tó máa tú wa ká. Bí èmi ṣe fẹ́ sọ nìyẹn. Honourable each èèyàn lè kéré, but ọgbọ́n orí òun náà máa ń pè ní àgbà. That is just it. That's the only thing I will tell you. Ọgbọ́n orí náà máa ń pè lágbà nowadays o. It's not your age, it's not Methuselah. A lot of things ló ń ṣẹlẹ̀ lórí app yìí, but tí àwọn èèyàn bá délé oníkálukú, wọn ò ní mọ bí oníkálukú ṣe jẹ́. A kàn lè máa rí fọ́tò ara wa, ká máa rí brief things about ourselves, but notwithstanding, we have to take it. Ó ní nǹkan tó kó wa papọ̀, which is justice for Mohbad, and all of us are still fighting for our tomorrow, unborn children. That is why a lot of us tarry to remain here. Àdẹ̀kọ̀ àwọn ìwọ̀sí kọ̀ọ̀kan. So please, Honourable York, let us swallow a lot of things. Yorùbá ní tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, ó ní a lè má rẹ́nìkan àbáṣeré, but òwe yẹn náà a tún lè counter ẹ̀, but mi ò fẹ́ ká counter ẹ̀. Let us continue to work together, please. Àwọn èèyàn ti sọ̀rọ̀ síwájú, mi ò fẹ́ repeat most of the things, but at the same time, mo need láti emphasize lórí ẹ̀. I remember I did call you, you said you call me back. Mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ṣe ojú sùrùkù àìbò náà ṣe máa ń pè é, torí ẹ̀ that's why you didn't call me back, but we thank God, we thank God. Ẹ jọ̀ọ́, even if you said you are going to play anything, but thank God, by tomorrow some of us will be free to be on internet. We will equip our data.
We will dance over it and we will go back to where we were before Mrs. K, according to Ish, comes to give us some level of distraction. We have taken it, it's way of life. Then we pick our pieces again all together, because two, three people wà tó jẹ́ pé, ah, I will not want them to continue to have disagreements. That is just my aim, because mo mọ bí tá a ti jọ ń bọ̀. Tí a bá gbà àbọ̀dè látijọ́ tó ti pẹ́ sẹ́yìn, ṣé ìsìn la fẹ́ gbàbọ̀dè fúnra wa? So that is just my own. Ọ̀la will come here, we will dance together, we will do everything, and we go back to the nitty-gritty of the justice for Mohbad. We start to analyze again, call and drag who supposed to be dragged. Abosede, I'm not surprised. I was wondering before. Ṣá lè padà bá Bíbélì ní ṣé a lè bá ọgbọ́n. I still wonder, I look at it, ṣé a lè rí nǹkan jáde látara woman yìí, the way this woman had behaved initially? Can we see something reasonable? Can it be of use? Or how is it? Time will tell, and time already tell what he has in the stomach. So please let us in unity, the way we are coming from before. Let us go ahead. If you, I see you as a leader. Leader is not by age. We can be classmates, we can be this, we can be that. Once a class rep is a class rep is a leader. All of us are in the same class. So please, if you say you still want to play, we play, we laugh over it. Àwa ara wa náà ni, àwa ara wa náà ni. That is the area I will talk to. We are all colleagues, we are all friends, we are all this. Justice for Mohbad brought us together. By God's grace, we are going to get that justice. Ẹ àwọn distraction kọ̀ọ̀kan tó máa ń ṣẹlẹ̀ ni, ó dẹ̀ ṣẹlẹ̀ náà nìyẹn, á gbà bẹ́ẹ̀. Play, let us laugh over it, Honourable York.
Ẹ ṣe gan.
So please, please let us forge ahead. By tomorrow, if we use the first, yes, sir. If we use the first time to talk and at the same time we while over things and we go ahead, we are going to get it. The things has opened. We've seen something. Ṣètìgbọ́. So nǹkan Ọlọ́run ò ní jẹ́ kí búburú kó dé bá wa, kò ní dé bá family wa. Gbogbo àwa tá a wà lórí struggle yìí genuinely, let me use that under note, genuinely, búburú ò ní dé bá wa torí àgbàbọ̀dé owó wa là ń ná, time wa là ń ná.
Àmín.
I know I may not be able to calculate how much has gone from my own personal account as far as justice for Mohbad. Some people, their data, some people, their time to start work. I'm resuming work by 11 o'clock now. I'm supposed to be resting before I start work, but I still have to talk. It's part of the time we are consuming as far as justice for Mohbad is concerned. When some people are off shift, they're supposed to be resting, they will still be listening to see what's happened and what is going on. So please, let us start the way we were being together before. Let us continue to attack them and bring all those people on the table, drag who we want to drag and let things work well. Honorable York, Senator Ish, please let us go back and start doing the thing the way it's supposed to be done. Ó ti ṣẹlẹ̀ nìyẹn, ó dẹ̀ ti ṣẹlẹ̀. Ṣètìgbọ́, ẹ má bínú. If possible, if possible, if possible, Honourable York, a lè jettison of playing those things. Ká gbàgbé ẹ̀, let just start the program as usual normally. A lè kọrin náà, a lè jó díẹ̀ ká tó bẹ̀rẹ̀ normal program. If possible, me, from my end, I want to tell you, tó bá possible, don't let us play anything. You are my person. Let us forget. Let us ká wo bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀ rárá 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 rárá, bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀. Let us just start a new life. Let us start, please. Nǹkan tí mo máa sọ nìyẹn. I stand on some other protocol táwọn èèyàn náà ti sọ bẹ́ẹ̀. Please, let us start all over again and find ourselves how we are going to get this justice. Thank God for Baba Loba. Thank God for pé kò òun rí, ó mọ àwọn èèyàn yìí jù wá lọ.
Because àwọn ò mọ̀ wọ́n rí, àárí wọn lójú. Ó mọ àwọn nǹkan tán lè ṣe. Ó bá ìyá Mohbad gbé for a long time. Ó dẹ̀ mọ nǹkan tó lè ṣe, ó mọ nǹkan tí ò lè ṣe. That's why tí bàbá ò kò yẹsẹ̀ àtọ̀, ó wò pé ẹ̀yin èèyàn yìí, ẹ̀ dẹ̀ má mọ èèyàn yìí. That is just it. Ẹ ṣé, thank you very much. Màá dúró báyìí.
Thank you very much, sir. I don't want to say something. We can never be disappointed. Hello. Mami. Mami. No. Ẹ jẹ́ kí n sọ ohun tí mo fẹ́ sọ. Ṣé rí gbogbo nǹkan ó ń ṣiṣẹ́ fún dáradára ni. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Kàrímọ́, ìjà tó ń bá family ẹ̀ jà, ó help wa. Ẹ lè má rò pé kò help wa. Ìyá Mohbad tó jáde tó wá tó tún lọ wà mọ́, ó help wa. Ẹ̀yin rò pé kò help wa ni. Àwọn tó fún ìyá Mohbad lówó táwọn kan bínú sí, ẹ má bú wọn. Ǹjẹ́ Alọ́ba lè gbàrú owó bẹ́ẹ̀ sá? Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ Jòsí Alọ́ba lè gbàrú owó bẹ́ẹ̀? Jọ ń fà fún mọ́ra yín. Ìyá Mohbad sọ̀tà wa. Ó explain àwọn statement kan tá a need tí a dẹ̀ máa lọ́jọ́ iwájú. Ó ní ó ti dalẹ̀, mi ò tí ì dalẹ̀ rẹ báyìí o. Sẹ́ni gbogbo nǹkan pátápátá ó ń ṣiṣẹ́ fún dáadáa. Ẹ má jẹ́ ká kánjú, ẹ jẹ́ ká wo Jòsí Alọ́ba. Wọ́n shake ẹ kò shake, wọ́n mi kò mí. Ẹ jẹ́ ká ignore àwọn kan tí ò tiẹ̀ yẹ ká dá lóhùn. Sẹ́ni ọ̀rọ̀ wa dàbí èèyàn tó gbé omi lọ sílé ìwẹ̀, tó lọ wẹ̀, tó ta aṣọ, tí wèrè kan wá dé, tó wá kó aṣọ tó ta yẹn, tó fi cover rẹ̀, tó gbé sá lọ. Ṣé àwa náà wá jáde ní hóhò a máa lè bá ń gbàsọ mi o? No, I will not do that. A dúró, a look for alternative. Please, ẹ dákun, yẹ alágbájá fún mi láṣọ kan kí n fi cover ara mi. Wèrè ti gbé aṣọ lọ́ntì ẹ̀, ó ti ń lọ́ntì ẹ̀. A ò ní dàbí wọn. Àwọn kan wà tó yẹ pé wọn ní home training nílé wọn, ìwà dẹ̀ ní ẹ̀ẹ́fín ni. Ó wà very important káwọn kan máa dúró, kan máa bú bàbá lọ́ba. Ẹ jọ, mo fẹ́ advice wa, tẹ bá láwọn tó ń bú wọn, ẹ má respond. Ẹ jọ, tẹ bá respond, ẹ má máa distract. Ẹ jẹ́ ká máa analysis tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ now. N táwa need, a ò ní time láti máa respond sáwọn tí ọpọlọ wọn ò pé. Tá a bá ń respond sáwọn tọpọlọ wọn ò pé, àwọn nǹkan míì tó yẹ ká analyse, àní analyse ẹ̀. Ọdún kìíní yẹn máa ń bíyàn nínú. One of one guy, màmá ẹsẹ̀ olùyẹ Papalano, wọ́n kóra wọn jọ ní 2 days àbíjọ́ wo ni wọ́n á lọ play one ọ̀rọ̀ tí Bukky Jesse ti sọ láti bí oṣù 4, 6 sẹ́yìn, 10 sẹ́yìn, gbà tó ń bínú. Wọ́n wá analyse ẹ̀. Mo kàn bọ́ síbẹ̀ ni, mo ní, "This conversation that you are analysis, is this for today àbí for yesterday?" Wọ́n ní early this year. Mo ní, "You people are fool." Wọ́n sáré jọ mí kúrò níbẹ̀. Ó bí mi ò sá dá wọn lóhùn, but ó bí mi nínú jọ yẹn ni. Ah, why you people are start to, we are moving forward, you are dragging us down. Sẹ́rí Karimo, I will never blame Karimo. I still love Karimo because ó jẹ́ kí iná tàn sí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí a ò mọ̀ tẹ́lẹ̀. Àmọ́ family, àmọ́ background family ìyá Wùmí, most of us we mọ̀, àmọ́ irú yẹn tí ìyá Wùmí jẹ́. But when Karimo call me, ọwọ́ agbára náà ló jẹ́ kó wá, ó jẹ́ ká mọ irú yẹn tó jẹ́, pé ìdílé wọn, ìdílé sangisanyan ni. Karimo come out tell us. Karimo lè sọ fún wa pé ìyá Mohbad ń bọ̀. Ìyá Mohbad dẹ̀ jáde lóòótọ́.
Ó sì pèlè Wùmí pé òun ò tí ì dalẹ̀ rẹ o. Ta ló wá sọ pé níta àní ìjọba yẹn lọ ìfún owó tí wọ́n fún kò ó? I love it. Gbogbo àtúndẹ̀ fún lówó, wọn ò yòpònú. Ẹ má jẹ́ Abú wọn. Gbogbo nǹkan ṣiṣẹ́ fún dáadáa ni. Báwo la gbogbo àwọn point tá à ń get yẹn ṣe ẹ̀rọ pé àwọn ẹ listen to me, n tí mo rí ara ṣe yẹn, ṣe é pé àwọn legacy ẹ̀rọ pé wọ́n grab a lot of point ni tẹ́ ẹ máa ríran wò ní next corona. Àwọn kan wá dúró, wọn máa àwọn kan tó fún ẹ lówó ẹ̀yìn ah níbi àti bára wa jà.
Ẹ jọ̀ọ́ daddy, mi ò dọ́rọ̀ mọ́ yín lẹ́nu, ẹ jọ̀ọ́ sà, torí Ọlọ́run.
Àwọn kan wà tí wọn ò ní bá délẹ̀ lérí nínú justice yìí.
Daddy, ẹ jọ̀ọ́ sà, mo kàn fẹ́ sáré correct nǹkan kan.
Ma. Ma.
Kò sí ẹni tó ní kán má dáwó, kò dẹ̀ sí ẹni tó bú wọn, torí tẹ́ bá lọ ń lo language wípé wọ́n ń bú wọn yẹn, ó máa tú dá nǹkan sílẹ̀. Kò sí ẹni tó bú wọn, oníkálukú ló ní owó ẹ̀ tó dẹ̀ lè lọ síbi tó bá wùn. Ṣùgbọ́n wọn náà ń ṣépè wípé ẹ jọ̀ọ́ sà, àwọn náà ń ṣépè wípé ẹni tí ò bá gba ti Kàrímọ́ báyìí báyìí ló máa rí fún wọn.
No, àwọn kan ẹ so orí platform mi lè yín wà má. Ẹ máa Orí platform ilẹ̀ yìí wà, àwọn kan tó ń ta, wọ́n ń bú wọn.
Ṣé ẹ gbọ́ sà? Àwọn náà ní ẹni tí ò bá gba ti Kàrímọ́ báyìí báyìí ló máa rí fún wọn.
No wrong. No wrong.
Ọwọ́ kan ni ọmọdé, ta ni ọmọdé nínú ìrìn àjò yìí?
Wọ́n wrong.
So ọwọ́ ní kẹ́ lọ kìlọ̀ fún náà.
Wọ́n wrong. Wọ́n wrong.
Tó ti yé kọ́mọ lágbè tán máa lò. Ẹ ṣe, ẹ dẹ̀ ẹ má sọ pé wọ́n bú wọn, ẹ jọ̀ọ́ sà.
Mo ra ma mo ra ma sẹ́rí. Ok ma, ok, mo ti gbọ́ ma. Ok, wọn àbú wọn. Sẹ́rí bí a ṣe ń fight for justice yìí, àwọn tí wọ́n ṣe tí wọ́n náà, they are fighting for justice. That's why I'm not condemning them. Ó kàn jẹ́ pé language wa, we misunderstand ourselves. Ah, èyí tẹ ẹ mọ́mì oyè tọ́ ẹ oyè mẹ́kọ̀ọ́ yìí, you are, I see you, you active. Gbogbo ara lẹ́ẹ̀fi fight for justice. I always see you, I see your post. Ṣe ní àwọn kan wà tí wọ́n ní lẹ̀ lérí nípa ìwà, because gbogbo ẹni tí ẹ máa ń ṣe láyé tí bá kan náà kàn jókòó tó yẹ pé bàbá náà ń bú ní tiwọn, gbogbo tí bàbá bá ń ṣe mistake ẹ̀ náà wá kiri. Ara àwọn justice wa náà dẹ̀ ni wọ́n á jókòó sí kọ́nà kan, gbogbo mistake tí ẹ lọ́wọ́, mistake bàbá náà wá. Àwọn kan tó sọ wípé àwọn tí bàbá gbé jáde láti invite gbogbo àwọn èèyàn kò tí ì yẹ kí wọ́n gbé jáde. Àwọn kan jókòó, bàbá ò ṣe kankan, àwọn ò rí ẹni tí wọ́n ń ṣe. Àwọn kan ní bàbá ti dákẹ́ jù, bàbá ò sọ̀rọ̀, but máa yẹ kàn dúró náà ní gbogbo wọn. Ọlọ́run dẹ̀ ń gbélékè mánu tẹ́lẹ̀ wò yẹn. Bí ọ̀rọ̀ tí ẹnìkan sọ, gbogbo ẹ tó bá sọ̀rọ̀ burúkú sí máa yẹn, ó máa rí pakọ́sàn. Ẹlòmíì ó gba ní tí ò yẹ kó gbà lórí justice for Mohbad. If you cannot join us fight for justice, keep quiet, sit down one place than kí wọ́n máa lọ insult èèyàn tí ò yẹ kí wọ́n insult. Sẹ́rí àwọn tá a focus, tá a mọ bí tá a ń lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká rí àwọn tó ń sọ̀rọ̀ anyhow bí wọ́n kàn distract wa ni. Wọn ò fẹ́ ká analyse. Ṣé àwọn kan wà tó yẹ ká máa analyse sí àwọn voice kan tó ti jáde tó yẹ ká máa analyse? Àwọn kankan tó gbé mi jáde ni wọ́n á fi kọ́fà ẹ̀, wọ́n ní jẹ́ ká analyse yẹ dáadáa, wọ́n ní jẹ́ ká get point yẹ. Mo fẹ́ ká máa ignore àwọn yẹn. Ọlọ́run á gbé adélẹ̀ lérí. Àti ẹ̀ ti débẹ̀, àti wà ní 85%. I said it yesterday, àti wà ní 85%. So gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń fà báyìí, tó ń fà báyìí, tó ń fà báyìí. Okay, now àwọn tó fa ìyá Mohbad tó fẹ́ fà mọ́ra, kápá bá rí fà mọ́ra, ó sọ tẹnu ẹ̀ fún wa, á jẹ́ kí ìrìnàjò náà yà. But ó ṣẹlẹ̀ olóhùn ní ṣe bẹ́ẹ̀, ó tó lóun padà sọ́dọ̀ wọn bye bye. Àti gbàdá fẹ́ bà lẹ́nu ẹ̀, Ọlọ́run ti jẹ́ kó tọ́ jáde. Àtàkùn pàṣírí kan wà tó wà láàárín wọn tí wọ́n fẹ́ sọ fún wa. Wọ́n á dẹ̀ sọ ní coroner inquest, wọ́n á sọ ní kóòtù. Àṣírí tó wà láàrin wọn yẹn, wọ́n á sọ, either they like it or not. Àṣírí yẹn ò dẹ̀ ní bò. Ọlọ́run á dẹ̀ tú àṣírí yẹn jáde, because the whole world mọ̀ pé àṣírí kan wà láàrin wọn tí ò sí sọ síta. Wọ́n sọ jáde ní, kì í sàwọn ló sọ jáde. Ọlọ́run ló kó sọ gbogbo kan báyìí jáde. Ẹni tí wọ́n sáré lọ bẹ́ padà ni, wọ́n sáré lọ bẹ́ woman yẹn padà by fire by force, because woman fẹ́ bẹ́ speaker, kò dẹ̀ sígbà tí speaker yẹn ò ní bẹ́ẹ̀. So I'm advise our people, àwa tá a ní focus, àwa tá a mọ̀ tá à ń ṣe, àwa tá a mọ̀ tá à ń lọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká dúró. Ẹ má jẹ́ kí wọ́n distract wa. Wọ́n bú wa ní o, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n sọ pé báyìí báyìí, ẹ fi wọ́n sílẹ̀. But àwa ní target, justice làwọn ìwájú yìí. So báwa ṣe ń lọ bẹ̀ tá a fẹ́ lọ mú àwọn kan, máa bù wá, máa wù wọ́n lẹ́yìn.
Àwa máa dá wọn lóhùn, à ń dára wa dúró ni. I love Baba Lọ́ba. God will continue be with that man. Gbogbo ọ̀rọ̀ yẹn, kò sí anything, ó kàn dákẹ́ ni. Ó ní, "If you want to see anything, go and see my legal team." That is how it's supposed to be. Èmi tí bàbá yìí bá sọ̀rọ̀ kan sí báyìí, àwọn kan wọ́n á dó sí kọ́nà kan, wọ́n máa analyse ẹ̀, mistake ibẹ̀ náà máa wá. Àwọn kan á dúró ọ̀rọ̀ tí bàbá bá sọ because he's our leader. Òun náà lámọ̀ ó lọ́mọ ẹ̀kú náà, gbogbo ọ̀tá wa sábà à ń support yẹn nínú àwọn tí afẹ́ tí bàbá yìí bá dúró lórí tó bá ní pé o ò sẹ́ni tẹ̀ mọ́, kí la fẹ́ ṣe náà? There's nothing you can do. But bàbá yẹn, ó ní òun fẹ́ get justice, kò dẹ̀ ní disappoint wa. Àásùn àárò, we are spending money orí ṣe owó lànà lẹ́fìdí by day. Speech ọmọ yẹn le, ọmọ yẹn ò dẹ̀ ní kò ní kò sùn, ó máa expose wọn from. Okay, imagine mo dẹ̀ máa tí wọ́n fi ìyá Mohbad fẹ́ bẹ́ speaker, mo mọ̀ tí wọ́n fi mú ìyá Mohbad pé tó bá bẹ́ speaker, ọmọ rẹ̀ kan náà tó ń lọ sí o, sọ fẹ́ kọ́ ọmọ rẹ̀ lọ sí.
Hello, daddy, ẹ jọ̀ọ́, mi ní Iṣẹ́ mọ́ ẹ.
Nítorí fi mú nìyẹn. Because woman ìdílé láti bẹ́ speaker. Okay, so now, whatever thing tí ẹ bá máa ṣe, ẹ jẹ́ ká máa ignore àwọn tó máa distract wa. God be with us. Ẹ jẹ́ kí aláìlómi láti sọ̀rọ̀.
Hello, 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 ẹ káàárọ̀ gbogbo ilé, York Daddy, mummy oyè Ọlọ́run, mummy Yèyí Bọ́bagúnwà, Senator Each, the Vengers, the First Lady, Mummy Anu, ẹ káàárọ̀ everybody. I'm so happy today. I'm the most happiest person today. Ṣẹ́rí, mummy oyè Ọlọ́run máa ń sọ nǹkan kan, wọ́n á ní téèyàn kan bá sọ opinion tiẹ̀, kò ń ṣe dandan ní kẹ́ ẹ gbà á. Opinion oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo sọ opinion tèmi wípé mi ò lè accept Kàrímọ́ ọ̀rọ̀ tí ìyá Mohbad bá sọ. Mi ì lè parọ́ fún yín, kò sí èbú tí wọn ò bú mi tán inú inbox mi, kò sí èpè tó tẹ̀ dá àwọn tètè jẹ́ pa jà fún justice gan, kò sí èpè tí wọ́n wá ṣẹ́ fún mi tán ní inbox. Máa wò pé, "Ah, kí ni, kí ló dé?" Opinion mi ni mo sọ, ẹ ti sọ tí yín, mo sọ tèmi. Mi ì fẹ́ máa dárúkọ ni o, torí mi ì fẹ́ pé wọ́n máa sọ pé orí platform Daddy York ni wọ́n ti ń sọ̀rọ̀, ní mi ṣe ní dárúkọ. Bọ́ ẹ jẹ́ ká wo ọjọ́ tòní. Nígbà tá a sọ fún yín pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́, God has started, ẹ jẹ́ kó lóun parí iṣẹ́. Ẹ̀yin ẹ fẹ́ gbọ̀nà ìbúrú, ọ̀nà ìbúrú wo lẹ fẹ́ gbà? Ọ̀nà ìbúrú wo lẹ fẹ́ gbà láti get justice? Tábàjẹ́ máa sọ wá ní English, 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 àwọn ní English sọnù, àwọn ní English, àwọn ní English. Ah, ah, kí ló dé? Kí ló ẹ rò bí àyà Mohbad máa wá bá yẹn? Even though kẹ́ fà mọ́ra gan, kẹ́ kọ́lé fún ìyá Mohbad has nothing to say. Ẹ rò bá wá jàjà ní ẹ ọmọ mi àdúrà wà ń bẹ ẹ dàrósà ló ẹ̀ ń bá mu. Why are we not thinking? Ká ro ọpọlọ orí wa náà. Kàrímọ́ jáde, ẹ fàyà Mohbad mọ́ra, ẹ fàyà yìí náà bẹ̀rẹ̀ sí ń gbọ̀n gìrìgìrì. Ẹ àwa abiyamọ ẹ àti ń dáwó ẹ ìyá Mohbad o, bàbá dòsí ó gbọ́dọ̀ fà mọ́ra ẹ kíní kan igbá àtàwọ̀. Why? But we thank God pé máa yẹn ó dúró tán. Ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú bàbá yẹn. Bàbá yẹn, ẹ wo statement tí wọ́n put out pẹ̀lú ẹ̀gbọ́n náà, wọ́n sì ń sọ as at yesterday lórí platform títí mi ní dárúkọ tó jẹ́ ẹ̀gbọ́n Daddy York, nípa àwọn kan wà nù caucus York gan wà nù wọn, àwọn ló ń control life bàbá. Why? What is all this? Ṣé bàbá yẹn ò lẹ́nu láti sọ̀rọ̀ ni? Ṣé kò lè sọ̀rọ̀ ẹnu tiẹ̀ ni? Must we control him? Torí nǹkan tó ṣe bàbá ní, anybody tó bá ní nǹkan láti sọ, ẹ jẹ́ kó go through legal team àwọn, kó lọ rí lọ́ọ̀yà. Ṣé ìyẹn wá bàdì jù? Wọ́n ní iná èsìsì kò kí ń dóni lẹ́ẹ̀mejì. Nígbà tí kan ti kọ́kọ́ ṣẹlẹ̀ sí bàbá yẹn, kó tún wá rush sí mi, ẹ̀yin yìí náà lẹ máa tún bọ́ta, lẹ máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ń gbé lọ́tún, ẹ máa bẹ̀rẹ̀ sí ń gbé lọ́sì. Bó bàbá yẹn ní rárá, bí mo ṣe máa ṣe nǹkan mi ni kò yí padà. Àwọn ní àwọn caucus kan ti wà, àwọn kò kú sínú caucus, àwọn ló ń darí bàbá. We should stop using that language. We should stop. Ẹ jẹ́ kí gbogbo wa jọ kájọ wà together. Ok, ẹ wo owó àná nísìn, nígbà tó play voice note ìyá Mohbad, nígbà tí Kàrímọ́ máa jájọ́ bẹ̀rẹ̀ sí ní jó, nígbà tó máa sọ̀rọ̀ kàìsì, ó ti sáré kàjó wọn ni o. Kẹ́ máa wo bí bó ṣe ń darí wọn o. Ó ní ẹ torí pé wọn tètè fa ìyá Mohbad mọ́, ẹjọ́ ṣafẹ́ pọ̀ ìyá Mohbad sẹ́yìn. Ṣe bọ́ ọmọ ìyá Mohbad ló kú, ewu ní títí wá. Ó jẹ́ Jáde síta lánàá, ó ní ẹ ó dẹ̀ ń dé nígbà tó máa sọ̀rọ̀, tó máa jù sí wọn báyìí, àwọn náà sáré hàn ẹ, wọ́n ní wọn tètè fàyà Mohbad mọ́ra ni. What kind of a stupid talk is that? Àfàyà Mohbad mọ́ ó tì í, ó yẹ ká mú ọjà ká máa fi pọ̀n ya Mohbad kiri ni. Ṣe bóun lọmọ ẹ kú? If she has something to say, let her go to the normal place, the normal authority to go and say it. If there is something behind it, wà ó jáde síta, ó sọ̀rọ̀, ọmọ ẹ ló kú, kò sẹ́ni tó mú ẹ rí, kò sẹ́ni tó mọ bàbá Jòsí, kò sẹ́ni tó mọ Mohbad rí, ọmọ ẹ ló kú and you know something. Wọ́n wá ní kó máa bẹ̀ẹ́, kó máa fọwọ́ ra ẹ lórí, wọ́n tún lọ́ tún ń dáwó fún wọ́n gbọ́dọ̀ dáwó fún ya Mohbad. Owó kí lẹ̀ ń dá fún? Owó kí là ń dá fún ya Mohbad, for God's sake? Yes, owó yín ni o. Tọwọ́ lè jáde kọ́ láwọn abiyamọ kọ́ bẹ̀ sí ní ṣépè, ẹ lè ṣépè fẹ́mi o. Ìwọ̀nba tẹ bá lè wò ní kẹfì ara yín jọ. Kí ló dé tó yẹ pé tó bá kàn ti tì yín báyìí, ẹ lọ gìrì, wọ́n tún tì yín báyìí, ẹ lọ wù ú? Nígbà tí Papaziano tí yẹn máa sọ̀rọ̀, ó ní Wùnmí control àwọn legal, àwọn team tiẹ̀. Ó ní Kàrímù náà jáde, ó náà wá control team àwọn bàbá. Why? Tábàjẹ́ máa sọ̀rọ̀ ní ìsìn wá ní English, English, torí ẹ̀ gan àtẹ̀ máa sọ English mọ́.
Oh God.
Ẹ jẹ́ ká máa sọ Yorùbá, àfẹ́ sọ English mọ́ báyìí kọ́ lè máa gbọ́. Ẹ jẹ́ ká máa sọ Yorùbá. Yorùbá lẹ́ni tó bá gbọ́ Yorùbá, kó lọ Google ẹ̀. Ẹ jẹ́ ká má máa sọ English mọ́. Kí ló dé? Ó dé sáré jáde lánàá ní ìsó, sáré sọ fún yín pé ẹ torí ẹ tètè famọ́ra ẹ kan náà tún ti bẹ̀ sí ní analyse pé ẹ wọn tètè fàyà Mohbad. Ó tì í, ó yẹ ká lọ fi plane gbé ya Mohbad ni. Ó yẹ ká lọ, ó yẹ ká máa pọ̀n sẹ́yìn ká yan bodyguard sí nítorí kó má bàa kú. Ìyá Mohbad tí wọ́n ti pa sáyé already. That woman is finished because she's a threat to them already. Wọ́n ti rí pé ìyá Mohbad she's a threat to us. Bó ṣe wà yẹn is an empty barrel, kò sí nǹkan kan lára ìyá Mohbad mọ́. Kí ló ṣe fún o? Ṣé kò rórí ni? Ọmọ ẹ̀gbọ́n wọn pa ọmọ ẹ̀ sáyé títí tí wọ́n pa wọn kó wá pa lójú ẹ̀. Ìwọ náà tún wá mọ̀ nǹkan, ó wá gbé sára, ó wá rò bí i ẹbí wọ́n sì ní wọ́n fẹ́ túwò fún ẹ lásán, òun ló sáré bẹ́ jáde tó wá sọ̀rọ̀ bíi dìdìrìn again, tó wá sọ̀rọ̀ ẹ má ṣe pé fún Jòsí ẹ justice ọmọ mi ni mò ń wá. Ẹ jẹ́ kí team mi, team ya Mohbad, kí gbogbo wa ká team together. Àwọn wo ni team ya Mohbad? Àwọn wo ni team pé gbogbo wọn team together? You can just imagine.
God, God of mercy.
Ká lè mọ̀ pé all this thing is plan work, wọ́n plan ní gbogbo ẹ̀ ni. Ìyẹn wá jáde lánàá, ó ń díjó, ó ń díjó. Ẹ̀yin kan náà dẹ̀ ti sáré gbà wọ́n láwọn abiyamọ ẹ̀wọ̀n tètè fà mọ́ra ni. Ó tí ó yẹ kẹ́ lọ wọ ni, ẹ jẹ́ kó wá máa gbénu lé yín kẹ́ lè fà mọ́ra dáadáa. Please, let's stand and say the truth. Kò sọ̀rọ̀ pé èèyàn kan dàgbà. Èmi tí mo sọ, I'm over 50. Kò sí abiyamọ kankan, we are all abiyamọ. Àwọn ọkùnrin wá kọ́, kí ni ká pè wọ́n? Ṣábí agbá ni ká pọkùnrin ni? They are the father of these children. Any small tẹ̀jẹ̀ máa sáré sọ àwa abiyamọ, àwa abiyamọ, àwa abiyamọ, àwa kìíní kan, àwa ṣe. Ah, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Àwa Yorùbá yìí kan náà ní ṣáá bí ẹkún apọkọjẹ. Àwa Yorùbá yìí náà ní ọ̀rọ̀ wa ò jọ rí. Bàbá àwọn kan bá ṣe ń dé báyìí, làwọn kan máa tu, àwọn kan máa ṣe tótótótótó. Ẹ jẹ́ kó dé ní nísìn, ẹ máa wo analysis tó máa gbé jáde. Analysis wọn lè ní nísìn pé akuti sọ tiwa, wọn tètè fàyà Mohbad mọ́ra ni, wọn tètè fà mọ́ra ni, wọn tètè ó tì í, kò nídìí kẹ́ fà mọ́ra. Ẹ kúkú lọ ìfà, ẹ kúkú pé gbogbo wọn àtàdúrà àti ìdàrú. Do you think it is easy for Iya Mohbad to come out and say something? Because if she said anything, Adura will go down. If she says anything, Darosha will go down. And already they are going down because ṣé wọ́n rò bí àwọn lọ́ọ̀yà tó wá bá wọn tó interrogate wọn ní court tẹ́lẹ̀ ní àwọn lọ́ọ̀yà tó wá bẹ́ẹ̀ nísìnyí? In court, tó bá ti wà nínú bus, any lawyer tó bá ti wà ń bẹ̀, tó ti wà under the kilo, gbogbo wọn ló máa bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Àtàwọn tó ní come and worry. Wunmi was there. Ó ń sọ English. She was speaking in English for 6 hours. For 6 hours. Ẹ will see the 6 hours now. Nígbà tó bá pè wá padà. Ẹ jẹ́ kí wọ́n pè wá padà ní kó wá sọ another 6 hours, ká wá wo bó ṣe fẹ́ rí. Ẹ wọ́n máa sọ̀rọ̀ kàṣọ, wọ́n ní ẹ gbogbo àwọn tó yẹ kó fún wa evidence, gbogbo àwọn tó yẹ kó fún wa evidence, ọ̀dọ̀ ya Mohbad ni wọ́n wà. Torí a gbọ́dọ̀ fàyà Mohbad, ọ̀dọ̀ ya Mohbad wo ni wọ́n wà? Sẹ́yìn ni ẹ̀yin làwọn adájọ́ tó fẹ́ bèrè ẹjọ́ lọ́wọ́ wọn kọ̀tù. When it is time, tó bá tó àsìkò, ìdìfúrọ́ máa là.
Àti àdúrà tó ní ebi ń pa òun, tó bá bí ẹrẹ, tó bá dé criminal court, lọ sọ fún wọn judge bẹ́ẹ̀ pé ebi ń pa ẹ́, bí a kò ní ju ẹsẹ̀ wọn. You can just imagine. Idiot jẹ́ sáré jáde lálẹ́ àná, ó ti sáré wá control wọn again pé wọn ò tètè fà mọ́ra. Wọ́n dẹ̀ ti sáré gbà bẹ́ẹ̀, wọ́n tún ti sáré bẹ̀rẹ̀ analysis. What kind of human being are we Yorùbá people sef? Tíyàn fẹ́ sọ pé èèyàn ṣe mí sí pé òun jẹ́ Yorùbá ni tẹ́gbà, àfi ká máa sọ̀rọ̀ síwájú, ká máa sọ̀rọ̀ sẹ́yìn, ká máa sọ̀rọ̀ síwájú. Tá bá dẹ̀ máa sọ̀rọ̀ ní ìsìn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣépè, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi Bíbélì, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wa. Nǹkan tí platform yìí bá ti, tí olórí platform yìí bá ti sọ, òun everybody gbọ́dọ̀ agree. For what? For what? Pátáparí ẹ̀ ọ̀hún ní dé platform ẹ mọ́ ni now. Nǹkan tó bá wù, nǹkan tó bá yìí tẹ́yìn bá agree, agree. You can't impose on somebody, no. Kí ló dé? Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Daddy Mohbad o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá yẹn, because bàbá yẹn dúró tán. Olúwa dúró pẹ̀lú bàbá yẹn. Bàbá yẹn ní ẹni tó bá ní anything láti sọ, ẹ jẹ́ kí wọ́n lọ sọ fún lọ́ọ̀yà. Ẹ jẹ́ kí, kò bá jẹ́ ìyá Mohbad, kò bá jẹ́ àdúrà, kò bá, because this man knows them. Ṣẹ́yìn mọ̀ wọ́n ni? Ẹ̀yin abiyamọ, ṣẹ́ ẹ mọ̀ wọ́n ni? Àbẹ́jọ́ ẹ ti bá wọn gbé rí ni? Bàbá yẹn ní jẹ́ kí wọ́n ẹ ti sáré jáde ní àwọn kan ti wà in group. Daddy York wà nù wọn, wọ́n ti wà in group. Àwọn ló ń control ẹ̀, àwọn ló ń sọ̀rọ̀ sí bàbá ẹ. Kí ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kọ́tẹ̀ kíkiní kó tiẹ̀ end, kó rí yé fọyàn, kéèyàn lé ní sleepless night because of all these people. Kí ló dé? Bàbá, ní agbára Ọlọ́run, ẹ ní rí ẹkún ọmọ mọ́. Ìbànújẹ́, ó kéré ó tóbi, kò ní súnmọ́ sàkání yín mọ́ lórúkọ Jésù. Eléyìí tó ti wá ṣẹlẹ̀ yìí, ẹ ní rí mọ́ nínú ayé yín mọ́ lórúkọ Jésù. Àwọn ọmọ tó kù, wọ́n á dirú, wọ́n á dìgbà fún yín. Gbogbo bíkíbi tí aláàánú yín bá wà, ojú rere tí wọ́n jẹ́ kẹ́ rí lójú Mohbad yẹn, gbogbo bíkíbi táláàánú wá wà lórílẹ̀‐èdè, lágbára Ọlọ́run, bàbá, aláàánú yẹn á wà yẹn rí, tó yẹ pé wọ́n á rí ògo yín yẹn, wọ́n á rí pé ògo yín yẹn wá ní agbára. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi bàbá yẹn lọ́kàn balẹ̀. Let's leave this man alone. Ẹ jẹ́ kí bàbá yẹn ṣe nǹkan tó wà nínú ẹ̀. Stop confusing him of abiyamọ or no abiyamọ. We are all abiyamọ. Bàbá too is abiyamọ.
Abiyamọ ti pín sóríṣiríṣi. Tó bá sọ pé àyìn abiyamọ, ẹ máa rí fẹ́ àmọ́ abiyamọ tẹ̀ ń sọ̀rọ̀ sí báyìí, torí àwọn abiyamọ náà wà níbà.
Èmi gbé mi ṣe wà, abiyamọ lèmi. Àwọn abiyamọ kan wà, àwọn abiyamọ bá dẹ̀ wọ̀.
Àwọn abiyamọ Ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn abiyamọ wà níbà yìí, bọ́ba gún wa eré.
Yes, that's our real abiyamọ.
Àwọn abiyamọ lélẹ̀. Àwọn abiyamọ Ẹni sùúrù, ẹni sùúrù.
Mọ́mí orí ọlọ́run, àwọn abiyamọ nìyẹn.
Àwọn abiyamọ kan wà, àwọn náà ló bẹ̀rẹ̀ ẹjọ́ yìí tó ń sọ pé wọ́n fẹ́ máa túrò.
Ẹ káàárọ̀.
Abiyamọ yẹn lẹ́nu ìfẹ́ sí.
Ẹ káàárọ̀, everybody.
Ok, ẹ wo owó àná nísìn, kò sí èpè tí wọn ò gbé mọ́ mi Rich Grace ṣẹ́, just only because that woman said, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ kọ́ ló ń wà lẹ́nu iṣẹ́ wọn ní wọ́n bá jẹ́ máa sọ, wọ́n ní wọ́n ń gbé Bíbélì, wọ́n ń gbé Bíbélì, wọ́n láwọn Christian.
Ẹ káàárọ̀.
Ah, ah, ó ga o.
Wọ́n fẹ́ kú ni àwọn tó ń ṣèpè fóbìnrin yẹn.
Ó ga.
Bólúwa
Tẹ bá rí èpè tí wọ́n ń ṣe fún woman yẹn lẹ́mí ìfẹ́ dárúkọ platform náà torí Daddy York mi fẹ́ dárúkọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Mummy Irianu, please hold on.
Olúwa kọjá lára wọn.
Àǹtí Yẹmi, please, Mama Yẹmi, ẹ sọ platform wọn ti ń ṣépè fún.
Platform ẹ̀gbọ́n yín gangan ni bọ̀dá Láti.
Mommy Yemi, Mommy Yemi, please, not mama, mommy.
Ó dọ̀nà. Mi ò lẹ́gbọ̀n, mi ò lẹ́gbọ̀n mọ́, mi ò lẹ́gbọ̀n mọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀gbọ́n yín ni wọ́n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Mi ò lẹ́gbọ̀n mọ́ sẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, bàbá abiyamọ, bàbá
Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká
Mi ò lẹ́gbọ̀n mọ́, mo ti divorce ẹ̀gbọ́n, mi ò lẹ́gbọ̀n mọ́ o.
abiyamọ, ẹ ní sùúrù. Please, because the woman just say pé jẹ́ ká ní sùúrù.
Ó ga o, ó ga o.
Kàrímọ́ ò ní kankan láti offer. Ẹ jẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣépè fún woman yìí lánàá.
Ó ga o.
Ṣé ẹni sùúrù, ẹni sùúrù. Mo mọ̀ pé ẹ̀gbọ́n mi ò lè sí lára wọn o. Ṣé ó sùn sí mẹ́lì?
Ẹ̀gbọ́n yín kan wà lára àwọn tó sọ̀rọ̀ pé because wọ́n kàn gbé Bíbélì ní ojú wọn gbẹ bí ojú kìíní kan.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ẹ̀gbọ́n yín gangan náà ni.
Dárúkọ ìyá yẹn.
Wọ́n dẹ̀ dárúkọ ọmọ mi Green Rich Grace.
Ṣé bọ̀dá láti dárúkọ màmá yẹn?
Bẹ́ẹ̀ ni, wọ́n dárúkọ. Ẹ lọ play show yẹn kẹ́ gbọ́.
Mummy Yemi, Mummy Yemi, ẹ jọ̀ọ́, ṣe screen record kẹ́ play.
Me, I don't screen record o. I don't screen record. Èmi ò screen record. Ẹ lọ play show yẹn fún ara yín kẹ́ gbọ́.
Tẹ́ bá ti ní screen record, ẹ má wulẹ̀ sọ.
That is why tí mi ṣe fẹ́ mẹ́ṣẹ̀ orúkọ mo yẹn sọ, mo ti dá díẹ̀ kò ní kí n dárúkọ.
Ẹ ti dá, ẹ má worry, ẹ ti dárúkọ. Àwọn tó máa confirm máa confirm. Me, I'm gonna ask.
Perfect.
I'm going to ask, and if that is true,
The same thing, there is one woman náà tó ń pè ní mummy ṣé Yétúndé àbí mummy Yétì, I don't know, Yétúndé something, I don't know.
People are confirming it on the comment section, please.
I want, àní lórí comment section, I confirm, mo ní why you abusing this woman?
Àǹtí ẹ jẹ́ kí n sọ bí ti tèmi kémi máa lọ.
Mo jẹ́ kúrò ń bẹ̀. Why? Ẹ jẹ́ ká wà lóṣùṣù ọwọ̀. Tọ́rọ̀ àràbàdé dìde fẹ́ wà lóṣùṣù ọwọ̀, ẹ jẹ́ ká túká lóṣùṣù ọwọ̀, kó jẹ́ ká kóṣùṣù ọwọ̀ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Kó ṣe ká máa búra wa, kó ṣe ká máa ṣépè fúnra wa. Àwọn ìyá tó rí gíẹ̀gíẹ̀, àwọn tẹ̀rù bí Kìrìsìtẹ́nì ni wọ́n dẹ̀ ń gbé Bíbélì, wọ́n ń gbé Bíbélì. Why all these things? Because she make her own opinion. Torí wọ́n sọ̀rọ̀ opinion títí wọn, ẹ̀ dẹ̀ agree pẹ̀lú opinion, ẹ dúró pẹ̀lú opinion tiẹ̀, ẹ jẹ́ kí ìyá yẹn náà dúró pẹ̀lú opinion tiẹ̀. Àwọn abiyá náà, ẹ jẹ́ kí wọ́n dúró pẹ̀lú opinion tiwọn. Everybody kó dúró pẹ̀lú opinion tiẹ̀.
Ọ̀rọ̀ Mohbad ló ṣẹ mọ́ wọn lára. Mohbad ní bá ní one penny kó fi ra wisdom àbí bó ṣe
Jọ, èmi fẹ́ submit tèmi kémi bá tèmi lọ.
Corrected the name. They said the Yeti is not Yeti 70, but Yetunde Iyala.
Please.
Yetunde, yeah, God bless you, God bless you.
The Princess J is confirmed. Wow, this is too much.
Thank you, thank you. Yeah, Yetunde. No, not Yeti. I know something is it just YE.
Okay, thank you very much. Thank you very much. Let's move on. Let me quickly go to
I'll move on. I'll move on, yo, please.
Yeah, hold on, hold on. Let me quickly go to Hold on, hold on, hold on, hold on.
Platform, please.
Let me go to Ye Bobagunwa. After Ye Bobagunwa, First Lady MHR, then Naimoli, then Barrister Laide.
And then Vengeance, please, after Barrister Laide. One minute.
Okay, sir. I mean, Ye Bobagunwa.
Ẹ káàárọ̀ gbogbo platform. Mo kí Honourable York Daddy. Good morning to you, sir.
Good morning, ma.
Yes, sir. I would have cried if I didn't see this live this morning. I didn't know you were out. I think I just narrowly missed it. I celebrate you, Honorable York. The Ish, I salute you. And to all the justice seekers, Namely, I greet you. Iriano, I salute you, ma. Barrister, I greet you. First Lady, good morning. Vengeance, the Crush, I greet you. Barrister Oluwatosi, good morning, ma. I just have a couple of things to say. A leopard will never or can never and will never ever change its skin. Sherry leopard ni leopard mama jẹ́. I feel so sad when we think is to get justice is about blogging ourselves. Jẹ́jẹ́ ni àwọn èèyàn jókòó tí wọn, and some group of people will sit down because some of us do not align or do not agree or will not succumb to what they want. And then they will tag us names and begin to see people as children or as anything. I am make bold to say to everyone that is calling me mommy, I cannot mommy you. But for the fact that you have called me mommy, ní agbára Ọlọ́run Ọba, ní agbára Elédùmarè, I cover you with the blood of Jesus. Ṣé rí tí wọ́n bá ń sà, wọ́n kàn máa máa sà lásán ni, wọ́n máa sà lórí ara wọn. No evil will come around you. Because mo mọ̀ pé mi ò tó anybody ń bí ìbí lọ́mọ. And if I am able to, to God be the glory. And we shouldn't be very petty on this issue of seeking justice for Mohbad, that we go so low and begin to tag people names or say people are close to Baba or they are not close to Baba. For me, it does not make sense. Baba has the right to be close to the people he chooses to be close to. It's his right. If Baba doesn't want to be close to you, he does not want to be close to you. But that does not mean you should not fight for justice for Mohbad, because you are not in these justices for Mohbad to be close to Baba. That is by the side. I celebrate everyone on this platform for being steadfast, for holding on to your values, for holding on to your principles. A lot of people have been coaxed to taking into supporting what in the first instance should not even be. This is my personal opinion, and I'm saying it, I would not support all those nonsense.
To people who feel they want to coax and embrace Karimo Iya Mohbad because you want information to them, excuse me, that is your cross. Go ahead and do it if you think that is how you want to fight for justice. But I, Yeye Bobagunwa Titilayo, I will not support that because luring people or trying to coax them is a crime on its own. That is to say that you got no dignity yourself. That ẹ jẹ́ ká fún lówó, ká fi fà á mọ́ra. Ẹ jọ fífà mọ́ra wo ẹni tí ọmọ ẹ̀ kú, òun ló da ẹ̀jẹ̀ lé Mohbad lórí. And if she feels that she will not stand up to say the truth that she knows, then let her die and perish with it. But Ọlọ́run ọba tó wà lókè and the judicial system will fish her out. Why do we have to give her money and rent her apartment? Torí pé kó lè wá sọ ọ̀rọ̀ fún wa. Fún kí nìyẹn ná? Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wèrè tó fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? I celebrate Baba Loba for standing firm. Baba Mohbad, I love you with the love of Christ and I will continue to support you for not giving up on this justice for Mohbad, for not bowing to whatever it is. Wípé fàmọ́ra. Even I was saying yesterday, because at a point I told somebody privately, I said, this is a gunpowder about to be explode. And the way it will explode, we will so be shocked. Because she, ó máa fi orógùn, ó máa fi da gbogbo ẹ̀rú ni. Whoever has a hand in the death of this young man, they should go down for it. I'm not a wicked mother. I've got my own children. But if up till the 11 months that wà yìí, they do not deem it fit because blood is not flowing in their vein, water is not flowing. Abiagbani. She doesn't think that it is right for her to look for a way to talk. Ṣé bó ń lọ toilet? Ṣé bó ní nǹkan tó ń ṣe ní kọ́lọ́fín? That she cannot go and give this information to somebody that will help her expose it to the public. Then excuse me, she does not have any information to give. Kò lóòótọ́ kankan tí ó fẹ́ sọ. She wants to cover up the whole thing. Ìjẹkújẹ, ìjẹkújẹ, greed, greed, òun ló ń pa lọ. Let them deal with her the way they want to. I'm not an associate of her, and enough of all these bloggers blogging nonsense. Honorable York, you are not a blogger. You are fighting justices for Mohbad. The Ish Talk, you are not a blogger. We know bloggers. We know bloggers who are buying followers, who are buying viewers. I'm not an IT expert, but I know so much about IT and all these shenanigans they do. You are buying viewers because you want to pull traffic, because so that you lying upon lies. Let's be truthful. What is justice? Justice is standing firm, being fair, and speaking up the truth. Being a voice to the voiceless. And when you must do this, you must do it with utmost honesty and respect and value for humanity. Stop lying about people should just stop lying around. They should stop telling lies. Ẹ fẹ́ gbalé fún, ẹ fẹ́ ṣe gbá fún, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ fà mọ́ra. Ẹ jọ Yorùbá, kí ni gbogbo àbòsí yẹn? Bàbá Mohbad gan tá a gbé lọ́wọ́ àti ìjẹ́tán. Àti ìjẹ́tán. Àti wá lọ gbé another cross. As a mother, as a woman, I will sit down before my very eyes. Wọ́n á dẹ̀ ṣe ogún ọmọ mi ní just that little ogún nínú ilé yẹn àti àwọn nǹkan tọ́mọ yẹn ní. Wọ́n á dẹ̀ ṣe báṣubàṣu bẹ́ẹ̀ yẹn. Memories, memories, beautiful memories of this young man. Even pictures ọmọ yìí gan wọ́n filẹ̀ sínú ilé yẹn. As ìyá ọmọ mi ò dẹ̀ tún nílé, mi ò ràgàbò ńgbà tó wà lójú ayé ẹ̀ kí n protect ọmọ yìí. Ó tún kú tán, mi ò tún lè ràgàbò nǹkan tí ó ní. Ọmọ tó wà tó jẹ́ bone of contention gan, you are not even supporting wípé ọmọ ẹ̀ lọ ṣe DNA ká tiẹ̀ múrúkọ burúkú kúrò lórí ọmọ kékeré ọwọ́ ẹ̀ yìí. Wọ́n lọ ṣe DNA yìí ká mọ òótọ́.
Even for the sake of that little boy that's got no, absolutely nothing to do with this case. Ẹ̀jẹ̀ àìṣẹ̀, that boy is spotless. He's got no hand in whatever shenanigans we're doing. And yet we think that we will continue to cover people like that, and you want to bring them together. The father of the house, the authority of that house, Oni Baba Mohbad, take it or leave it. Èèyàn ò kí ń kéré nídìí nǹkan ẹ̀. Òun ló fẹ́, òun ló bí, kọ́ máa sí together mọ́. This woman should have remembered one day tóun àti máa yìí tán jọ enjoy ara wọn, tó dẹ̀ lóyún ọmọ ìtàn bí tó tán bí sáyé, and respect him. No matter bọ́kùnrin ṣe kéré tó, orí di Ọlọ́run fi wọ́n ṣe nínú ìgbésí ayé wa, and they should always be respected. She got no respect for Baba Mohbad, neither has she got respect for her son. I felt so sad waking up to this.
Because of your
Are you begging for?
Because of your selfish interest.
We cannot stop anybody from dragging that woman.
Huh? Don't worry, you guys, your boyfriend are watching.
Anybody drag her, they will drag her. She doesn't have any secret to tell about If she does, if she
Your future husband are watching. You will be the next online.
You
They will slaughter you in the fridge.
say
In this place.
They will slaughter you in the fridge.
Person will tell you
They will play this video. All this your voice video, we will play it for them.
If she want, Mohbad is her son.
Wash, wash.
She should be the one to come out and say
Karma. Karma is not a scam.
Say sorry when you have not offended
if she have any secret.
Karma is not a scam.
That look like it's a big deal.
Oh, no, oh, oh,
Oh, okay, for a guy in-law to go and meet a mother-in-law and apologize for the misunderstanding, you guys take it as a big deal.
Why would you say sorry to somebody you have not offended?
Then why didn't your legal team go and meet her and tell her to tell you guys the secret when they were quarreling?
Why are you apologizing? What are you apologizing for?
Why you guys trying to make everything a big deal? Maybe you guys are contributing money for her, hoping that she's gonna come and tell you guys a secret.
Is talking this Evelyn or what is called is with a fake name.
Because your
I know her boyfriend. I know her boyfriend.
Contributing money.
I know her boyfriend in UK.
Wait, now, wait now.
Don't worry, he's watching you.
Contributing.
Mrs.
We're just trying to analyze.
Adeola,
You know who boyfriend in the UK?
Wait now, we are not fighting here now.
My sister.
No, Cassie, we are not fighting.
Una no fight now.
It's a
You know who boyfriend in UK?
By the time they slaughter you, by the time they slaughter you, slaughter you in the fridge.
You know who boyfriend in UK?
We will post your voice.
My friend, will you shut up?
We will post your voice.
You know my, you know my,
Mumu there.
You know my boyfriend.
Don't worry now. It's you.
Wait, wait, See,
You think we don't know you? We know you.
Classy babe.
We know you. This is not your name.
wait, wait, let this guy calm down first.
And I will mention your name now. If you want me to mention your name, I will mention your name. I will post your picture with your boyfriend now.
Argue like this now. Èmi ò like
Nobody You guys should go and meet
I will post your picture with your boyfriend now.
Guy, you are doing like this.
her. They don't want her again.
Calm down now.
Mama Mohbad is unuseful to anything. Like, you people should go and meet her. Nobody wants her anymore. No rubbish.
Flora, please mute. Flora, please, please. Flora, please mute first.
You people are making everything a big deal. Why didn't you guys let her go and meet her when they were having issues so she can tell you guys the secret?
Mute first. Let's make discussion. Let's talk like adults, please. I don't want a situation that we'll just be shouting on ourselves.
Oya talk, Oya talk, let's hear you. Talk, let's hear you.
We can argue, we can disagree.
Oya talk now. Somebody let one person talk now. Oya speak, let's hear you. Oya, everybody mute, please. Oya talk, let's hear you.
Network is bad. Can you hear me?
We hear you. Oya, go and talk.
Okay. Okay, so like I said, the word betray, it doesn't mean one thing. So when I use the word betray, you can betray me in many ways. It doesn't mean I have any secret with you. Betraying me might mean I'm a close person to you, and all of a sudden, you switch side to the other person and start saying bad things that I have never done to the person. You have betrayed me. Telling lies about me to another person, something I did not tell you. You are telling someone else that I did it. You betrayed me. It doesn't necessarily mean we should be on any oaths before you betray me. It doesn't have to be there's a secret agenda before you betray me. And let's put sentiment apart. We have all used the word betray in one way or the other without having any oaths.
Can I help you understand what you just said now? Do you mind if I help you understand what you just your own same words, your own same sentence? Should I do that for you? Hello, Classy Babe. Classy Babe, can you hear me?
Yes, Papa Rani.
Let me help you understand what you just said that you do not understand. You say betraying, you're talking about betraying someone's trust.
Pariano.
Paparano, rephrase that your word. Don't help me understand.
I mean, because It seems you seems not.
You should. Don't help me. I understand what I am saying.
You seems to miss the scope. No, you seem to miss the scope of the betray, the word betray.
Papi, Papi, I understand what I am saying.
But you didn't put it well.
What you should have said is that
I want to help put it well. Let me help you put it straight.
You can't help me reason. No, You can't.
Okay, I want to help.
You can't.
That's why I'm not trying to reason with you. I'm just trying to help you make it make sense. I want to try to make it make sense. You are not making it making sense. We said betraying has to do with portraying something about somebody. It could be true about the person.
That is not true.
Just wait, wait. It could be true about the person, okay, and it may not be true again. For example, if you were my friend, all right, and suddenly you stopped being my friend, you went being someone else's friend, and you started telling them things which I never did. You still betray me. Whether I did those things or I never do those things, you still betray me. Can we agree with this definition?
Exactly.
Yeah, but that's why I say I want to try to make it make sense. But even at that, with this same definition, it is still about an information, true or false, about something you tell, right? So, and that is where we are saying that what is that thing that Mama Mohbad have? It may be true, it may be wrong, but what is that thing that she has, which she made it public that I have not betrayed you, but tomorrow I might. So what is that thing? Whether true or false, let us say it, let us hear it.
Me, I even want Papi, me, I even want her to say it.
Yeah, well, let her say it, oh. Me, I want her to say it.
Oh. If you have listened to me so far, I said Iya Mohbad should
I want her to say it.
Papariano, please, can I come in?
come out and say everything she knows.
How can you want her to say it now when Wunmi has gone to apologize? Iyabo Ojo rushed out to call her, all of those things.
Don't use the word rush.
Why didn't she say it since before? Why didn't she say it
They told her.
The sniper, don't use
that day that she said that now?
And she came out yesterday.
that word rush. Wait, the sniper.
But Iyabo Ojo came out on Saturday same evening.
I might have an issue with like my blood sister and
Hold on, Classy
The sniper,
settle it
babe, Classy babe,
do you know that this their beef has been
within 24 hours.
Classy babe, hold
over a month? The sniper.
Does it mean I rush to beg my sister?
on, hold
Don't use the word rush now. They have a relationship.
The sniper, do you know that their issues have been going on over a month now?
hold on, hold on, wait, hold on one second, Flora.
Do you know that?
Flora, hold on, hold on, Flora.
So what do you mean by rush?
Yeah, wait, Mama, okay, let me explain what I mean by rush now. Mama came out Saturday morning to speak. Iyabo Ojo came in the evening. I was there from the moment she came in. Konibaje tried to attack Iyabo Ojo because Iyabo Ojo came with, "Oh, you guys should not cause Iya Mohbad, da, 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 da." Konibaje said, "No, what do you mean? That Mama Mohbad is a bad person, da, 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 da." That is my definition of rushing out because that shit happened in the morning. She came out in the afternoon/evening to come and quench it because they were all going after Iya Mohbad. The whole platform, all your platform were going all like you guys were moving crazy, like you were cursing that woman. So she came out in the afternoon/evening to come and dead it. That is what I meant by rushing out. She didn't wait till the next day. She came out that I was there, and she said, "Oh, you guys should not cause yes, ma,
The sniper, the sniper, they can even quench that fire within few minutes. That doesn't mean rushing out. They have good relationship.
But no, you know why they couldn't quench it within minutes?
I might fight my sister in the morning and we will settle. We will fight by 7. We will settle before 10.
You know why? I have answer for your question.
So
I was there. See, listen. What's this woman's name?
I am there as well.
Osha. Hold on.
Anything you want to say, I am there.
Osha said, hold on.
But why did they drop why did they drop
Osha said that Iyabo Ojo.
That's your sister. That is your sister.
Konibaje as well when when he said he's still going to drag Iya Mohbad?
This is an in-law, mother-in-law. This is not sister. This is mother-in-law.
Wait, hold on one
Do you
The sniper,
second.
understand that part?
the sniper, let me say something, the sniper.
Hold on one second. Yeah, Flora.
See, Mama Mohbad and Wunmi have been
Go on, go on.
Depends on the relationship you keep with your mother-in-law.
quarreling over wait, this Classy babe.
You might be closer with your mother-in-law than your sister. So it doesn't matter if it is your in-law or the sister.
Leave that thing. See, let's not even talk about that one. See, they have been having their issues for a long time now. It's not today. It's been over a month now. They are not really in a good times. So you saying that, oh, why the rush? She just came out to say stuff about Wunmi.
How do you know? How do you know?
Why
How do you know that Wunmi and Iya Mohbad is having an issue since over a month now?
What do you mean? Is it today that you're hearing that they've been quarreling?
You are not following up. You are not following up. If you follow what Iyabo Ojo said, you hear
Is it today that you
The sniper,
what Iyabo Ojo said.
are knowing they've been quarreling? Their issues have been there for a
Yeah, mommy
My question,
long time and resolved.
the sniper.
sorry guys, sorry guys.
I want to I want to tell I want to tell you
My question is, why
Nobody
one
is Iyabo Ojo on this case?
is like, oh, see, Mohbad's mom, nobody, she can say
Who is Iyabo Ojo to
The
whatever she
the
God
wants.
Aloba family?
bless you.
Who is Iyabo Ojo to Wumi's family? Where are the Oriebi of the families?
Paparano, please, can I come in?
What's Iyabo Ojo soul?
The answer is Brown sugar.
Iyabo Ojo has taken her kids out of Out of the country.
Brown sugar.
She's taking her kids.
Brown sugar.
Her daughter is in Tanzania. Her son is in Turkey. And it will not be well with them.
Brown sugar, relax now.
It will never be well with Iyabo Ojo's children.
Relax. Brown sugar.
Who is the God of internet?
Priscilla Iyabo will never make it in their life.
Iyabo Ojo is Wunmi's
It will not be
God of
From
well with
He is Wunmi's spokesperson.
destroying other people's home.
you and your children. It will not be well with you guys.
Wunmi always mention that God of industry.
It will never be well with those supporting Iyabo Ojo.
Who is that God of industry?
It will never be well with those people supporting
Iyabo Ojo children can buy your generation.
Don't curse, don't
Wunmi.
It will not be well with your own children.
curse each other.
It will never be well with you people.
That it will not be well
Don't curse, don't curse your children.
Supporting Iyabo Ojo.
You are cursing somebody your destiny not that's what you are cursing.
So who is Iyabo Ojo? Who is Iyabo Ojo?
Abeg, just get out.
You don't have to curse people.
Don't tell me to get out because I'm not listening to you.
Just say your thing.
You people are all the same thing.
Brown sugar, please, can I come in?
Brown sugar.
The things that happen to Mohbad will happen to your
Brown sugar.
Wait now.
brother. Then you will feel the pain.
Brown sugar, it's okay. It's okay.
Now.
You will feel the pain
Calm down.
Amen.
when it is.
Calm down.
Amen.
Iya Mohbad, Iya Mohbad's brain, if they are taking Iya Mohbad's brain away, they will not take they will not take the father's brain away.
Amen for anti-justice. Amen. It will happen to them. Amen. It will happen to them. Their husband will slaughter them. Amen.
Their husband, yes, all the women supporting Wunmi, their husband
Amen. Yes, their husband will slaughter them.
Please control your
will kill them.
They will be in the fridge.
They will feel the pain.
Their husband will slaughter them. I will post their voice.
Wait now.
Papayano, please, can I come in, please?
You don't have to curse before you make your point. And let me ask you this question to you, Brown Sugar.
Wait, classy, wait, classy babe. I want to ask one question.
You have to just make your point without cursing now.
I'm making points. To you, you are making points.
Wait, wait, wait. Let me answer. Let me answer her that question she asked.
Classy babe, wait, wait, classy babe, wait, wait first.
Wait, now. Wait, I will give you that chance. Let me answer her.
Classy baby, Can I come in?
She asked a question. She said, "Who is Brown Sugar to Aloba family?" Brown Sugar, who are you to Aloba family that you are cursing people? It is because you felt like you want to help the family. You felt like you are in pain. You felt like, "Ah, ah, why is this thing happening?" That is why you are supporting, isn't it?
To help the family, you leave the father outside.
So when we are talking,
You remove the father.
I'm not I'm not I'm not
Wait,
You remove the father.
helping.
Then you support only the wife.
Let me tell you, I'm not helping Aloba's family.
Is that how you help the family?
I am fighting for my own self right now because people like you will still come up
Is that how you help the family?
Papayano, I'm in the rain.
and say evil thing.
Please, can I come in?
I'm not helping them.
Brown Sugar, can you let Michael B speak? Okay, go on, Michael B, please. Let us listen to.
Okay. Good morning. Good morning, Papa. Good morning, all. So that's our sister that is talking about Odale and is giving us a new definition of Odale.
Another narration.
Yeah. Odale can mean even boyfriend and girlfriend can dale. When somebody is making, what do they call it, that Mama Mohbad may say tomorrow, all she has said that she has not said it is part of Odale. And now, Mama Mohbad, when she was talking, when she was swearing, when she was talking about Wunmi, this white man was there, King White. And King Mama Mohbad said that Ole Dola go and dale. King White said, ah, eh, eh, ní dale. You see, that dale, it means that, like Paparano and few people have said over there, it's not just about betrayal. It's more than betrayal.
That's it.
You know, like I said, husband and wife can do the same thing. They live in the same house. Not even forget about oath, not forget about being married. Forget girlfriend and boyfriend can do the same thing. People can do it, and people come back tomorrow that well, Mama Mohbad may do disclaimer tomorrow. Why is she going to do disclaimer? Because she has done what, you know, something wrong. That's why she can say, I think Karimo said that Mama Mohbad, because Mama Mohbad should do disclaimer tomorrow. That Mama Mohbad should not do it. But Mama Mohbad, has she spoke her mind out, and we all understood word by word what she meant. And this issue, like some people are saying, this has been going on for a month. Even something can happen within 2 days, and it will change somebody's heart. And don't tell me that somebody like Mama Mohbad, for her to go back to that group again, she has been bought. Not that it's not an easy thing from what she spoke out. She almost cried with what she was saying.
God bless you, sir. God bless you. See men with head now.
That's my own point.
See men with get head.
So why didn't you guys go and buy her when she came out to curse me?
Thank you very much.
Why didn't you guys go and buy her?
Sorry, repeat your question.
Well, I'm not contributing to that.
Please,
Why didn't you guys go and buy
Let other people answer you.
Who is
her?
That girl,
Who is this Evergreen?
Then how will people go and buy her for her own
Evergreen, I don't miss your name.
You guys are contributing money for her now.
son justice?
Is that not buying? So why didn't she?
No.
Oh, you guys are cheap. You guys money doing okay. You guys money doing
Wait, Evergreen, Evergreen, I want to ask one question.
Contribute because we are fighting for the true cause.
Sef. Do you even have mother?
In the past.
Okay, so if you are fighting for the true cause, why were you contributing money to her?
We are fighting for the true cause. But you guys are not fighting for the true cause.
Evergreen,
You guys have
Why were
Avoid to ask her
hidden
you guys
question today.
agenda.
contributing money to her account?
You people are the Jezebel in the land. People like you don't need to exist.
Answer my question, Brown Sugar. Why are you guys? Why did you guys contribute money to her account?
Nobody will answer your question. No. Nobody should. If you are, if you
Evergreen,
So you guys wanted to buy her, but you guys were cheap.
have nothing upstairs, don't answer this girl any
You wanted to
Hold on one second.
question. She have nothing upstairs.
Those days, wait, hold on.
Don't answer her any question.
Contributing money is not going to buy her, but to change her,
So why did you contribute money to
She have nothing upstairs.
change her from that environment.
somebody? If you are fighting for justice and you want her to get justice, why are you giving her money? Why did you guys start contributing money to her account?
Be going to
Okay,
Why?
collect money.
Go and ask your grandfather that.
Evergreen, why your group, why your group, why your group donated money for Mama Mohbad?
So you guys are cheap and poor. You guys can't even buy the woman, and you are complaining about people that want to buy her.
I don't even I don't even sure whether you even have mother.
You guys have the opportunity,
Money
Evergreen,
and you
speaking, one second.
do you even have mother?
didn't buy her so she can come and tell you
One second.
Don't
You have mother at all?
or she can come and tell you the truth.
worry, this thing will touch you people one
One second.
But you are mad
by one. You people will
Flora,
that somebody
feel it.
Flora, wait, Flora, Flora, are you saying those days that you guys contributed?
else went to reconcile her, and you guys hypocrites, like it's just understatement.
Hold on. Are you saying those days that you guys contributed money for Iya Mohbad? Were you buying her then? Is that what you're trying to say?
We were helping her, but she came out.
That's what they are trying to tell us.
Okay, you know what, guys? You know what?
Sniper,
I don't.
I don't understand why we
Yeah, Classy yes,
the sniper, the
went to beg that woman.
Classy yes, Classy
sniper, wait, wait.
She her. The woman come out and say whatever she want to say.
See, I don't like when we are debating on issues.
Yes.
I don't like this kind of debate.
See, okay, you know what? You guys, next week, right? Mama Mohbad can come and meet you guys.
But you heard what Flora said now.
That's it because
If Flora said you should go and buy her, then you heard what she said.
Wait, wait, wait.
it seemed like you guys next week they are going to call again. You guys can go and meet her. You guys can carry her to your team. Nobody wants Mama Mohbad. For her to even do that stuff, me, I'm even mad at her for the fact that I pretend that okay, we're forgiving her just because of what Wunmi doesn't have any right to tell anybody if to forgive or not.
Keep quiet.
Just because I'm supporting her doesn't mean she has
You are like just keep
You see, you see people, you see
Mama Mohbad, right?
Other person should talk.
pretenders, you see evil people,
You guys have to come and take Mama Mohbad
Other person should talk. This one is what is
evil plans.
Nobody need her anymore.
your age?
Ever, Flora, Flora,
We don't need her.
You talk like you talk, you talk like 12 years old girl.
We don't need her anymore. You come and take her.
Believe me.
All rubbish. Like I don't even know woman.
What is your age? You talk like 12 years old girl.
I don't understand that.
You don't even know what is life. That's why you talk. You just open your mouth and say anything that is in your mind.
Classy, Classy, speak, speak, Classy babe.
As far as I'm concerned,
The sniper.
the truth will
Yes, sir. Yes,
Are you aware that Wunmi wrote a fake petition with Mama Mohbad name to petition Baba Mohbad? Do you know that?
Yes, I know that one long time ago. Yeah.
Can you imagine? Why would you have to go to that length?
Yeah.
I blame the legal team, sha.
And Mama and Mama and Mama and Mama Mohbad was not even aware that Wunmi used her name to petition her ex-husband that even lost her son.
I blame the legal team. This was an opportunity for them to destroy this anti-justice. Eh? Legal team was supposed to be fast enough to interview Mama Mohbad.
Hacked our phone,
And you people come outside
Me, I have, I have that. Yeah, I have that.
be
and
I have
monitoring our
bashing
that.
phone.
that that woman again for coming up
Wait, I have that recording where they were speaking about it.
They really bastardized that woman.
Ask our supporter, what did they think about that?
for saying the truth.
They are not going to say anything.
Hold on,
They'll
What kind of people are
guys.
say she's right.
you?
She can do
I want
Let engage
whatever she
to give
Classy Babe.
wants.
Let one person engage
you a piece of advice.
And do you know they
Classy Babe. Hold on.
I want to give you a piece
Let one
will tell you
of advice.
person engage Classy Babe.
it's right that Wunmi went to Mama Mohbad's house to take that
See,
Hold on, hold on, hold on, guys.
phone.
Adeola, wait, wait.
Yes, that's what they said.
Adeola, Adeola, Adeola.
They said it's her husband's phone.
Who even said it's right?
Wait, wait, guys.
But did you forget that it's her son's phone, not the
Hold on, hold on, hold on, guys. Hold on, guys.
She has the receipt of that phone. Anybody that feel like she stole the phone to go and she go and sue her.
Classy Babe engage each other.
She have the receipt. She's the owner of the phone.
Let's leave.
Wait,
No can shouting.
Mama Mohbad stole the phone from her.
She's the owner of the phone.
So she went to take the phone back.
Yeah.
So if she's going to come,
Yes.
This you.
Mama Mohbad stole the phone from Wunmi because the phone belongs to Wunmi because she has the receipt of the phone.
Whoever will see, whoever is going to support Wunmi in this matter, the person must be a pathological liar as well.
So if you guys are going to be like, oh, okay, so why did she take her husband's phone? Then sue her now, arrest her now for that.
Classy Babe, engage Adeola.
Can't you
Classy Babe, engage
The man,
go and write a petition that she
Adeola.
you said you love your
stole
Agbayan ni
you
the phone?
Wunmi, Wunmi
If Wunmi
said you love your husband.
Àgbàyà.
the phone.
It's not easy to defend Wunmi o.
You said you love your husband.
Yeah.
Rubbish.
Eh? You said you love your husband. Your husband said, okay, the father of your husband said, okay, just go and do DNA so that they will go and bury the man you said you claim you love.
Only a pathological liar.
Papayano, can you let one
Why would my father-in-law tell me to
Can't even do a
person engage Classy
do
DNA test.
Do you get?
They will be the one.
Because if listen, because
A man that penetrates his father said, he said no.
You when you believe you have sense, when you believe you have sense,
You see them coming online
like a child.
you don't have sense.
talking like this.
His DNA then
You see them coming online talking like this.
Don't human being.
They can't talk in the house.
That is why somebody can call you to go and do DNA and you go and do the DNA for what?
You leave them with their husband.
Why not? Why not?
I will do DNA
Why not?
If you see me and my husband is fine.
Why not?
I will do.
Listen, listen. What about
For the man I love,
You will do because you know you are fornicating.
listen, listen.
You will do because you know you are fornicating.
Look at you, look at you, look at you, because
Yes.
Not because of fornication, no, it's not because other motive.
because you know those children, those children that you said you have already, you know you don't the man you give them to, they are not the biological father to those children. That's why you are afraid. Believe me, 100%. And the man is listening, and don't worry.
Let me shock you. Let me shock you.
At the time, your husband, your husband or your boyfriend or your mate will take those children and do a DNA test on behalf of you.
Let me shock you. If my if my husband, if I am not there, keep quiet.
Don't worry. Keep quiet. Don't talk to me.
If I am not there, my husband will fight on my behalf.
I'm not talking to you. You just shut your mouth. Shut your mouth, girl.
You are not allowing people to talk.
You are a little girl. You think we are made?
You are just talking like as if you are senseless. You are just engaging as if you are senseless.
Hey, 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 baboon.
Yes, you are senseless.
Shut up. Keep your mouth shut. Don't talk when I'm talking.
You want people to believe what you are saying.
Listen to your father. This is the voice of your father.
Don't talk like like a kid.
Listen to it.
Just classy
Eh? Listen to it.
When you make your point, everybody will listen to you.
Classy babe, just listen to yourself.
When others make their point, you don't have to attack.
Listen to yourself. Look, look at what you are even saying.
Just quiet.
Why are you attacking people?
Don't talk.
Ah ah.
I'm not attacking you.
Tell your parents to keep quiet.
Quiet.
Don't talk to me like that.
Nobody attack anybody here.
But when you hear about DNA test,
You're a fool.
Okay.
you will hear about DNA test. Your private head just like
Classy baby. Classy
Why would you tell me to do the thing they bust my brain?
you hear about DNA test. You hear about DNA test.
If I see somebody that is not related to them telling me to do DNA test, you dey craze.
Your nipple, your nipple stand.
Classy baby. Do you
You
Why would you tell them to
know that
hear about DNA test.
do DNA test?
Your nipple stand.
three men went to do
Eh?
God will
DNA
Adulterous,
fire you there.
because of the baby?
adulterous woman.
Kò ní kúlù fún ẹ.
Eh?
What the woman
Adulterous woman.
Àwọn olórí burúkú lélẹ̀.
cannot pinpoint who is the
And I swear that man you
O ò ní
who is the father
give the when you give those children to, that man should go and do
ṣàkọrẹ jẹ. Kò ní yẹ.
Fire, you are just dancing, enjoying everything.
those children. Those children are not the man children.
I love you, though.
Do you get me? Do you get me?
Please, please, give me,
Classy baby.
Do you
Papaya is
give me a minute.
get me?
enjoying the gist.
Classy baby.
See, let me tell you, 10 girls like you, 10 girls like you can shut me up.
Let me ask you a question.
10 girls like you, you are too small.
Who is father of Mohbad?
Who is this one? Classy, classy idiot.
Who is the father of Mohbad?
Classy idiot. Your children is not, they are not biological to
Who brought Mohbad to
Give me a second. Give me a second.
Answer the question.
children to the man you give them to.
Because I like asking my question without any noise, please.
Do you get me? Because you are afraid of DNA test. Oh Lord, Oli, Oli, Oli,
Easy, please, hold on. Classy babe, please, do you know that a lot is happening in this world today? There's a woman, there's a lady, three men went to do DNA because of a child. And those three men, none of them bear, I mean, match this little boy, paternity. Do you believe that? Because you are saying your father-in-law cannot tell you to go and do DNA. Which kind of father-in-law now? Are they really married? This is custom marriage. They are still like girlfriend and boyfriend. Believe me, you. And I mean, let what's her name, Wumi? Let her come out. You people are fighting for Wumi. I don't know why. I don't know the cause. Is it because of this single parent scenario and all that that we have in this country? And all this started in overseas. But now in this part of the world, it becomes order of the day that you don't. I don't know. I'm speechless on this kind of people coming up. That's the same thing the lady that came up yesterday that Papariano brought up also. They were all, I mean, just hear what that one was also saying. We should all stop this and let's get this justice we want for Mohbad. Thank you very much.
Thank you very much, Michael. And I will start by telling you that I am not a single mother. I have lived with my husband for years. So, point of correction, me, I am not a single mother. I am happily married to my husband.
You are a single mother.
And talking about talking about you can hear my
You are lying. You are not a mother. You are not a mother self.
Okay? Even being married, you have a lot of secrets inside you that you are hiding for your man.
Wait,
Okay? If you're a woman that has a sense, with the right two senses, I will tell it to you right, Classic baby, I will put it to you straight.
You are not the one that asked me question. Now, so keep quiet and let me answer the question now.
If you have the sense and you love your man and you love him deep down without any secret, you will not be asked to do a DNA test and you reject it once.
Absolutely.
Anybody with hidden agenda, they will hide for DNA. There is no smoke without a fire. Okay? Talk like a responsible woman. Then one more thing, Classic baby. What all are we looking for is justice. Why some people are standing against anti-justice? What is anti-justice? Going against the justice. That means you are not making sense. All of us has to be in one box and fight for the same cause. Not that some people will be saying this, some people will be saying that.
Like that idiot girl, that girl that does not know anything about life, that Flora, that girl needs to be talked to. That girl doesn't have any sense at all. These are the grown up. How should I call it? These are the upcoming of Wumi.
This is upcoming of Iyabo Ojo, not Wumi, Iyabo Ojo.
She will do the same thing. She will do the same thing if you have the opportunity to do it.
These are them.
You understand? So, Classic Baby, if you have little girl that you are trying to brought up, teach them in the right way for them to understand the basic things of life. Okay?
Wunmi is doing what she wants to do.
Teach upcoming girls to know the right thing to do.
If you want me to engage you, if you want me to I will engage you.
Not Wumi, it's Iyabo Ojo that is doing that.
But if you want me to engage you, you talk reasonable. You don't talk all along. Don't be radio without a response now. You talk, I talk. Me, I like engaging people. But when you are finished talking, I will talk. I don't like talking. We'll talk. You will talk.
Classless, Classless girl, shut up.
We engage.
Don't talk. Don't talk. I don't want to hear your voice here. Just shut up. Do you understand me? Your children, don't worry. The husband, your boyfriend, you have those children for.
Why you there?
The man, the fucking mate you have those children for. Don't worry, the man will go and do a DNA test on behalf of you. And we will see your Yes, you get because as far you are scared, as far you are anti DNA test.
DNA test is not a death sentence. DNA test I just pray maybe Wunmi may just say work jam enter UK.
Excuse me, let me talk. Excuse me, let me talk to this classless girl. Let me talk to this classless girl. See, as far you are anti justice of DNA test, you are also a victim. You are a suspect. You are a suspect, a number one suspect.
Number one, number one suspect she
Because why? Because your children, because you are fighting for the future, so that the time your husband will come out and say that those children does not belong to him, then people will support you. Then your DNA, anti-DNA, all of them, they will line up and bash the man. That is what you are fighting for. You see, if that man is wise enough now, he should take those children, those man, that man should take your children and do a DNA test on behalf of you or the Olodo, shut up, shut up, shut up, shut up.
Wait, you will talk, you will not want me to respond to you. Wait now, Oga, drink water, drop cup now. When you drink water, you dey drop.
I'm talking. Your father is talking, shut up.
Person dey drop cup.
When I'm talking, you keep quiet.
Tell your elder sister to keep quiet. If you don't have respect for your elder parents at all, I will tell you that you are a small child to me.
Your father is talking. Your father, shut up. You are not a woman. I have respect for a woman. I have respect for a woman, but you are not a woman.
Olórí burúkú ara ẹ̀.
Do you have respect?
You are not a woman.
Where's your own respect?
You don't even know your gender.
Do you have your own respect?
You don't know your gender.
Where's your own respect?
You don't know your gender.
Jere,
You don't know your gender. So keep quiet. Keep quiet.
Ẹ ti rí Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè Yorùbá, àwọn ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè Yorùbá lélẹ́yìí tó ti mọ̀ tó ti wá rárá.
Keep quiet. Keep quiet. Oledo, Oledo, quiet, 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 Shut up, shut up, shut up, shut up, shut up, shut up, shut up your mouth.
Wèrè.
Don't talk, don't talk, don't talk, don't talk.
Àwọn ọmọ àlè.
Classless, classless girl. Shut up, shut up, don't talk, don't talk.
You say you wan bite your tongue, no bite your tongue o, no go play.
Cover your mouth.
Classic Baby, I have a question for you.
You be classless, classless.
Me, They don't let me answer you now.
You will not be You be classless. You be idiot all there, all there.
Bro, bro,
You dey get me? Shut up your mouth.
All the female
Don't talk.
I have a question to ask her.
wey dey una house, na so dem be.
I am telling you, I am telling you now.
You know say dem be olosho. E take olosho to do olosho.
I am telling you now. As far as you are anti DNA test, as far you are anti DNA test, you see, you see, those children you have, those children you have, those children you have will inherit it.
All the female in your house, all the female in your house, they are so promiscuous. But all the children they have is for other men, not their husband. So you will think alike.
Those children you have will inherit it.
Maybe your mother is fucking around.
Those children, your children will inherit it. Your children will inherit it.
Your mother was sleeping around.
My mother is gone, and you will join my mother now.
So that is why you think every woman will do the same.
My mother is already gone. You will join You will join her. You, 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 you are the next.
But if you believe that your mother don't do it for you, if you believe that your mother actually gave birth to you, and your father, the father your mother showed you is your father.
You are the next online. You are the next online. You, classless. You are the next online. Don't worry, they are going to slice you. They are going to slice you. You are going to the fridge.
Can you hear me?
Oh.
The father your mother showed you is your father.
See, you are very close. You are very close. You are very close to the fridge now.
You will respect human.
You are very close to the freezer.
You won't disrespect any woman.
You are close to the freezer. Shut up. You a woman. You call yourself a woman. Are you a woman?
You will keep quiet for me here.
Do you have breasts? Do you have breasts?
Àbí kò ní yẹ
Do you have what it takes to be a woman? Or do you think because you have a breast or you have you have a private part?
You will keep quiet for me. In all ramifications, I am a woman.
Do you do you have what it takes to be a woman?
Mo pé lọ́la, obìnrin ni mí.
Do you have what it takes to be a woman?
Mo pé lọ́la,
Idiot. If you have what it takes to be a woman, you will not be pain. You will not be pain the man that raised that child is passing through. What is wrong with this one? What is wrong with this one? Do you think you have a mouth you can say whatever you like? Eh? Olodo.
Elédùmarè ló yàn mí.
Eh, come here, come here, come here, come and talk to your father. I am your father. I father your father.
Mo fi gbogbo ara ṣe wà ẹlẹ́dàá mo dúpẹ́.
I father your father. Do you hear me? I father your father.
Kò sáṣìṣe níṣẹ̀dá mi.
Idiot. Olodo. Eh? Look at this. Otolo, Oko, Okpo, the man that put it in his house now. You see, oh, I have a wife. Olosho, Olosho like you.
Bro, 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 hello, bro, hello, bro.
Everybody can serve. Public toilet, conductor, conductor, bus driver, bus driver.
I have a question for her. Bro, bro.
What is wrong with you?
Obìnrin ni mí.
Every bus stop, every bus stop.
Mo fẹ́ Obìnrin ni mí.
Don't talk again. Don't talk again. Because you talk, you motivate me to speak more.
Márùn
Bro, that's
Shut up your mouth. Idiot.
Èmi
So you say you don't have a respect for a woman. You woman, because you have a breast. Eh? You are not a woman. You are not a woman. You don't even know your gender. You don't even know your gender. You are a wolf with a woman skin, a human skin. A wolf in a, you can't you see? Can't you see? See how local you are. See how local you are. You are speaking Yoruba. Do you think it's everybody that speaking Yoruba?
It's okay.
See how local you are.
Bro,
It is okay.
You are speaking Yoruba. Do you think it's everybody that understand Yoruba? You are all
It's okay, it's okay.
You don't need to understand.
Classic Gloria is okay, bro. It's okay. Let everybody.
Bro, bro, bro.
Classy or Eh?
Bro, I have a question for Classic Baby.
Don't worry, you are the next. You are the next.
Classic Baby, please.
I tell you truth. You are the next.
And how she's thinking, how her IQ is.
This victim, this thing, this that is going on, you are the next.
Please, bro, calm down, please, please.
They are going to slaughter you bit by bit, pieces by pieces.
Please. It's okay. It's okay. Everybody, we are all fighting for one justice.
If not your, if not your boyfriend, your fucking mate, if not your fucking mate, your co-tenant or your neighbor or your children. Those children you give birth to.
It's okay. I know it's painful.
But you will feel the pain.
I know it's painful.
Bro,
But calm down, calm down, bro.
You will feel the pain. I want this idiot to feel the pain.
When they Ìyẹ́ ò fomi gbóná ju ẹlẹ́nu.
What is wrong with her? Shut up your mouth. Shut up your mouth. Don't talk.
It's okay, bro.
Ìyá tó bí ẹ kò fomi gbóná ju ẹlẹ́nu.
Bro, don't take this thing personal.
That's why you are behaving like
Just calm down. Don't take it personal.
Okpo, aṣáwó, aṣáwó,
Kò fomi gbóná ju ẹlẹ́nu.
Shut up, Okpo.
I'm just laughing.
Shut up, Okpo. Public toilet.
Sincerely, you won't catch, you won't see any reasonable man doing this you are doing.
Public toilet. Public toilet. Bus, bus driver, bus conductor, conductor,
You will never catch my husband doing this nonsense you are doing. By this
You yourself, are you a reasonable woman?
public car, public car. Anybody can use.
But you are
Are you a reasonable woman?
Use toilet. Use public toilet.
Are you a reasonable woman?
Are you a man?
Public toilet.
Are you a woman?
Public toilet. Keep quiet. You are not a woman. I will not respect you. You are not a woman.
Bro, bro, it's okay.
A woman, a woman will not speak like you.
Don't do okay. Bros, bros, you don't do.
A woman will not be afraid of DNA.
It's okay. Calm down.
It's only a woman that will not be afraid of DNA.
If you see me as wife, if you see me as wife, you go dey worship me.
You are not a woman.
If you marry my kind of person, you will worship me all your life.
You are not a woman. Keep quiet when I'm talking. Your father is talking.
You will worship me all your life.
Keep quiet. Listen to your father.
Your wife. How many people don't?
Fuck you. Listen, listen, listen.
How many people don't sleep with your wife or your girlfriend? Answer that question.
Listen, listen. Do you think do you think I use public toilet?
Did you marry your wife as a virgin?
Do you think I use public toilet?
How many people don't knack your wife? Olórí burúkú.
Do you think I use public toilet?
Your wife wey you marry, na you disvirgin am.
Do you think I use public toilet? Do you think I use public toilet?
Na you disvirgin your wife?
Eh, see, let me tell you, I love my wife.
Na you disvirgin am? Answer that question.
Listen, I love my wife. You know I love my wife.
Na you disvirgin am?
See, do you know I love my wife?
Na you disvirgin am?
Other men see, other see, other men see knocking.
Answer that question. Na you disvirgin your wife?
Other men see knocking in her, but I see wife in her. But did your man see wife in you?
Okay, other men don knack her before you catch her.
Other men, other men see knocking in her.
But me, me, I be I be say to the core, kò ní jẹ́ ẹsẹ̀, kò ní kúlù fún ẹ.
If I'm not the one that is virgin her, but I see a wife in her. I see a wife in her.
Person wey dey follow me talk.
But you can never be a wife.
Person wey dey follow me talk. People say your wife don talk public toilet before you marry am put for house.
You can never be a wife. Or you can never be a wife.
That is why me I can be able to talk anytime, any day.
But who can see you?
Kò ní jẹ́ ẹsẹ̀.
You don't have a husband. My wife can never be saying this. My wife can never be against DNA test.
Your wife don talk public toilet before you marry her.
If my wife, if my wife or my sister, if my wife or my sister be against DNA test, I will personally take my child to hospital and do a DNA test.
Your wife no get body count before you marry her. Na people like you go dey follow me talk. Kò ní dá fún ẹ. Kò ní kúlù fún ẹ. Kò ní kúlù fún ẹ.
Listen, don't speak Yoruba. If my wife, my sister, or my mother is against DNA test, I will take myself and my sister, my children, or my sister to a hospital and do a DNA test. But you are against DNA test. That is the issue I'm having with you. And that is the reason why I'm telling you, you are not a woman. Even if you have the breast, you don't know your gender. So, Olo, Olosho, Olosho, Okpo, public toilet, public motor, shut up your mouth.
Na your wife, na your wife be our president.
Listen to the voice of your father.
You don't know.
Listen to the voice of your father.
Na your wife, you know say your wife no get body count.
Listen to the voice of your father.
Okay, oh, the voice of the father is okay.
Listen to the voice of your father.
Go and
Calm down. Let
Yeah,
talk to your
someone else talk now.
listen to the voice of your father. I father your
Calm
You need to
father.
down.
start from your own first.
I father your father. Listen to me.
Okay?
Are you mad?
It's okay. It's okay.
Are you okay? You sick in your
Talk to your own.
It's okay.
head?
Don't take it personal.
Are you sick in your head? Do you think you have a mouth?
It's just normal DNA test.
Do you think you have that hole, that hole, gutter in your mouth? That thing, that hole you think is a mouth?
If you want to start leadership, you start it from your own house.
You have it in your mouth. You think, listen, listen. Shut up your mouth.
Your own house, they are olosho.
Don't talk when I'm talking.
All your sisters, they are olosho.
Hey, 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 keep quiet, keep quiet, classless, classless, classless.
All your neighbors, they are olosho. So first start from there before you come meet me.
Keep quiet, keep quiet.
You know say you don't know me.
Yes, now what a man can do, a woman can do better.
You keep quiet for me. Kò ní yẹ, kò ní kúlù fún ẹ.
Yeah, you said, you said, me myself, I'm doing Olosho.
Ò ní ṣorí oníṣàkọrin jẹ.
Me myself, I'm doing Olosho.
Àbọ̀lórí burúkú làwọn tó ní ẹni.
And now what a man can do, a woman can do better. But believe me, you are a you listen, you are a receiver.
You are doing Olosho,
You are a receiver. That is why you have three children.
I wan chop, I wan chop. I no get time for your matter again.
Those children, those children, different father.
Start to dey shout, start to dey shout.
Those children, different Those children, they are different father, and you have used your ogumen, how do they call it? Your voodoo to cover that man's eyes so that the man will not even see anything like that. But I'm telling you now, that it really is just some. Let me say, let me tell you, let me tell you, little time, little time, little time, little time, just little time. That man eye will open. That man eye will open. That mede mede, that mede mede and mede mufua that you used to tie that man eyes. That mede mede and mede mufua you used to tie that man eyes. Those things will remove. Do you get it? Then your yansh will open. This olosho, neighbor can serve, neighbor can serve, room to room, can serve. You are talking. Shut up when I'm talking. Listen to the voice of your father. Do you hear me? When I'm talking, you keep quiet.
It's okay now, bro.
Don't think you are you have man.
It's only you that is talking.
You don't have man.
It's okay.
You don't have man.
It's okay. She has calmed down.
She quiet.
You calm down.
What is wrong with her?
Hello, bro. Calm down.
You calm down, calm down, calm down.
Hello, bro. Calm down.
Okay, please.
Hello, bro. Calm down.
Thank you very much.
Hello, bro.
Thank you.
Classic. Classic.
Classic baby, please, it's okay.
I have a question for you.
Let's all understand ourselves. We are fighting for the same cause. Odamani is painful in different way.
Okay, Brown Sugar, please wait, wait.
So,
Hello, Classic. Me, I have a question for you.
Brown Sugar, wait. I want to I want to even ask you a question. Let me tell you something.
I have a question for you. Wait, wait, wait.
Ask me, ask me, my love.
You don't wait, Skinny, wait. Let me ask Brown Sugar my question. You don't come up on a platform and start abusing and cursing people. Like me, you don't know me from Adam, and you don't know the kind of person I am.
But you got to talk to this lady.
So
She should not talk.
No, I did not curse you, no Classic babe.
I only talk about DNA. She come for me. I talk about DNA.
I only asked a question.
She come for me. She was the one that come for me. She was the one that come for me. Then she should keep quiet.
Okay, sorry if she come for you first.
Other person should talk. Other person should talk.
We are sorry if she come for you first.
Classless, keep quiet.
Sorry, sorry, babe.
Keep quiet.
Yeah, it's okay.
If you don't quiet, I will not quiet.
It's okay now.
Just keep quiet.
It's okay, please.
Other person should talk.
Please.
No, you have nobody. You won't ask me. Don't just quiet. Don't talk. Don't talk.
Okay, let me talk. Let me talk.
If you are tired of this platform,
Let me
You come for me.
you go down.
You come for me because I talk about DNA
You will go down. But for you to tell me to keep quiet, no, see,
Okay, it's okay now.
Keep quiet. Then no, then let continue.
see, go and join 1 million people to yourself.
Are you tired?
They never born una.
Are you tired? Are you tired?
Okay, then
They're not
I mean,
it's okay.
born you well.
It's okay now.
let me finish my food. I don't see.
Let
Your mother well.
But for you to tell me to keep quiet, they never born you.
Ogun agbera gbiju ẹ. See, Ogun wey go kill you dey do gym. You dey craze, you dey whine, you dey as in you dey sick for your head. If you say you dey kolo, person dey skip, person dey skip. You dey craze. See, you dey come, you get luck. The luck wey I talk say you get na only you go know.
E don do, bro. Bro, e don do. E don do. E don do.
Na only you go know if how how fit meet you. How you this one dey talk to?
I know, I know, but not use the way body take pepper you take scratch am, my brother.
Ọdẹ.
Yeah, Classic Gloria.
Scratch am. If you pee, if you pee, you put aboliki.
You know, no, no worry, no worry,
If scratch am. If you pee, put aboki.
If I eat finish, I go get your
bro. Classic Gloria, just mute first, please, please, please,
Scratch am. Scratch am. Who be this one? This one say go get.
I cannot mute for her. Abi you dey craze me?
please, ma.
Who go mute for this one?
Sorry, sorry.
You go later leave this platform. Who go leave for you? Me, you know, e be like say you don't know me oh.
Classic Gloria. Classic Babe, sorry, I'm calling you Classic Gloria. Classic Babe. Well, I want to answer that your question. I'm so sorry I came eating on everybody. Okay, my question, I was asked a question. That's who is this lady to this family? Who is she? Because she's the one keeping this lady mute. For me, that's my own observation throughout. So that's why I came in. I was so pained when you guys said, no, she's this, she's that. I said, no. Our own kids, she will not allow this thing that happened to this guy happen to our own son Festus. She will not allow this thing that happened to her own, someone like her daughter, something to happen to her. Like, you understand? So that's why I'm asking, who is she? Why is she advocating? She should just keep mute and just leave the both parties to do their thing.
Brown Sugar.
That's why I'm asking. Sorry if I've insulted you from the beginning.
Brown Sugar, do you know what I want to just say in response to that thing?
Sorry if I've said anything wrong that you don't like.
No, no, no.
But that's just me.
Me, I am. If you know me very well, me, when you bring violence, sometimes I might be violent to you, but sometimes I'll just laugh it out. So to answer that your question, see, if you are somebody that is religious, you will know that death doesn't give you quit notice. So for you to say she will not allow death to happen to her or what? We can be very careful. I lost somebody recently.
I'm not saying, I'm not saying, I'm not saying death.
Wait, wait, wait. I lost somebody recently.
I did not say that. I said the way the guy moved.
Wait now, let me explain something to you.
What
Nothing was wrong with this guy. The guy even posted few minutes after one, and the guy slumped. He was in the house with the husband, with the wife, I mean. The guy slumped in the room. He was about going to the bedroom. He slumped. He posted. He did videos. He posted, and he slumped. He died. Are you trying to
Okay, this is the first
Are you
tell me that
time. This is the
there?
they will not
first time. This is the first time.
Are you there?
allow they will not allow that
Wait, no,
Classic babe.
wife to go because
Money, wait now.
Are you there?
wait
Classic babe.
Money speak.
now.
Wait.
Are you there?
Wait now.
Are you in the house with them?
Just wait. Wait now.
Jesus.
Wait. This is the first time. Wait now. This is the first time I'm hearing this.
So let her clarify everything. Let me listen to her. So please let her say her mind. So nobody should just jump in to just leave her.
That the wife is there. Okay, if that thing happened in the Western world, who will be the first suspect? Is it not the wife?
The wife is the wife. Because me, I've lived 20 years in UK.
Wait now, let me land now. I don't like when See.
England. I did England for 20 years. So the first person they go pick now the wife.
You dey
Oh.
Ah.
I love.
So as I was saying, As I was saying, there is difference between a suspect and a witness.
Continue, classic babe, please.
And we could all recall that the wife was brought in for questioning when it was known to the police. And there is not, when they question, it is through your questioning and their investigation before they can tag you a suspect. Even in the Western world, even in the Western, they will make their investigation. They don't just tag people as suspects like that now. So let's not say, I live in England, I live in America for 20 years.
Wait, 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 Classy babe, wait, classy babe.
Classic baby. I'm sorry to say, did you attend school at all?
Did Wumi Did Wumi fight with Mohbad?
Did you attend school at all?
Or she did not fight with Mohbad?
You have to be honest with yourself, okay? You have to be honest with yourself.
The years I used to attend school, the certificate I have, you don't even have it.
Did you attend school at all? You said there's difference between suspect and a witness.
I'm very sure about that.
And you left your own country, you went to another man's country.
Witness is a suspect. In a case like this, a witness is a suspect.
Are you with your dictionary there? Are you with your dictionary?
Did Wumi fight with Mohbad or she did not fight with Mohbad?
Open your dictionary.
Can be a present as a suspect, and it will be the one that witnessed the whole issue. That's what I'm asking you. Did you went to school at all? You have to be honest with yourself. Okay? Classic baby. You have to be honest with yourself.
I like to engage intelligent When you don't know the difference between a suspect and a witness, you can't differentiate what is suspect and so what am I saying?
Classic babe. Classy babe.
So he was stabbed on the neck too.
Wait, Classy babe.
Okay, wait.
I came back up.
Let me let me ask you.
I came
Let me ask you.
Hold on, guys. Hold on, guys. Classy babe. I came back up because of what you said now regarding suspect and a witness. All right. So you're saying the police took statement from Wunmi, and within a couple of days, in a more this is homicide case, right? So they took statement, and within 8 days, they said, okay, this person is a witness, right? Is that what you're saying? Because this case is not closed yet, and I believe everyone should still be remain like as a suspect because this crime happened in the house. And for them to now remove some people as witness, most especially those in that house, they removed them as suspects and they went for those outside, long, long. They put those ones as suspects. That is a red flag. That is a red flag. And what investigation I took statement. If you listen to what that man said, the police, the man in charge, he said, we've taken statement from about 20 something people. So they took statements and they removed the people they want to remove and they replaced them with people that were outside. That is not investigation to me. They did not investigate anything. They only went by statements and they followed whatever it is they want to follow. You're talking about foreign country.
Sniper.
Hold on. You're talking about foreign country, right? Within 8 days,
I was not the one that mentioned foreign country o. They said in foreign country.
then you made reference to somebody talking about Western world. You made reference to somebody talking about Western world. Now, in this same Western world that we live in, right? If something like this happen, they will not remove this person as a suspect within 8 days. This is homicide case. The case is still on. They are still investigating. So, despite the fact that Spending came out to say there was an argument, is that not enough to go and pick with me again that, oh, but you never told us there was an argument between you and your partner? That is another reason for them to now start saying, because in the first place, Prime Boy was the name Prime Boy is suspect because of arguments that he had with Mohbad. And if Spending said there was another argument with Wunmi, is that not a reason for them to make her a suspect, since that was the same reason they made Prime Boy a suspect? If you're saying there is a difference between witness and so we understand that there is a difference between witness and the suspect. But in this very case, how do you remove those people in the house? All of them, Ade West, OJ, all of them, you took them out as suspects and you put them as witnesses.
And the driver and the lawyer.
Witness to what? Witness to what?
This boy did not die in the show.
Sniper.
Where Prime Boy?
The sniper.
This boy did not die in the show. He died at home.
The sniper. I just want to ask you one question.
Okay.
Are you trying to tell me that the police don't know what they are doing?
Ask me. No, the police did not do what they should do.
After the investigation.
No, they did not. I'm telling you, the police did not investigate.
The sniper.
They took statements. They took statements, and that was it.
Wait, wait. I will leave. Wait, wait. The sniper. Wait, let me ask you one question.
Nigerian police have been compromised, my dear. Nigerian police have been compromised. Let's just be truthful.
So let me ask you one question.
So ask me, Ask, ask, ask.
The sniper. You said You said Wunmi, there was an argument, but they did not tell us that there was any physical fight. But in Prime Boy's case, Prime Boy said, and I quote, he said Mohbad hit him, but he did not retaliate. We don't know if that is true or not, if he retaliated or not. You understand what I'm saying? But in Wumi's case, I just want to clear that part. In Wumi's case, they said argument. They did not tell us that Mohbad was eating Wumi, Wumi was eating Mohbad. So when we talk, we want to defend somebody.
Wumi hold Mohbad in the shirt.
Wait, wait,
Wumi hold
Are you
Classic Babe,
Mohbad.
there?
Classic
Go and read
Are you there?
Babe, Classic Babe, hold on. Classic Babe, let's not argue, let's not fight.
Go and read Spendi CTC, Classic Babe.
Hold on, money speaking, hold on. Let me finish this. Classic Babe. Spendy said Mohbad held Wunmi held Mohbad in the shirt in the neck or whatever. Now, when you're fighting, like, let's bring it back to reality. When you're arguing with your partner, right? And don't forget, these people said they fight a lot. Now, when you argue with your partner and your partner is holding you by the neck or whatever, there is possibility that Mohbad might hit her, yes or no? And she's going to retaliate, yes or no?
No, no.
I said there is possibility.
Because they did not say don't let us don't let us assume what they did not tell us.
Don't forget they said they Wait, I said there is possibility. There is possibility. One thing would have wait, hold on, Classic
Nobody has told us that they eat themselves. So let's work on what they are
Then
Babe, chill, we're
saying.
why are you
going somewhere.
Don't let us assume.
assuming? You said you should not assume it.
Hold on, hold on.
Then why are you assuming it? Why are you assuming that?
We're going somewhere. Listen, Classic Babe, we're going somewhere. Let's build this up.
I have not assumed anything. I said Prime Boy said Mohbad eats him.
Classy, classy baby, classy
Listen, hold on, hold on.
I did not assume anything.
Why can't Wumi said there was a fight in the house? Why can't Wumi said there was an argument in the house?
Kenny, hold on, please. You see, is classy baby is like you are assuming or you agree, like Adura agreed to what Wumi told him that Prime Boy fought with Mohbad. Adura was not there when argument between Mohbad and Prime Boy. In the court, Adura said, Wumi said that Prime Boy, his brother, fought. You agree with that? Because that's what you are saying here now. You are not there, and you are claiming. See, this was the I believe.
Michael, Michael, but did you hear when Adura said on that CTC that he and Darosha, they ran after Prime Boy, chasing him like they wanted to beat him, and he went to what's his chief priest?
I know,
Did you hear that part?
He never said anything like that.
No, that's wrong.
He never said anything like that.
Adura didn't say that. Adura didn't say that.
Nothing like that.
Adura didn't say that. Adura didn't say that.
Nothing like that. Don't change it. Eh?
It was Prime Boy. It was Prime Boy's manager that said that.
Pro I'm there here.
It was Prime Boy's manager that said that. Adura never said that. So don't don't
What was it Adura that confirmed?
I know somebody said it, and even Prime Boy confirmed it. So please stop painting right black.
See, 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 see what you just said now.
Prime Boy said he knew.
You said you know, you know someone said it.
Prime Boy said he knew. Wait,
You are even sure of yourself.
You are assuming, eh?
See,
You are assuming.
I know it's a fact from a reliable
honest to yourself. Try to be honest with yourself. You said you don't even know, but someone just said it. So be honest with yourself. That's just the basic truth. Be honest with yourself.
Please, whoever is muting Classy Babe, please don't mute her. She's speaking. Don't mute her. Let her speak.
Okay, who embalmed Mohbad, please?
Please, Classy Babe, go on.
Is it Adura?
Sorry, what did you say, ma?
Salt on the chest embalmment.
No, I said who embalmed Mohbad?
If you put salt on somebody's chest, is that thing entering the body? Ẹ jẹ́ ká máa là kó yéra wa now. When you want to embalm somebody,
Baby, ẹ kí ló pẹ́ náà? Ṣé òṣù ni àbórí ẹ fẹ́ burú ni mi ìfẹ́ sọ̀rọ̀ látàrú dẹ̀ sọ bí olórí burúkú. Wèrè wà lórí
yálà jẹ́ ẹ̀ máa burú, kò ní yẹ, kò ní kúlù fún ẹ, àbí kò fẹ́ jẹ́ ẹ̀ fẹ́ jẹ́ ẹ̀bí ẹni Kò ní yẹ.
sórí ẹ burú ni ó ṣòfò ní ó dẹ̀ sọ dáadáa lẹ́nu bí pé bí wèrè.
Wàá ṣòfò tìrantìran.
Lórí burúkú ni ẹ
Wàá ṣòfò tìrantìran. Ẹnu àṣẹ mo fi sọ fún ẹ lẹ́nu kíni. Gbogbo ìṣẹ̀dá tó wà lábẹ́ kíni yẹn, wàá ṣòfò tìrantìran. Àdàbí tó bá yẹ pé mo ṣépè fún ẹ lókù. Tí ìbá ṣépè fún ẹ, gbogbo nǹkan tó sọ báyìí ò ní jẹ́rìí tọmọtọmọ. Tí ìbá ṣépè fún ẹ, tó yẹ pé wọ́n ló kọ́kọ́ ṣépè fún mi. Gbogbo ìṣẹ̀dá tó wà lábẹ́ kíni yẹn, ò ní jẹ́rìí. Mo fọ àṣẹ sí, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, bó ṣe máa rí fún ẹ nìyẹn.
Ó dà pé ó ti má
Ṣé wọ́n tó ń sọ̀rọ̀ àṣẹ lélẹ̀? Ṣé wọ́n tó ń sọ̀rọ̀ àṣẹ lélẹ̀?
Wọ́n ayé ayé dẹ̀ ti bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ sọ ọgbẹ́ látàrí dẹ̀ sọ rubbish lẹ́nu.
Ẹni tó ń sọ̀rọ̀ àṣẹ lélẹ̀.
Tó bá jẹ́ ẹbí ẹ, tó bá jẹ́ ẹbí ẹ.
Ẹni Mohbad, tó bá jẹ́ bí ẹni Mohbad tí ẹ ṣẹlẹ̀ sí, kí ló máa ṣe? Tó bá ṣe pé lórí burúkú ni ẹ.
Irú àwọn eléyìí nìkan ṣẹlẹ̀ sí iná máa fowó dí wọn lẹ́nu, wá dẹ̀ dákẹ́, wọn ò ní sọ kankan.
Olórí burúkú lélẹ́yìn náà, ó dẹ̀ sọ̀rọ̀ bí gbà pé kì í ṣọmọ Yorùbá. Kò dẹ̀ ní dáa fún ẹni gbọ́dọ̀ jẹ́ pé O lè fọwọ́ sọ̀yà pé látijọ́ tó ti má rí òdòkó mi lẹ́yìn ọkọ ẹ, ìwọ lórí burúkú ènìyàn yìí.
Àwọn ọmọ àlè Yorùbá lélẹ́yìí. Àwọn ọmọ àlè Yorùbá lélẹ́yìí, ọmọ àlè Yorùbá lélẹ́yìí, lè fi ṣe ọmọ Yorùbá, ọmọ àlè Yorùbá lélẹ́yìí.
Wọ́n gbà ẹ́ tí ìyàwó ẹ̀ bá ń dókò kiri, kò ní ìgbé ìyàwó dókò kiri, kò ní yẹ.
Ọmọ àlè Yorùbá lélẹ́yìí náà. Ẹ má máa pelé lọmọ Yorùbá. Yorùbá gidi bíi ti tàwa báyà kì í support ìbàjẹ́. Eléyìí ọmọ àlè Yorùbá ni.
Let's engage each other. Let's not fight. Classic babe, me, I'm still with you.
Ọmọ àlè ni yálà já ẹ̀. As much as you want
To engage each other, let's learn from each other. Not Not the sentiment.
Ọmọ àlè ni ẹ. Olórí burúkú, olóṣì.
I don't know. I don't know. I don't know anybody, but let's be honest with ourselves. That's just the basic.
Ẹ pé 20 ẹ tí pọ̀ tó ẹ lọ pọ̀ sí wa, mo gallant pa,
Why we are talking.
Nobody dey fight you.
kò ní yẹ, kò ní kù fún.
Classy babe, nobody dey fight you. Nobody dey fight you.
O jẹ́ nǹkan kan, olóṣì ni ẹ, àtọ̀rọ̀ jẹ, àfòbò jẹ, olórí burúkú.
Nobody dey fight you.
Irú ẹ̀ lọ gbé sílé tó bá jẹ́ pé irú ẹ̀ lọ gbé sílé tó lọ dóko débọ̀ ọjọ́ kejì, olórí burúkú ni ẹ, ayé ẹ ti bàjẹ́.
Classy babe, Classy babe, oh, classy babe, classy babe, hold on.
Níyàwó ẹ̀ ṣe ń dóko kiri nìyẹn. Ṣé o pé tó bá ti níyàwó tó ń dóko kiri, wàá ti rò pé gbogbo nǹkan ni gbogbo obìnrin ń ṣe. Bí mo ṣe wà yìí,
Classy babe, na you I wan follow talk.
Ẹ sí kò dóko látijọ́ tọkọ ẹ ti fi ẹ sílé.
ọgbọ̀n ọdún, ọkọ tèmi kílẹ̀ pọ̀
Ìgbésí ayé ẹ àtọmọ tó ti bí, tó bá dẹ̀ ti bí ọmọ tó ṣe máa bí.
Àní ọkọ tèmi tó fẹ́ mi sílé, wàhálà yóò wà bíbá yóò gbọ́ tí mo ṣe ń sọ fún ẹ yẹn.
Ìgbésí ayé ẹ nípa látijọ́ tọkọ ẹ ti fẹ́ sílé òdòkó mi aláyé bàjẹ́ olórí burúkú.
Ọkọ tó fẹ́ mi sílé, mo fi àlùkùrẹ́ àṣẹlẹ́rìí.
Ẹ̀ta ẹni àjírí ẹni àjíkò ẹni àjírí.
Mo fi àlùkùrẹ́ àṣẹlẹ́rìí. Tí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, mo fi àlùkùrẹ́ àṣẹlẹ́rìí. Tí mo ṣe ń bẹ sọ̀rọ̀, ọkọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. Sórí, ó lè fi ògùn gbárí fún ẹ.
Ọkọ ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ló lè fi sọ̀rọ̀ síta, olórí burúkú wéèrè. Ọkọ ẹ bá wà lẹ́gbẹ̀ẹ́, tọkọ bá wà lẹ́gbẹ̀ẹ́, tó bá ṣọ̀fù ẹ, ìwọ sọ pé látijọ́ kọ́ mi látijọ́ tó ti fẹ́ mi sílé mi ìdókò mi, mo fi gbogbo tí màá jẹ àti tí màá jẹ mo fi búra sí ìwà láyé bàjẹ́.
Ọkọ ẹ ọkọ ẹ wà bẹ́ẹ̀, ó lè ṣe rádaràda ní íńtánẹ́ẹ̀tì, kò lè kọ́ṣẹ́ ẹ. Ṣọ́kọ ló ní, ṣé wọ́n ló ń control ọkọ ni àbí ọkọ ló ń control ẹ̀?
Kí ló kún ẹ?
Classy babe, classy babe, are you saying that your husband is there with you and you are saying all this?
Tí wọ́n máa búra ṣọ́ọ̀bù ẹ̀ mo fẹ́ búra sí i. Why not?
I can't believe you.
Because he trust me in marriage.
You say telling you telling the world.
Why not? Why not?
You are telling the world.
The husband is not there. Never. The husband cannot be there.
You are saying what you are saying.
No, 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 no.
Classy babe, oh, classy babe, wait, wait, wait.
Ah, oh girl.
Classy babe, don't bring your husband.
Ọkọ mi trust mi pa.
The husband is not there.
Classy babe, don't bring your husband
The husband is not there. She's just lying.
Ọkọ mi trust mi pa.
Wait, classy
She's just lying.
O ti fọ pátá fọ́kọ ẹ,
babe, classy babe,
Her husband is not there.
ọkọ ẹ bá ní ròdù àti kó gbà tí fún ẹ. O ti fọ pátá fọ́kọ ẹ, tọkọ ẹ bá ní ròdù àti kó gbà tí fún ẹ pé olórí burúkú ni mo fẹ́.
Ọkọ mi trust mi pa.
Ìtrọ́sì olórí burúkú, trọ́ọ̀sì wèrè tẹ́ ní kiri pé yọ̀ ní ẹ
Ìyàwó ẹ̀ ló ti fọ pátá fún ẹ ló ṣe fọkọ tó ń ṣe.
Classy babe, let your husband say hello to us.
pátá dòwọ́ kẹ́ fi gbé wọlé.
Ó ti pẹ́ tí
Ẹ wo ẹja ẹja yìí bọ́lẹ̀.
Classy babe, let your husband say hello to us. Wait, classy babe, let your husband say hello to us. For us to believe your husband is
I'm not wait. The sniper, if you want to tell me to wait, tell them to wait. You can't push it out. Oh, ní wọ́n fún mi ní ìgbàlábọ̀.
Burúkú ni.
You should tell me now.
Tell your husband to say hello.
Let your husband say hello to us.
Tell your husband to say hello to us.
Let's say hi, honey, hi, classy babe.
Tell your husband to say hello to us.
Ọ̀rọ̀ olówó lẹ́nu wèrè ẹ, o tí rẹni tó tó tiẹ̀ ló fi lẹ́nu ọ̀rọ̀. Tí n bá ráyè tiẹ̀ tán wà láì wájà kà á dáa fún ẹ.
Kò ní dá fún ẹ. Èmi tẹ́ pé ìgbà tó ṣì mọ yín lèmi tó ṣì mọ yàn yá ẹ.
Kà á dáa fún ẹ. Gbogbo ẹni tọ́pọ̀ tí wù jẹ́jẹ́ kó sòótọ́ ọ̀rọ̀ síta kà á dáa fún ẹ.
Tó mọ yàn nígbà yà yá ẹ lèmi ti fọkọ.
Ọdún àwọn ọmọ tí àwọn ọmọ tó bá bí fọ́kọ ọmọ àlè wà nù ẹ̀, ọkọ ẹ kó lọ ṣe DNA, olórí burúkú ni ẹ.
Ọkọ mi ò tiẹ̀ lè ronú DNA. Ìgbà tó mọ̀ pé
Classy babe, they said na MFM give you money, make take come
Ó ti ráyè ẹ̀, ó ti ráyè ẹ̀ pa, ó ti ráyè ẹ̀ pa, kò lè ronú DNA bẹ́ẹ̀ tí
MFM cannot pay my money. Go and tell MFM.
olórí burúkú ènìyàn.
Guys, hold on, hold on, hold on.
Tell MFM she cannot pay my money.
Classy babe, wait, classy babe, classy babe, chill, chill, chill.
MFM don't even know me.
Classy babe, chill now.
MFM don't know me. Just like every other person, she doesn't know me.
We don't do classy babe.
So what are you talking about?
Classy babe, hold on, hold on, classy babe, classy babe, classy babe.
I have not spoken to MFM personally like we are talking. We just meet on platform.
I get one question for you.
So you don't have anything to say about that one.
Wait, oh yeah, sorry. Classy babe, make I ask you one question, I beg, I beg. So I've listened to you speak a lot.
No ask me again o. No ask me again. I don dey para sincerely, I no go lie for you.
Wait to now, chill, Joe. Me and you no dey fight. Me and you no dey fight. Me and you no dey fight.
Make you comot comot for the platform, comot for here. You dey even dey irritate yourself for the platform.
Classy babe, classy babe, me and you no dey fight.
Make you get out.
Hold on, hold on, guys, hold on, guys.
Ògùn búra kó ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí kókùn
Let me let me engage classy babe, please.
You should leave her.
kókùn ṣí ẹ́.
Oh, she's not there.
Tó bá ti délé,
I'm enjoying her.
Abeg, abeg,
Leave her alone, please.
èmi ò kì í ṣe èmi ò kì í ṣe
abeg, no na leave her,
We are here
ìyàwó ẹ̀
abeg, abeg, abeg.
to we are here to learn
Is that what you're going to train them, or you're just making excuses for Wunmi? Because let's be honest here.
Good question, my brother.
Hold on, hold on, guys, hold on. Let's be honest here. Even this case here, you ask your maybe your 12, 15-year-old here, and you paint this narrative to them. If they say things that you say, your children, oh man, no one like, are you okay? Ṣé tó yín ronú rè? Like, are you okay? But if you're making excuse for Wunmi because you love Wunmi or whatever, let's stop acting stupid. Sorry to say. Like, some things that you guys say could make sense. It might sound silly, but if it happens to you, I don't think you handle it that way. But because you want, there's a woman that came here the other day that is saying, "Oh, I don't owe a duty of care to my husband." How dumb is that? Want to be like, your children, I don't owe any duty of care to my children because you want to support with me. That is a stupid to say. And now you're here, you're saying my husband is next to me. You want to set your husband up for drag again because you can't be saying these things that you're saying in front of your children, not to talk of your husband. Amareke, you cook something for your husband, in it. It's not fair. Let's just be mindful because I don't want you to, because of me, and you want to now give yourself name to you. Stop defending everything. They talked about Odale. You're giving another meaning to Odale. See, let's stop all these things. We all know the meaning of wípé tí ọba dalẹ̀ èèyàn. Èmi àti ẹ̀sán kankan ò dẹ̀ lọ sọ, ó ti dalẹ̀ mi nìyẹn. And if you're going by the meaning tí wọ́n try láti paint us, put Ìyá Mohbad. Ìyá Mohbad is not as educated as you. So the only way tí Ìyá Mohbad máa fi sọ̀rọ̀ yẹn ló ti sọ lọ́jọ́ yẹn pé ó dalẹ̀ mímí tí dalẹ̀. You can't say because Ìyá Mohbad, she's saying, "Oh, maybe because I'm your friend." Ọ̀rẹ́ wo làwọn méjì jọ ń ṣe? This is ìyá ìyàwó àti ìyàwó ọmọ ẹ̀. And you're saying, "Oh, see, Cassie babe, I beg you be my G," but because you support me does not mean you should now lose your sanity and start speaking jargons. A thing kò bá make sense, kò make sense. There is no excuse for it. Kò make sense. Ọ̀dàlẹ̀ yẹn, ó dalẹ̀ yẹn, and Wunmi coming out to apologize like the next day. There is something in there. There is something.
Honestly, any reasonable person.
There is something in there. There is something. And the fact that they now had to come and play Iya Mohbad's voice note, that is them convincing the public again. There was no need for that. Tí ó bá ń ṣe big deal, there was no need for that. And Wunmi now coming out again to talk on King White's platform. AK, please leave my mother, me and my mother-in-law, we are cool. Well, that kí ló prompt Iya Mohbad to come and speak the way she spoke that day? Kí ló prompt her? So let's not make excuse for stupidity. Yeah, you can say Iya Mohbad shouldn't have done that. I listen to people.
Sniper, wait now. You know they talk. I don't even dey lose my line of thought.
Oya, no vex. Oya talk. Oya talk. Oya talk.
Yes, I don't even know where to start from that your answer. See, let me tell you something.
Oya, go on, go on, go on, go on.
Let me tell you something. The fact that what I am saying, you are not buying it, doesn't mean that what I am saying does not make sense. That's what I want you to understand.
Oh, I thought you wanted to. Are you done? Classy babe, are you done?
E don pass her level, damage control.
No, maybe it was a network. Classy babe, are you done?
That could, no, it should be our network.
Ọkọ ẹ ti ń fà létí.
See, Classy baby, you have your see. I just say anything we preach here, we have children that were raising, right? We've got kids that were raising, and I believe we should pass the right thing into these people.
Hello, hello. I am here. I am here. I am here. I'm doing something.
Oya, go on, oya, go on.
So wait, wait. I'm coming. So the fact that you don't agree with me doesn't mean that what I am saying does not make sense. So next time when you are phrasing your word, it's not I know how you talk to people. See, you should know me very well. I respect people.
And that is why some people are sent to jail.
Wait now. Please don't interject me now.
Because that's why some people are sent to jail.
When he was talking, I listened to him. Michael, please wait, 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 please. So as I was saying,
Who muted her? Classy babe, go on.
Busy. She's busy with her kids, so that's why she muted herself.
Classy babe, ṣáà tell your children to excuse you. Kó má lọ máa sọ̀rọ̀ níwájú àwọn ọmọ ẹ̀. Kó má lọ máa fi pé mommy is
Wait, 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 wait. I am listening. Wait, I'm coming. I will reply. I'm coming.
No, I just don't want you to start passing.
Sniper, thank you, everybody. Thank you. I'm out going to work.
All right, all right, all right, Yeah, because this thing, yeah, ká ṣáà máa ṣe dáadáa, ká ṣáà máa ṣe dáadáa.
Take care, everybody. Nice one.
That's all I will say. Ká ṣáà máa ṣe dáadáa.
People dish out advice that they cannot take.
So, Like I was saying, the sniper, the fact that most of the time what you say, I don't agree with it, but I have never come out to tell you that the sniper, what you are saying does not make sense. I will tell you that the sniper, that is your own point of view, and I respect it. The sniper, you have known me for long like this on this platform, and I know that.
Sorry, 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 sorry.
Wait now. The first time we talk, I attacked you. Do you remember on MFM's platform? That they say, ah, Kima attacked the sniper.
Yeah, you did. You did.
Because I felt like what you were saying was not. You said what?
I said I'm not attacking you, though. I'm not attacking you.
No, you said something. You said, what I am saying doesn't make sense to you. So it doesn't make sense to you.
What I said to me, I didn't say
Doesn't mean that that thing doesn't make sense.
To me.
So let's always respect everybody's opinion.
If I say it doesn't make sense to me, that's me. Mo ti lọ ara mi síbẹ̀. That it doesn't make sense to me. It doesn't mean it doesn't make sense at all.
You did not say the sniper. The word you used was that it's not making sense. That's the word you used. So I'm telling you that if it doesn't make sense to you, it doesn't mean it doesn't make sense to others. So we have different, we have wait, the sniper now, jẹ́ kí n dẹ́ alone now.
Yeah, but if you're in a platform of six people,
You know that we have different way of reasoning. That is why if you tell me that this is what you believe in, me, I don't argue. It is only when you attack me, I attack you back. I know that that is the way you want to reason. Fine, no problem. But I don't abuse that. Ah, oh, lọ́pọ̀lọpọ̀ bó ṣe ń ronú. No, that is not me. I'm talking about my husband. See, let me tell you, nothing can shake me. Do you know how many years marriage I did? Nothing can shake me and my husband. You don't they say I dey shout. That's why I came to the kitchen. Nothing can shake me and my husband because he knows the kind of person he's dealing with. He knows me in and out. So if you have a boyfriend like 3 years, or you have a wife of 3 years, 5 years, 10 years.
Wait, wait. Do you owe your husband duty of care? Let me get your opinion. Do you owe your husband duty of care? You.
Why not? I do.
But if you have a woman from your team that says, "I don't owe my husband the duty of care," what would you say to that person?
I won't say anything. That is her own opinion.
This one a devil.
Personal opinion.
This one a devil.
Opinion. That's what she feels like saying. You owe me for what I say. You owe the person for what I
All right, introduce.
Are you trying to tell me that? Wait.
Carry your useless words come for there.
Tell me that you're accepting everything totally.
Of course not. Of course not.
That is how life is now.
I repeat, I respect you, so but you going this way is what I will not take from you. You going this way is what I will not take from you. Because someone heard her opinion and said, "Okay, this is my take on these things," doesn't mean you should start calling her names. Doesn't mean you should not question her Christianity. Doesn't mean you
Ṣé ẹ ti gbọ́ pé Jókòtádé ó jí AC? Ṣé ẹ ti gbọ́ pé Jókòtádé ó jí property Mohbad? Ṣé ẹ ti gbọ́ ó jí ajá? Ó jí ajá funfun. Fọ́tò ẹ̀dà.
Jókòó sí.
Ó ṣe ẹ ti bẹ́ẹ̀ ti rí fọ́tò ajá funfun. Jókòtádé jí ajá.
Ó jí ajá.
Ṣé ti rí pé àṣírí wọn ti ń túbọ̀? Bẹ́ẹ̀ kí n tó lọ, wọ́n ní kí n play voice note yìí ná. Òbí.
Wípé kí Wùnmí gbọ́mọ lọ, kó gbọ́mọ lọ fún ọlọ́mọ. And Karimo is close to you. So I need láti jẹ́ kí nǹkan kan yé wa. And this one, I am directing it to King White. He needs to gbogbo, because gbogbo eléyìí ẹ, Karimo is my wonderful sister, àìyẹ́rìn ìlè bá wọn jà, Wunmi is my this thing. You are not going to do that with us. I don't have a personal relationship with Karimo. I don't care. But she has given some information and narratives out there that needs to be cleared if truly King White loves Omowunmi and he respects all of us.
This is special announcement. Ẹ jọ̀ọ́.
Ọlá
This is special announcement lórí justice for Mohbad yìí. Mi ò rò pé nítorí pé mo ní mo fẹ́ ṣe nǹkan in my own way, ó yẹ kó mú jà wá. Mi ò rò pé I want to do things in my own way, mo rò pé ó yẹ kó mú jà wá. Ìwọ tó bá, èmi ò ń bọ́ ọmọ kékeré jà, mo learn. Ẹ lọ wo àwọn antecedent mi. Mo like máa bá àgbàlagbà jà. Ó yẹ yín, Because mo máa ń reset brain àgbàlagbà tó bá dàbí ìyá Estabod, àwọn àgbà játijàti, àwọn àgbà rédèrèdè tó bá dàbí eg bí ìyá Estabod, mo máa ń like láti kọ́ wọn lọ́gbọ́n, because mo láwọn ẹ̀gbọ́n tèmi, àwọn ẹ̀gbọ́n tèmi ò yọ mí lẹ́nu débi pé àwọn ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n á máa yọ mí lẹ́nu. Ẹ ti gbọ́, ẹ jọ ń torí Ọlọ́run, tí n bá mò ń form lórí TikTok ni o, kì í ṣe èmi tẹ̀ ń wò ní. Àwọn tó ti mọ̀ mí, ẹ lọ bèrè mi lọ́wọ́ wọn gidi, ẹ lọ bèrè mi lọ́wọ́. Ìwà mi kọ́ ni mò ń wù mí báyìí o. Mò ń form bàjẹ́bàjẹ́. Mo like àwọn àgbà àgbà játijàti tó jẹ́ pé wọ́n máa ń sin Ọlọ́run, àrí ìlànà Ọlọ́run lára wọn. Wọn ò ní ẹ̀mí ìforíjìn, wọn ò ní ẹ̀mí ìdáríjìn. Kí àwọn àgbà yẹn tí ò bá mọ̀ wọn rẹ̀, tí n bá bá wọn ṣe fracas, gbogbo nǹkan tí mo ní ni mo fi máa bá wọn jà. Èmi ò gbọ́ òyìnbó, ẹ lè máa lọ síbi tó ti ń sọ òyìnbó. So àwọn kékeré nu wọn, èmi ò ń bá ọmọ kékeré jà. Àgàgà ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀ mọ́dún tèmi ti wà lórí social network. Ìjọ́ ò lẹ́yìn dé? Àjọ ò lẹ́ dé? Set àwọn Bukky Jesse lélẹ́yìí, ẹ lọ bèrè mi lọ́wọ́ Bukky Jesse. Ó mọ̀ mí, ó mọ̀ mí, ó mọ̀ mí bí owó. Inú fracas lèmi ti wá o. Tí bá jó fracas fún yín lẹ́ẹ̀kan, ẹ straight bullet ti kọlù yín ni o, because gbogbo ìgbà tẹ́yìn ń bú mi káàkiri, ẹ rò pé mi ò kí ń rí ni. Mo máa ń rí, mo máa ń ignore ni. Bẹ́ẹ̀ tí n bá yìn tí lẹ́ẹ̀kan, ó máa wá yín yín, ó máa wá mú yín. Ẹ̀yin ìyá ẹjọ́, ẹ̀yin ìyá, ẹ sẹ́ńpẹ́ o, ẹ jẹ́ sẹ́ńpẹ́. Àwọn àgbà játijàti bí àgbà Tòkunbọ̀ Abọ́dẹrìn, àwọn àgbà rédèrèdè bí àgbà Tòkunbọ̀ Abọ́dẹrìn, tó bá wá sí àkọ, tó bá wá sí láìmí, á jẹ kòbàkòbà. Tẹ bá wá sọ pé ẹ̀yin bankuba, màá wá sọ fún yín pé mi gan dínkù di. Ẹ̀yin àgbà játijàti tágbà yín ò tó lé. Orin kí la fẹ́ kọ fáláì ní ròrí o? Èdè kí la fẹ́ pè fáláì ní ròrí? Àǹtí mi Tòkunbọ̀, ó ti di mọ́líkì, àti mọ̀yín o lágbà tí ò tó lé. Orin kí la fẹ́ kọ fáláì ní tìjú o? Èdè kí la fẹ́ gbè fáláì ní tìjú? Ní ìyá Ìtòkunbọ̀, ẹ ti di fánálì, mo ti mọ̀ yín o lágbà tí ò tó lé. Ẹ̀yin àgbà tí ò tó lé, tí ò tó lé, àgbà tí ò tó lé, àgbà tí ò ṣe fọ̀rọ̀ lọ, àwọn àgbà tí ò ṣe fi fẹjọ́ sùn, àwọn àgbà òpònú, àgbà jatijati, àgbà rédèrèdè. That is me. Ìwà mi gangan leléyìí. Inú fracas mo ti wá. Àmì wọn náà, èmi wà náà àwọn tó dá fracas sílẹ̀. Ẹ lọ bẹ̀ẹ́, lọ wà antecedent mi dáadáa. Ṣé ẹ wọ wèrè ni? Ẹ̀yin àgbà inú ẹ̀rẹ́ ẹ̀dẹ̀ mọ̀ mi o. Gbogbo nǹkan tí mo ní máa fi bá yín jà, máa kọrin kì í máa bú yín. Ẹ ti ya wèrè. Mo rán yín ni, mo ti torí yín wá sórí social network. Just because I said I want to do things in my own way, is that bring any problem? Mi ò dẹ̀ lọ sórí platform yín. You don't come to my own platform too. Stay in your lane, stay in your gap.
Láti ẹ káàbọ̀ sà.
Ẹ
Àyànfẹ́ ní kẹ́ gbé sókè.
Mo ń gbé, mo ń bọ̀ jàre. Àwọn àgbà tí ò tó lé.
Bùrọ̀dá àti ẹjọ́, torí Ọlọ́run, one minute. Gbogbo ẹ̀dákẹ́dà tó bá bẹ bọ̀dá láti lé ní pé kó má ṣe nǹkan tó fẹ́ ṣe, ayé ẹni yẹn máa palẹ̀ ni. Ókè àtàrà tó ti ń drag wọn, gbogbo yín ẹ lọ sùn, àbórí yín burú, ẹ lọ kójọpọ̀ síbì kan. Ẹni tó bá ṣorí burúkú lè ní orí burúkú máa bá. Èmi fúnra mi ní ò gbádùn orí fọ́n bí mo ṣe wà yìí, bẹ́ẹ̀ni tó bá fẹ́ ṣorí burúkú lè ní kó bẹ bọ̀dá láti pé kó má ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ máa wọ ọgbó dànù ni, as in orí yín máa burú dànù ni. Èmi yẹ wo no tata for yanyan, you do anyhow, you see anyhow, you collect ni. Ayé everybody fẹ́ bàjẹ́ at this point. Àtẹni tó pèrè lóníkù gbègbè, àtẹni wèrè kọ̀ọ̀kan, ayé yín máa kọ́, ayé gbogbo yín máa balẹ̀ lẹ́yìn tí bàbá yín dá sí. Mò ń bọ̀ ọ́ sì bàbá láti ẹ ti máa ṣe ṣó yín lọ. Ẹgbẹ́ owó ní kókó sókè.
Ẹ̀yin tẹ́ kàwé ẹ ló.
Orí platform tó bá ti rí mi, wọ́n máa tag mi wípé àyànfẹ́ wá fún wọn lówó wọn. Wọ́n ní èmi mo gbowó ìyá Mohbad náà, àbí èmi mo gbowó sórí yín. Orí everybody fẹ́ burú ni. Wọ́n sọ fún yín pé mo gba ₦1 nínú justice for Mohbad ni.
Àyànfẹ́, sórí ìwà oníkálukú ló máa dá lẹ́jọ́. Anybody tó bá ti béèrè owó lọ́wọ́ ẹ̀, àwọn máa tako ẹ̀.
But èpè ò ní jẹ́ nìkọ̀ọ̀kan wa, because èpè tó sẹ́pẹ́ anybody tó bá bẹ̀ bọ̀dá láti sórí láyé yìí, mo ò ní ṣe jàǹbá ọmọlàkejì o.
Ẹ wò látàná, látòru àná gan, mi ò lè
Lórí justice yìí dẹ̀ ni gbogbo wa tí bá wù kọ́nà fi dá mi lẹ́jọ́, kó fi dá ọmọ mi lẹ́jọ́. Ṣé understand? Bọ́dá láti ẹ dákun tó rọ lọ àti nídìí gbogbo eléyìí. Mo understand the opinion yìí o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣáà jọ̀ọ́ torí Ọlọ́run. Ìdí tí mo sọ ń bíbá yìí náà, mo sọ ń bò mí náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bọ̀dá láti, ẹ wò, true justice seeker ní yín. Gbogbo ibi tẹ́lẹ̀ ń lọ, Ọlọ́run tẹ̀lé yín lẹ́yìn.
Owó ni kókó.
Bọ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Àyànfẹ́ jọ, àyànfẹ́ jọ, ọmọ ìyá mi.
Owó ni kókó. Ẹni tó sọ pé wọ́n fàṣì nísàlẹ̀ yẹn, ẹ má ṣe àwẹ̀ gbà o.
Àyànfẹ́, ọmọ ìyá mi, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, bọ̀dá láti.
At this point, ẹ má ṣe àwẹ̀ gbà o. Ẹ má ṣe àwẹ̀ gbà at this point o. Ẹ má ṣe àwẹ̀ gbà o.
Àyànfẹ́, àyànfẹ́, àyànfẹ́ kò rí bẹ́ẹ̀.
Èmi ò gbádùn o.
Àyànfẹ́ kò rí bẹ́ẹ̀.
Mi ò gbádùn o.
Tèmi yé mi o. Tèmi yé mi o. Tèmi yé mi o.
Èmi ò gbádùn o. Ẹ̀hẹ́n.
Àyànfẹ́, tèmi yé mi o, tèmi yé mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, ọmọ ìyá, I understand you, I understand you. Bọ́dá àti ẹjọ́ torí Ọlọ́run, mò ń bẹ̀ yín ni. Àti nídìí gbogbo eléyìí o. Ẹnu bọ̀ wá tọ́ ọ̀rọ̀ o, ìjà bọ̀ wá dùn jà. Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run. Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bẹ́ẹ̀ po. Ẹjọ́ torí Ọlọ́run.
Balẹ̀ sílẹ̀ jẹ̀mí ń ṣe gbìgbìgbì láì ṣe pé mo fẹ́ kú tí mo fi ń sá kàkàkiri lórí social network tí mo wá. Ah, in fact, justice ti ṣe mí ní ṣége.
Bọ́dà àti olórí ẹbí ní àgbàlagbà ní nínú justice yìí, ẹjọ́ torí Ọlọ́run.
Wọ́n lè máa pariwo pé ká lọ bẹ̀ fáwọn olówó wọn padà bọ̀. Ìgbà tó ń gbé wọn wá bíbà tó wá gba GoFundMe, wọ́n sọ pé kó
Ìgbà tó ti ń drag mi látàárọ̀, ibo ni wèrè yín wà nígbà tó ti ń drag mi látàárọ̀ pé kí n máa fún wọn lówó wọn? Bẹ́ẹ̀ ni pàkàtì mi ló dáwọ́ sí.
Àyànfẹ́, Anywhere tí n bá wà, tí n bá ti rí anybody, mo ti ń takò anybody, but bọ́dà àti.
Àyànfẹ́, ṣé wọn ló gbowó ni ló ṣe ń sọ pé kọ́ wa máa gbowó ló kọ́ àwọn fẹ́ gbowó àwọn padà? Ṣé wọn ló gbowó s'account ẹ̀ náà? Ṣé náà wọ́n fẹ́ gbowó padà? Ó ń ṣe èrè ní àbólórí burúkú ní everybody gan ní pàápàá gan náà.
Anybody tó bá send owó sáyànfẹ́, s'account àyànfẹ́, kó wá sọ bí báyìí tá a bá ti ní ṣépè fún ìyá láyẹ̀. Bọ̀ bọ́dà láti ẹjọ́ tó rọ náà, elórí ẹbí ni yín, ẹjọ́ tó rọ náà. Ṣé rí orúkọ yẹn, mo fẹ́ kó ròyìn títí tá a máa fi parí justice yìí. Ẹnu yín máa tọrọ gbogbo ọ̀nà. Ẹjọ́ tó rọ náà, bọ́dà àti gbogbo àwọn tó ń bá ṣe lónìí, ọmọ yín ni wọ́n lánàá, àbúrò yín ni wọ́n lánàá, àbúrò yín sì tún ni wọ́n tì náà. Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, bọ́dà àti Ọlọ́run ní bá nǹkan ní í jẹ. Ẹjọ́ àti nídìí gbogbo eléyìí o, àti nídìí gbogbo eléyìí. Ẹjọ́ torí Ọlọ́run. Sẹ́rí ọwọ́ tí gbogbo wa máa pàdé tá máa papọ̀ lélẹ̀ ìta ọwọ́ kan, ìfọwọ́sowọ́pọ̀ la nídìí báyìí báyìí.
Owó ni kókó. Ẹ má wàá preach peace níbí bí màá drop yín. Ẹ má wàá preach peace níbí yìí.
Àyànfẹ́, ní sùúrù.
Wá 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 wá, bẹ́ẹ̀ mi ṣe máa operate, máa wò mí kí máa báyàn jà. Ìyá yẹn kì í ṣe àná ló ti bú mi, kì í dẹ̀ ṣe jẹta. Mo ti rí gbogbo ibi tí ìyá yẹn ti bú mi kiri. Ẹ wò gbà tí mo jáde fún un. Whoever tó bá ń bú mi, ẹ jẹ́ kó máa bú mi lọ. Iṣẹ́ ìbú ni mò ń ṣe. Tó bá kàn wọ́n, màá kí wọ́n. Ó ní tó bá ti kàn wọ́n, màá kí wọ́n. Iṣẹ́ ìbú, for more than 10 years mo ti wà nínú iṣẹ́ ìbú. Mo mọ̀yán bú dáadáa, mo dẹ̀ mọ̀yán drag dáadáa dáadáa. Ó kàn jẹ́ pé àánú justice for Mohbad yìí ló ń ṣe mí, so ni mo ṣe ń yẹra, not tàìlèjà, not to divert, not to use my platform, because wọ́n fẹ́ bà platform mi jẹ́ ni. Nǹkan tó target tí wọ́n ní ìlara ló ń jẹ ṣe wọ́n. Ó yẹ yín sìn. So mo dẹ̀ ti get eléyìí prepare, mo ti prepare for this time. Mo mọ̀ pé ó máa wá. So tí ó bá sí justice for Mohbad ni, tí ó sì justice for Mohbad ni, everything àti wà messed up gan. Màá tó ẹ lọ bèrè mi lọ́wọ́ ìyá Esabod. Ìyá tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, mi ò níyà o, mi ò dẹ̀ ní bàbá o. Ìyá mi ti kú, bàbá mi ti kú. Ìyá òṣì kan tó bá lóun ò ní jẹ́ kí n lè rí ilé ayé gbé, màá wọ̀n fún un, màá jáde sọ̀rọ̀ ilé ayé ẹ̀. Ó yẹ yín, justice for Mohbad yìí làánú ẹ̀ ń ṣe mí, because tí n bá ṣe bẹ́ẹ̀ ń ṣe ó máa bàjẹ́, ó máa wà messed up gan. Ó máa wà, ẹ rí i pé ó ti wà messed up lọ́dọ̀ títí wọn bọ́ yẹn ń drag èèyàn, kò sẹ́ni tó lè drag, but not kì í ṣe tàìlèjà o. Iṣẹ́ ìjà ni mò ń ṣe o, iṣẹ́ ìjà. Mo ń forí jà, mo ń fi gbogbo nǹkan mi jà. Màá fún yín ní tèsí inú ẹ̀ kẹ́ lọ wò ó.
Thank you, brother Lati, thank you. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mo rí gbogbo ẹ̀ náà ti send sí mi o, mò ń keep ẹ̀ ní o. Bẹ́ẹ̀ ọlá àwọn àgbàlagbà ló dẹ̀ wà lórí àwọn, ọlá àwọn àgbàlagbà tó wà lórí mi, àgbàlagbà nú wọn ló máa jẹ̀yà. Èmi ò bẹ́ẹ̀ mi ṣe máa ń jà nìyẹn. Set yẹn Esabod yẹn ló máa jẹ̀yà. Set Tòkunbọ̀ lórí burúkú tó jẹ́ pé òun àti Tòkunbọ̀ Abọ́dẹrìn ẹgbẹ́ ni wọ́n.
Òun ló máa jẹ̀yà. Olórí burúkú ni wọ́n. Ẹ mọ̀ pé ẹ lè jà tó mi. Ayé yín ti bàjẹ́. Ẹ̀yin ìyá òṣìyà játijàti, ìyá rédèrèdè, ìyá táǹkùràkùtẹ̀ dàbí ìyá gbóńkẹ́, ìyá gbóńkẹ́. Bẹ̀yìn tẹ́ ẹjọ́ ọmọdé inú wọn mi tí tó jà. Nǹkan tí màá fi bá yín jẹ́ ò tí rẹ̀ di. Conversation mi ni kẹ́ gbé jáde, mi ì bá yín dìtẹ̀. Ibi tẹ́ ti lè
Ẹ̀jẹ̀ tí mọ̀ kankan kò sí anybody tó fẹ́ bá yín fòyìnbó jà ń bíbí yìí o. Àfi Yorùbá gbìyà láyé anybody ṣe é pè ní.
Mi ì bá yín ṣe meeting, mi ì bá yín wà nù group. Ẹ̀yin lẹ ń create group, lẹ wọ́ra yín síbẹ̀, wàhálà tí nìyẹn. Ibi náà ni máa wà láṣírí tí máa tún wá bá mi. So ìgbà yẹn ni máa bá yín jà. Táṣírí bá ti tú ní gbogbo àwa wo ẹni tó ń ṣe justice, àwọ ẹni tó ń pa owó, àwọ ẹni tó ń wá owó. Ó ti yé yín, kì í ṣe ta ilé já o. Ẹrù ìjọba mi rárá. Èmi ọmọ ìjà, ìjà ni mo máa ń ṣiṣẹ́, ìjà ni mò ń ṣe, iṣẹ́ ìjà òun ni mò ń ṣe. Ìyá yìí ò mọ̀ mí ni, tó bá mọ̀ mí ni kò mà antecedent mi ń bolo wà nígbà tá a ja justice for Timothy. Well, there is nowhere to be found. Ẹ kò síbi tó ti lè rí yín. Tó ti yín, kò síbi tó ti lè rí yín. Èmi máa bá yín ṣe fracas ni tẹ́mi yín bá gbé. Ẹ máa rò pé bóyá eré ni, fracas ni máa bá yín ṣe. Màá gbé ọmọ yín síta, màá gbé ìyá yín, bàbá yín, bàbá yín àti ìyá aláya pọ̀ ni màá pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá ìyá yín. Gbogbo wọn ni máa drag. Láàpẹ́ mọ̀, láàpẹ́ mọ̀ pé ṣe fracas ni mò ń ṣe. Ṣé n tó pé mo lọ ń form lórí placard? Ṣé n tó pé mò ń form ìyẹn lẹ ṣe fẹ́ wọlé sí mi lára? Ọlọ́run ló ní kí n tètè sọjí pé wà, no, no, this is not me, this is not me. Kí at my age kéèyàn máa control life mi kó lórí pé mo ní mo fẹ́ ṣe nǹkan in my own way, kẹ́ẹ̀dẹ̀ wá sọ́ di ọ̀tẹ̀, kẹ́ ẹ sọ́ di gang, ẹ wá sọ́ di group, ẹ wá lé, ẹ wá create group lórí ọ̀rọ̀ tèmi. Ayé yìí ti bàjẹ́, ayé yìí ti làbà.
Brother mi ti bínú tán.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe kàwé.
Mummy Àdùfẹ́, ẹ má bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀ wọ́n, ẹ fi wọ́n lẹ̀.
Ìwé tẹ̀ka kò ṣiṣẹ́, ẹ lò ìwé tẹ̀ka, ìwé tẹ̀ka useless because ẹ̀ kọ́ pọlọ. Ẹ wo àdúrà yìí tẹ̀ kàwé, ẹ wo ìwé tẹ̀ka, ẹ wo bẹ́ẹ̀ ń ṣèwé tẹ̀ka. Àwọn tó rán yín níwèé ni mo blame. Ẹ wo ibi tó yẹ kẹ́ ẹ ti apply ìwé tẹ̀ka, ẹ wo bí ìwé tẹ̀ka ṣe disappoint yín. Irú èmi tó tí mo jẹ́ illiterate ló yẹ kí n máa ṣe yánmayànma bẹ́ẹ̀ bí ẹ̀yin tẹ́ ẹ náà kàwé. Irú èmi tí mo jẹ́ illiterate yìí ló yẹ kí n máa ṣe yánmà. Ẹ rí pé ẹ apply knowledge ìwé yín, ìwé yín ò ṣiṣẹ́, ìwé tẹ̀ka ò ṣiṣẹ́ rárá rárá. Òyìnbó lẹ́kọ̀ọ́ lè sọ. Ibi tó yẹ kẹ́ ẹ ti apply knowledge, kẹ́ ẹ ti lo òwe, ẹ lo knowledge. Ẹ̀yin rò pé gbogbo nǹkan nìwé. Ẹ wo ibi tí ìwé bá yín dé.
Nítorí jẹ́ olórí ẹbí náà nìyẹn, nítorí jẹ́ olórí ẹbí náà nìyẹn. Ẹ jọ̀ọ́ bọ̀dá àti nítorí jẹ́ olórí ẹbí náà nìyẹn. Alátúnṣe ní, aláfaradà ní, ẹnigbàgbọ́ ní. Ẹjọ́ nítorí Ọlọ́run, my brother.
Òkè kó máa fara gba bullet àbí kó máa fara kó máa fara kú dàbí kó máa fara gba bullet.
Ẹjọ́ nítorí àyànfẹ́, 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 àyànfẹ́ jọ náà, àyànfẹ́ jọ náà, àyànfẹ́ jọ náà, má bínú, má bínú, má bínú.
Ẹ jẹ́ má sọ tó máa bí mi lọ́sàn-án yìí. Kó máa fara gba wèrè kó fara gbà.
I understand, I understand. Má bínú, jọ, jọ, jọ. Sórí báwọn èèyàn tó ń bú mi comment section bọ́ mo wo bẹ̀ bọ́dà àti ẹjọ́.
Kò kàn mí o, Ọ̀ṣun lè ní èmi máa bá yín fa ẹni tí ìjà ẹni tí màá bá yín fà já.
Ẹni ṣe rere kò rí lè gbà èlé ń ta sí oníṣẹ́ díẹ̀ dá ẹ̀ mọ̀ wípé kò dáa àti wíwí bí ẹlẹ́ògbà àti fi kọrin. A ò ní yé wífà láìgbọ́ àwọn alágídí o. Àǹtí mi ọlá kọ̀ ni mo fẹ́ bá wí. Èlé ń ta sí wípé kò dáa. Ẹni ṣe rere kò rí lè gbà èlé ń ta sí oníṣẹ́ ẹ̀dá ẹ̀ mọ̀ wípé kò dáa àti wíwíwí ẹlẹ́rù kan àti fi kọrin. A ò ní yé wífà láìpọ̀ àwọn alágídí o. Àǹtí ẹ̀ Ọlátòkùnbọ̀ mò ń bá wí. Ìyanu yín ló máa jẹ̀yà ẹ̀.
Ìyanu yín, because mi ò rán ìyá òṣì kan. Number one, ìyá mi ti kú tipẹ́, ó ti yé yín. So mi ò ní ìyá kan tó máa dà mí láàmú. Are you getting my point? Tí ìyá kan bá náà fẹ́ dà mí láàmú, Ọlọ́run á bá ń gbé dànù. Ìyá tó ń ka Báíbù tí ò mọ̀ túmọ̀ Báíbù tó ń kà, ìyá tó ń ka Báíbù tí ò mọ̀ túmọ̀ Báíbù tó ń kà, ìyá tó jẹ́ pé ó ń gather fún prayer, kò mọ̀ túmọ̀ prayer tó ń ṣe, kò mọ ẹ̀mí ìdáríjìn. Àwọn dẹ̀ lọ́mọ títí wọn kò ní ẹ̀wọ̀n ọmọ kan dáríjì yàn, àfi kan lejú pa wọ́n gbọ́dọ̀ pa àwọn ìyá áńgẹ́lì pàdánù, àwọn ìyá áńgẹ́lì pàdánù, ìyá òṣì jatijati, ìyá rédèrèdè. Ẹ ní ṣoríire, ó ti yé yín, ẹ ní ṣe àwọn oríire. Ẹ̀yin olórí burúkú, aláyé bàjẹ́, aláyé polúkúrú muṣu yìí, ẹ kọ́ ẹ̀kẹ́ lọ mú fún wọn. Èmi wà nù ẹ̀ ń tẹ̀lé, èmi wà nù ẹ̀ ń tẹ̀lé pé wo ẹ ń bo ló fẹ́ gbà. Èmi ṣé ẹ wọ wèrè ni? Bẹ́ẹ̀ bá mi ò ní bá yín sọ lóyìnbó, ẹ̀yin lè máa ṣe tòyìnbó, máa ṣe ti Yorùbá. Ẹ ti ya wèrè, ẹ̀yin òpònú ayérádà, aláyébàjẹ́ o, aláyébàjẹ́ bíi ti màmá yìí. Wèrè tó bọ̀ mọ́ ọ̀nà ẹ̀sùn ẹni tó ti tán ti pẹ́, wèrè tó bọ̀ mọ́ ọ̀nà ẹ̀sùn wọn rí kò lójú tì ní. Alimúnibú ni ẹran ìbíyẹ ni ìbíyẹ fọ́jú ọ̀tún ẹ̀ràn ẹ̀fọ́ tó sin. Kí la ti máa ṣayé yìí sí? Kò yé mi. Kí la ti fẹ́ ṣayé yìí sí? Kò yé mi. Ayé tó tó, ayé tó tó, bí orin bàbá wa ẹbí ní sáòbí ò tọ́sọ lọ́jọ́ sí tí àròpọ̀ ń ṣeré. Ọ̀rọ̀ yìí ti wádìí bó lọ yà mí. Ayé gbẹ̀gẹ́, ó ti dáyé dèrú, ó ti dáyé dèrú lọ́dọ̀ ọ̀bàyéjẹ́, ọ̀bàyéjẹ́ tí ò fẹ́hun tó wà pa àwọn enemy of progress, àbàtẹnìjẹ́ o. Àmọ́ ṣá, enemy of progress, àbàtẹnìjẹ́, mo ṣe wọ́n ti jẹ̀bi, wọ́n ti jẹ̀bi ló ṣe jẹ́ kan jẹ́ńtẹ̀ẹ̀dì o. Wọ́n ti jẹ́ńtẹ̀ẹ̀dì, wọn níyì láwùjọ, wọ́n pọ̀, wọ́n yapa tí wọ́n ti dẹni àná tán wà láyé tọ́ dàbí aláìsí. For example, kẹ́ ẹ wò ó, màmá ìyá yìí, ó ti dẹni àná, ó ti dẹni àná. Ọ̀ka wọn ti fó, àṣírí wọn ti dú, màmá lòràwọ̀. Ọ̀ka wọn ti fó, àṣírí wọn ti tú, ìyá lòràwọ̀. Afọ́jú tó làkúta dàbí mo ṣe dà ní wọn o. Ẹ̀yin bọ̀bọ̀, ẹjẹ̀ ń jáde sí level kan. Ọmọ inú wọn ṣóun náà máa bá sùn o. Tọ́ bá ti bá sùn tán, wọn á là lòràwọ̀ ẹ̀ o. Tẹ bá ti rí kẹ́ ẹ yaka nílẹ̀ ni ṣóun láláṣẹ sókà tó máa jọmọ èèyàn gbé o. Ọ̀ka wọn ti fó, àṣírí wọn ti tú, màmá lòràwọ̀. Ọ̀ka wọn ti fó, àṣírí wọn ti tú, ìyá lòràwọ̀. Afọ́jú tó làkúta dàbí mo ṣe dà ní wọn o. Ẹ̀yin bọ̀bọ̀, ẹjẹ̀ ń jáde sí level kan. Ọmọ inú wọn ṣóun náà máa bá sùn o. Tọ́ bá ti bá sùn tán, wọn á wà lòràwọ̀ ẹ̀ o. Tẹ bá ti rí kẹ́yà ká nílẹ̀ ni ṣáwọn láláṣẹ sókà tó máa jọ ọmọ èèyàn gbé o. Ẹ̀yin wèrè aláyé bàjẹ́, ẹ̀yin ṣe.
Wàhálà tí tẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ wá sókè wá ṣe peace ni, drop fúnra rẹ̀, má yẹ kán drop ẹ̀. Tó bá dẹ̀ mọ̀ pé wà comment section yẹn, ó fẹ́ make peace ni, drop rẹ̀.
Àyànfẹ́ gbé ariwo ẹ sàn. Káàárọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Àyànfẹ́, ní sùúrù, ní sùúrù. Mo tèmi lọ ṣe, má worry, má worry.
Rárá, láti ẹ káàárọ̀.
Tó bá rí gbà tí máa jàjà yẹn, inú wọgbọ́n á dùn tí bá ń jàjà yẹn. Kò yẹ kí n jà
Ẹ jẹ́ kí wàhálà ti sọ̀rọ̀. Ah, yéé, bọ́dà mi.
Ó ti yé yín. Nínú fracas, nínú ìwé fracas, kò yẹ kí n tí sọ̀rọ̀ báyìí. Ó yẹ kí n kọ́kọ́ máa
Ìwé tẹ lọ sílé ni ò dá ọ.
Wàhálà tí ẹ béèrè lọ́wọ́ mi, àǹtí Àbíkẹ́ tó wà sàlẹ̀ àti owó ni kókó bọ́ ṣe ń drag mi láàárọ̀ ìbẹ́ ni pé mi mo gbowó lọ́wọ́ wọn. Ẹ béèrè lọ́wọ́ ní Ẹ béèrè lọ́wọ́ ṣèbí owó ni kókó wà.
Sọ́jà ìwọ náà ni.
Ẹ̀ náà wọ́n ń drag ẹ̀ náà. Àyànfẹ́, owó àwọn dà, owó àwọn dà, bíi pé bóyá olórí bú anybody ṣe ó ṣe olórí bú owó ló sẹ́yìn owó sáyọ̀fẹ́.
Ẹ wú ẹ bá Ẹ má pariwo, ẹ má pariwo, kò lè, kò lè, kò tọ́ ni. Ẹni bá fẹ́ gbowó ẹ̀, kó wá, kó mú slip ẹ̀ wá, wọ́n á fún lówó ẹ̀. Kò le rárá, kò le rárá.
Ló bá tán. Ṣèbá àwa ti send 2 million now.
Mummy, ẹ má sọ, Ọlọ́run ló máa ròyìn yín. Ah, Ọlọ́run ló ń ròyìn ẹ̀dá.
Irú ọmọ kan sọ náà nípa àwọn olówó fẹ́ gbowó padà.
Ó yé mi, ó yé mi, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yé mi. Ẹ jẹ́ ká fi ti Késárì fún Késárì. Whoever tó bá fẹ́ gbowó ẹ̀, your money is refundable. Ó wà refundable, kò le rárá rárá àti rárá rárá. Tó bá pé yẹn ló jẹ́ ló fẹ́ fa wàhálà rárá rárá, ẹ má rò pé mi ò ní, mo ní ìdówó ọbẹ̀ tí mò ń pa owó tèmi, mo ní iṣẹ́ tèmi, mo ní ọ̀nà tèmi. Kì í ṣe Justice for Mohbad ni mo fi ń jẹun. Mi ò pawó nínú Justice for Mohbad bẹ́ẹ̀, mo ní source of income mi tó ń wọlé.
Bọ́lá tí mo fẹ́ bèrè nǹkan, ṣé woman yẹn ti ta sí yín ni? Ìyá poor Grace.
Rárá, ẹ ti fún màmá Mohbad lówó yẹn tẹ́lẹ̀ ni?
Ẹ
Ẹ ti fún màmá ní owó yẹn tẹ́lẹ̀ ni?
No.
Torí pé nǹkan tí mo ń sọ náà nìyẹn. Mo ní kí òrà láti ní pé wọ́n ìfẹ́ ṣe contribution ní Wednesday àti ọjọ́ Jímọ̀.
Wọ́n dẹ̀ ti kàn mí má gbélébù lónìí.
Àwọn wo ni?
Àbí wọn ò dúró dijọ́ yẹn, wọ́n dẹ̀ ti fẹ̀ bẹ̀rẹ̀ sí í wá ìṣó, wọ́n ti ń wá mà, wọ́n ti ń kàn mí má gbélé.
Bí mo ṣe gbọ́ voice note mama Mohbad yẹn, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ wọn yẹn. Ẹ jọ̀ọ́, kò ṣe Mohbad nìkan ló bí.
Ayọ̀fẹ́ Ayọ̀fẹ́, Ayọ̀fẹ́, má bínú, jẹ́ ń bẹ̀ àbúrò mi àtàtà, ojú òní tiẹ̀, wọn ò ní dá ẹlẹ́bi, ó ti yẹ. Tẹ bá ń lẹ́nì látara mi, èmi mọ fracas, ó ti yẹ. So ẹ rí i pé tó bá ń bú mi tí n bá dá wọn lóhùn, kì í ṣètà ẹlẹ́jà fracas náà fẹ́, mi ò dẹ̀ fẹ́ fi bí wọ́n ti wá tọ́ mi ń sùúrù báyìí. Anytime tó bá ti gbé wá, wọ́n á máa bá ń bẹ̀. Are you getting my point?
Ẹ jìnnú wọn kóbakóba.
Ayọ̀fẹ́. Ayọ̀fẹ́ ọ̀mí.
Ẹ̀gbọ́n, mò ń gbọ́ yín. Ẹ̀gbọ́n, mò ń gbọ́ yín.
Má bínú, má ti jà jájà yẹn for now.
Mò ń gbọ́ yín.
Wọn náà wò ìgbà tó drag mi, ọ̀rọ̀ sọ̀rọ̀.
Ok, ẹ̀gbọ́n, mo ti kúrò lórí owó, but anybody tó bá sọ yìí kò fẹ́ drag mọ́mi Jókè, Ọlọ́run, tẹ bá gbígbà ọmọ, ẹ máa fọwọ́ yín gbé sí ni, torí ìyá yóò wá fẹ́ anybody yín.
Ṣé mi lọ fẹ́ anybody? Ṣé èmi lọ fẹ́ anybody? Àwọn tó jẹ́ pé wọn ò ní
Bàálà tí ẹ ti ní kí n má jà fún ẹ̀yin, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀, but mọ́mi Jókè sẹ́, anybody fẹ́ kú sẹ́ at this point.
Mi ló má jà fún mi náà, mi ló má jà fún mi. Mo ní má bínú ni mo sọ, mi má jẹ.
Wọn sọ pé kó má jà fún wọn ní kó má bínú.
Má bínú.
Ẹnikẹ́ni tó bá drag mọ́ mi jókè má ti bọ́ àlàtí.
Má ti bínú for now.
Wọ́n máa gba wòtòwòtò.
Má ti bínú. Ó ti yẹ.
Bàbá, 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 ṣé ìyá Mohbad ti para báwọn wípé yẹn ni?
Má ti bínú for now. Òun náà mo fẹ́ play, kò tí ì padà, ó ti padà.
Because mo ń gbọ́ àwọn kan ní online.
Àárín méjì ló wà.
Máa gbọ́ sórí, máa gbọ́ sórí, tó bá padà, àwọ̀ táwọn wá justice for Mohbad náà la fà, because wọn ò mọ bó ṣe ń ṣe nǹkan. Woman yìí ò tí ì padà. Are you getting my point? Nítorí pé ó send the voice note pé òun kí Wùnmí ẹ, wọ́n ti lọ rope ẹ̀ wípé ọmọ ló ṣépè fún. Tẹ bá dẹ̀ lọ gbọ́ voice note tó ṣépè, kò ṣépè fún Liam, but àwọn tí Wùnmí sọ wípé wọ́n ti rope ìyá yẹn pé ọmọ Liam ló ṣépè fún. Ṣó ti yẹ ń sìn? Wọ́n ti rope ẹ̀ pé ọmọ Liam ló ṣépè fún, lòun ló jẹ́ kí màmá yẹn sober.
Left to me, tẹ bá gbọ́
Dragi tó ṣépè fún ọmọ Liam ni.
Wọ́n ti padà o, wọ́n ti padà sí àwọn tí Wùmí o.
Tẹ bá gbọ́ nǹkan tí mo sọ lánàá.
Yìí ò ń ṣe padà.
Bàbá, bàbá, tẹ bá gbọ́ nǹkan tí mo sọ.
Tó bá Tó bá padà wá la fọwọ́ ara wa fà á.
Bàbá, tẹ bá gbọ́ nǹkan tí mo sọ lánàá lórí platform yìí lórí Ẹni sọ̀rọ̀ ẹ bàdà àmọ́ ẹjọ́ ẹ bá gbọ́ nǹkan tí mo sọ lórí platform yìí lánàá, èmi sọ categorically pé for me, I don't see any reason why people should contribute for Iya Mohbad.
Àtẹnujẹ ló ń dààmú ìyá Mohbad, àtẹnujẹ ni.
I said that yesterday. But it's like you are just buying this woman with money to your side. That's how it looks like. Ìyá Mohbad kàn ní owó tá a máa fi jẹun, tá a máa fi jẹun. Ohun tó mo sọ lánàá ni ẹ̀. Why contributing money for? Why? I knew this gonna happen. Ó wà obvious. Màmá yẹn, highest bidder ló ń wá kiri. Kò stable. She's not a stable human being. I saw that coming. That's why mo sọ lánàá táyé máa kàn dé, máa yẹn kan sọ lánàá pé ẹ kọ fún ni tó bá wà ṣọ́ọ̀bù nǹkan ṣó lè kí ló fẹ́ tà mẹ́ owó tó dáa fún lọ́dá side ẹ̀, kí ló fowó náà ṣe? Kí ló fowó náà ṣe? Ṣé bó ṣọ́ọ̀bù owó ọjà ló ta fún? Kí ló fowó náà ṣe? Anybody tó bá dé camp from one place or another, call anybody, má dáwó fún anybody má. It's like you are just buying, you are just buying, you are just buying her to your side. That's just it. It's like you are buying her.
Owó tá a máa fi ṣe give away, mo rò pé orí ìyá Mohbad yìí.
Tí owó yẹn ẹ má fún ìyá Mohbad mọ́ o. Ẹ má fún
Láíláí, ẹni bá fẹ́ jẹ́ kọ́kọ́ wo àwọn tó fẹ́ gbowó wọn kán gbọ́ àgbo wọn.
Ẹ má fún ìyá Mohbad lówó yẹn. Ṣé ẹ rí lóru àná?
Àti gbọ́, ẹni sùúrù, àti gbọ́.
Ṣé ẹ rí lóru àná? Ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Ṣé ẹ rí lóru àná lọ́la tí mi ò lè sùn? Ṣe ni mò ń já láti orí platform kan láì ṣọ̀bọ, láì ṣènà kí. Ṣe ni mò ń bẹ́ láti platform kan sí platform kan. Mo fẹ́ ṣe ìṣọ́ọ̀rù ní 12:30, mi ò lè sùn títí di 3:30. Mo ṣàṣìṣe àbíkúrò láti wá sí online títí tí Bukky Jesse fi ṣe wá sí online.
Àyànfẹ́ o, ibi tọ́lọ̀ ti yọ wá ni pé tó bá pẹ́ account ìyá Mohbad la lò direct.
Ẹ̀gbọ́n. Ṣé mo pé mo sọ fún yín pé kẹ́ má lò ó? Ṣé mo pé mo sọ fún yín pé kẹ́ má lò ó? 2 million nǹkan tó ti fún yẹn, tó bá ná lásán.
Ẹ wọn ò tí ì fún un, ṣùgbọ́n ló wà lọ́wọ́ Kàrímọ́.
Wọ́n ti fún un.
Irọ́, àti transfer ẹ̀ sí o.
Wọ́n ti fún un. Tó bá ná lásán, tí bá rí ẹ kó omi nínú owó yẹn, ìyá Mohbad.
Àti transfer ẹ̀ sí.
Ẹ wo bí ẹ má ti kàn, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù.
Kàrímọ́ sọ lánàá, ó sọ fún Queen lánàá pé ká ní Queen ṣe sọ fáwọn ni, òun ò ní jẹ́ kí Queen send ẹ̀ sí kí ìyá Mohbad, kí wọ́n ti send ẹ̀ sí ìyá Mohbad.
Lọ́nà tí tẹ́ bá tó kọ́ sí Voice note yẹn lánàá.
Wọ́n ti send ẹ̀ sí.
Ẹ jẹ́ má bínú, Mohbad kan nìkan ni mo bí. Àwọn òṣìṣẹ́ àwọn ọmọ kan náà.
Ọ̀dà Láti Bukky ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí Bukky Jesse sọ.
Bukky Jesse ní ká ní sùúrù, ó ní ká má bú, ó ní ṣá mọ nǹkan tóun ti ṣe lábẹ́lẹ̀ ni, ó ní ṣá mọ àwọn nǹkan tóun ti send ni, ó ní ṣé gbogbo ẹ̀ ló fẹ́ wá sọ̀ láì wá sọ ni.
Ẹ fẹ́ rí sẹ́rí ẹ wo bí
Ẹ jẹ́ ká ní sùúrù.
Adépẹ́jọ, ẹ̀yin lẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ nítorí ẹ̀ mo mọ nǹkan tá à ń ṣe lọ́wọ́ lẹ́yìn tá à ń ṣe lọ́wọ́. Ìyẹn lèmi ṣe ń sọ fún yín pé Ẹ lọ, èmi ni mo ṣe sọ fún yín pé kẹ́ ẹ ní sùúrù, à ń ṣe nǹkan behind, mo dẹ̀ ń lo kíní yẹn báyìí, kò ṣeé sọ.
Ẹ jẹ́ ká ní sùúrù. Ní sùúrù. Ẹ gbọ́, ṣé mo pé méjì ní Bukky padà wá?
Ẹ ní sùúrù.
Ṣé mo pé méjì ní Bukky padà wá? Ó kọ́kọ́ wá lákọ̀ọ́kọ́, ó tún padà wá lẹ́ẹ̀kejì, ó ní kẹjọ, ó ní kẹ má ó ní ṣe mọ nǹkan tóun ṣe lábẹ́lẹ̀ ni.
Nítorí ẹ̀ mo ṣe sọ pé tí ẹ máa gbọ́, nítorí ẹ̀ mo ṣe sọ pé tí woman yẹn bá padà lọ, ọwọ́ ara wa la fi fà á nítorí pé àìní sùúrù wa ni.
Ẹ jẹ́ ní sùúrù. Bẹ́ẹ̀ ni. Kò sí lọ, agbede méjì ló wà.
Àwọn yẹn
Brálà tí sẹ́yìn àti mọ́mí Jókèm ti sọ̀rọ̀ láàárọ̀ Ẹ jọ̀ọ́, mọ́mí dé pé júṣẹ́ ti sọ̀rọ̀ pẹ̀lú mọ́mí Jókèm.
Drag agbede méjì ló wà.
This is the same thing tí woman yẹn sọ. Wọ́n dẹ̀ fẹ́ mú woman yẹn sẹ́yìn, wọ́n fẹ́ yá jẹ eyín táwọn ọmọ ẹ̀ ò yá jẹ, wọ́n fẹ́ yá jẹ.
Because ní speaker irú gan mò ń communicate pẹ̀lú Gures à ń communicate. Ìyẹn mo ṣe ní kẹ́ ẹ ní sùúrù, ẹ má ti come to conclusion, ẹ jẹ́ ká máa ní sùúrù. Because tá a bá lọ rush, àwọn ará máa fà á.
Ṣé
Àárín méjì ló wà, ó send voice note, kò tí ì dífá, kò ì dífá.
Ṣé gbogbo nǹkan tó bá ṣe náà fẹ́ wá máa wá sórí social media wá sọ fún wa ni? Ó ń ṣe gbogbo ẹ jẹ́ ká ní sùúrù. Àwa gan fúnra wa là ń dàrú. Kí ló dé? Ẹ jẹ́ ká ní sùúrù. Kàrímọ́ náà tún sọ lánàá wípé owó ó ní òun ò tí ì rò wípé ìyá ó lè padà. Ó ní ká ní sùúrù. Ṣebí Kàrímọ́ ni wọ́n ti bẹ òun náà, ó lóun ní láéláé, ó ní kó lọ sórí social media kó lọ bẹ̀ òun.
Àná tí Kàrímọ́ pa fóònù mọ́ Wùmí létí.
Ṣebí Wùmí ẹ Kàrímọ́ sọ, ó ló ń bẹ̀ wọ́n, ló ń bẹ̀ wọ́n, lòun ní láyé kó lọ sórí ibi tó ti túhùn láṣọ ni kó lọ kó tó sọ. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jọ̀ọ́. Gbogbo àyànfẹ́, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ń bu yín, ẹ má dá wọn lóhùn, ẹ jọ̀ọ́.
Máa ó yá, mú gbọ́ ẹ.
Àgbọ̀n mi tán lórí ilẹ̀. Ṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ojú ṣùlùkù ẹ̀ẹ́dùn. A ní láti ní sùúrù. Lórí platform Kàrímọ́ lálẹ́ àná, Kàrímọ́ make mention kan, Bukky Jesse náà sọ, ó ní ká má drag ìyá Mohbad. Ìwé Kàrímọ́ ní ká máa drag àwọn èèyàn, ó ní Ìyábọ̀ Òjó àti Àtànà pẹ̀lú one other person ní ìran àwọn ẹgbẹ́ kò tàdé. Ṣẹ́rí kí ni A ní láti ní sùúrù ni.
Kọ́tàdé.
A ní láti
Ẹ jẹ́ ń ṣe analysis, Làbákẹ́ o, jẹ́ kí n ṣe analysis Wùmí yẹn kí ó kọ́ lè mọ̀ pé wọ́n need láti ní sùúrù because I need láti.
Bẹ́ẹ̀ni sà, tó ń voice note tí ìyá Mohbad ṣe pé mi gbọ́ tó play o, tó ní kẹ́ play. Ìyá Mohbad gan sọ, ó ní kó máa drag bàbá Mohbad. And lórí platform kìíní, what they did there, kò ń ṣe àtinúwá ìyá Mohbad ló ṣe kìíní yẹn. Ẹ jẹ́ ká wà wọ́n ṣe ìdílé yẹn fún ìyá Mohbad o. Wọ́n mọ̀ mọ́ wọ́n fẹ́ ìgbọ̀yà wọ́n ìyá wọ́n fẹ́ wọ́n mú ìyá yẹn sí side corner ni kí voice wà bẹ́ẹ̀ because wọ́n ra nǹkan tí Kàrímọ́ sọ tó ẹ̀ ká farabalẹ̀ gbọ́. Karimo was bringing some points. We don't need to drag this woman. Ẹ jẹ́ ká fi gbẹ́jẹ́ ń tò lábẹ́lẹ̀ yẹn. Bóyá Bukky Jesse wà náà. Òun náà tó ní òun ṣe àwọn kan lábẹ́lẹ̀.
Èmi ò ní bá yín. Irú ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Irú bí ọ̀rọ̀ game yẹn ṣe lọ ni pé irú Bukky Jesse yẹn tó lóun ṣe nǹkan lábẹ́lẹ̀, èmi á wá bọ́ta, màá máa drag ìyá Mohbad. Ṣé ẹ mọ̀ pé mò ń ba iṣẹ́ ẹ̀jẹ̀ ni iṣẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀ yẹn? Mò ń ba iṣẹ́ ẹ̀jẹ̀ ni.
Exactly. Ẹ sílẹ̀.
Mo ń bá iṣẹ́ ẹ̀jẹ̀ nìyẹn, àfi tí bá nífẹ̀ẹ́ Bukky Jesse, àfìgbà tí n bá nífẹ̀ẹ́ Bukky Jesse nìkan ló kù ni mo ní màá ní mo fẹ́ tàkùn Bukky Jesse bẹ́ẹ̀ tí mo wà tí mo support nǹkan tó ń ṣe kò, èmi náà ní right láti ó ní kí n ó sọ lẹ́nu ara ẹ̀, ó ní kó má drag ìyá Mohbad. Èmi náà ní wá bọ́ta kí wá máa drag ìyá Mohbad. Show respect tó fún mi, á máa fún mi respect yẹn ni.
Kàrímọ́ gan sọ instantly tí kíní play voice note bẹ́ẹ̀ mi mọ̀ pé ṣé ìkíní ní tiẹ̀ instantly tí King White play voice note yẹn tán. Wùmí pé bóyá King White ló pe Wùmí àbí tí Wùmí pè wọlé. Ó yẹ kó má drag màmá òkú yọ̀ fún wọn. Kàrímọ́ jáde. Kàrímọ́ sọ, ó ní ó bó ṣe tó ẹ ó ní Saheed ló lò. And point one ẹ̀, ó ní kó má drag ìyá Mohbad.
Ẹ má drag ẹ, ẹ ṣe jà.
Wọ́n drag ẹ̀ lọ iṣẹ́ rí màmá.
Àti màmá Mohbad o àti bàbá Mohbad o, kò yẹ kó drag any one of them, no matter either màmá para lọ bá wọn o, kò para lọ bá wọn o, wọn kò yẹ ká tẹ̀ drag anybody. Àti ìyá Mohbad wọn para lọ bá wọn, kò para lọ bá wọn, kò ní kò drag ẹ̀ òun náà.
Lẹ́yìn voice note Lẹ́yìn voice note tí ìyá Mohbad drop lánàá ẹ ní nǹkan bíi 12:30 sí after 1.
Ẹ máa gbọ́, ẹ gbọ́.
Wọ́n sì wà ní orí platform Ọ̀túnba Awópẹ̀tù tó ń tó sì sópè fún ìyá ẹ̀ pàṣánpàṣán.
Ẹ gbọ́. Tẹ bá gbọ́. Máa gbọ́, tẹ bá gbọ́ voice note.
Orí wọn lè pé máa lọ, ẹ má ṣe pé fún ìyá yẹn, orí ẹ̀ lè pé máa lọ, ẹ má ṣe pé fún ìyá ìyá tiẹ̀ lè pé máa lọ rí ẹ̀, simple as that.
Dúró náà.
Hello.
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 Ẹ káàsán sir.
Ẹ káàsán.
Mo kí everybody, ẹ káàsán sir, mo kí everybody. Ẹ jọ, ṣẹ́rí, ẹ má jẹ́ ká tí drag mama Mohbad.
Èmi ò drag ìyá Mohbad o.
Game làwọn people yìí play. Game làwọn people yìí play.
Èmi understand game tó ń play, èmi mo understand game wọn.
Tẹ bá rí nǹkan tí King White ṣe lánàá, ṣé mo gbégbà tí ìyá Mohbad máa kọ́kọ́ sọ̀rọ̀, ó pè ní, ó pè lórí fóònù. Ó sì wá jẹ́ pé ńgbà tó fẹ́ sọ̀rọ̀ lẹ́lẹ́kejì, ó lè á gbé pé voice note lọ play. Ọ̀ ṣe tún pé woman yẹn. Ọ̀ ṣe tún pé woman yẹn. Ṣóyè yín, game làwọn people yìí ń try láti play. Ẹ jẹ́ ká ní sùúrù.
Ọlọ́run.
Ká máa wo nǹkan tó ń ta jókòó sí face, ká máa wo nǹkan tó ń lọ. Woman yẹn ò tí ì padà bí nǹkan tó ṣe lánàá yẹn. Wọ́n lọ pọ̀ àti nǹkan ní pé wọ́n plan nǹkan fún woman yẹn. Òun ni kò woman yẹn ò fi tinútinú ẹ̀ sọ gbogbo, kò sọ̀rọ̀, kò fi tinútinú ẹ̀ sọ̀rọ̀. Àwọn kan sì ń drag ẹ̀ lọ́dọ̀ wọn, wọ́n sì ń drag ẹ̀ pé àwọn ò gbọ́ voice note tó play ẹ̀, àwọn ò gbà.
Ok.
Àwọn ò gbà.
Ẹ jẹ́ ń play voice note tí ẹ jẹ́ ń play. Thank you very much, caller mi. Ẹ jẹ́ ń play voice note Wùnmí kẹ́ gbọ́. Ẹ rí i pé Wùnmí, wọ́n lọ mú sí ìyá yẹn lórí ni. Ẹ gbọ́dọ̀ sì ní sùúrù. Ẹ rí, ẹ lọ́wọ́, ẹ máa ẹ gbọ́ bí Wùnmí ṣe sọ̀rọ̀, ẹ máa gbọ́.
So you are live with me on TikTok.
Hello, everybody. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ jọ̀ọ́, please, for God's sake, ẹ jọ̀ọ́ tó lọ lọ, ẹ má bá mi, ẹ jọ̀ọ́, like, mo appreciate.
Ó fẹ́ ṣì sọ́ńbẹ̀ yẹn, ó fẹ́ ní ẹ má bá mi báyà ọkọ mi wí ló fẹ́ sọ́ńbẹ̀ yẹn.
Ìdúró family wa, ẹ jọ̀ọ́ máa, èmi àti màmá ti fẹ́ tó ẹ.
So o lè sáré lọ báyà Mohbad sáré settle, but bàbá Mohbad o ò lè bá settle. O lè sáré lọ bá bàbá Mohbad, ìyá Mohbad bá settle nítorí pé ìyá Mohbad mọ àṣírí. Bẹ́ẹ̀ ìyá bàbá Mohbad o ò lè bá settle. O lè bọ́ síta ní ìsìn kó sọ pé wà àtìyọ ọkọ ẹ bẹ́ẹ̀ níjọ́ tí wọ́n bú ọkọ ẹ pé àkútúkú ọkọ ẹ lọ́nà ọ̀run, o ò lè bọ́ síta ńgbà yẹn. Ìjọ tí wọ́n sọ pé àkútúkú ẹ ọkọ ẹ lọ́nà ọ̀run, o ò lè wá ṣe disclaimer nítorí pé o ti sunkún. Tẹ bá gbọ́ ohun ẹ̀ bíbá yìí, ó ti ké, ó ti ké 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 ké, ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, like we saw today and we settled everything amicably. It was like the misunderstanding.
Kí ni misunderstanding yẹn? Kí ni misunderstanding yẹn? Ta ló lọ gbé èsì? Ta lẹ̀ ń cover? Ta ló lọ gbé ajá? Ta ló gbólóńgbò? Ṣé Jókòó Tádé ló gbé ajá, ló gbólóńgbò, ló gbé èsì tó dẹ̀ ní amicably? Ẹ settle kí ni amicably? Bẹ́ẹ̀ ṣe ń settle kú ọmọ ẹ̀ lámicably, àbí ẹ wá fẹ́ settle eléyìí náà amicably?
If you understand, like if not for anything, for the fact say Mama dúró sí na say from the beginning, ìjọ tó lọ lọ.
Màmá dúró, ìdúró àbòsí ni màmá dúró.
Ìdúró àbòsí ni, àbòsí gidi.
Ìdúró àbòsí ni màmá dúró. Kò ṣọ àyè aláyè ni ìyá títí ẹ ló yẹ kó wà níbi tó ya Mohbad wà. Ìyá títí ẹ dà tó ń pè ìyá Mohbad ní ìyá ẹ? Báwo ni ìyá Mohbad ṣe jẹ́ ìyá ẹ? Ó pa ọmọ ọ̀yàn tó ń pè ní ìyá ẹ.
Everybody mo pe if mo was alive, kí nǹkan báyìí máa
Bàbá tí wọ́n ti lo olúgbòhùn fún ìyá Mohbad.
Kí lẹ wí?
Mo ní wọ́n folúgbòhùn control life ẹ̀.
Ah, mi ì rí irú eléyìí rí láyé mi.
Confam, confam tó lé.
Bàbá, ẹ má gbàgbé o, àfẹ́ wọ̀yà Mohbad o, ẹ má gbàgbé o, ẹ má gbàgbé o.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé.
Mr. Káyọ̀dé ṣáà ń wọ́ wọn nìyẹn ni.
Èyí táwọn tó náwọn ṣe justice gan
Lóòrè ló ń bá
No, madam, mi ò sọ bẹ́ẹ̀ o, mo kàn rán yín létí ni o, ká má wọ wọn ẹ̀jọ̀.
Àyà sọ reason
Tí ilé tó ṣe yìí gan, mo ti send voice note méjì kan sí yín lẹ́yìn voice note ìyá tó jáde iná ṣe yẹn.
Mama is my mother, and everybody knows how much she has stood by me. But like, and I love her so much, and you all know how much she loves Liam. So
Gbé mọ́ra.
Joke when it comes to Liam.
Ó ń gbé màmá mọ́ra ni o. Ó fi voice note gbé ìyá mọ́ra ni o. Irọ́ ni oríkì tó fún ìyá yìí kò ìyá yìí ò jẹ́ bẹ́ẹ̀ o.
Wọ́n ròyìn wọ́n ló máa ń bú ṣége tí ìyá yẹn lára.
Ah, gbogbo orí kíkò ń pè ya yìí, ìyá yìí ò jẹ́ bẹ́ẹ̀ o, ó ń gbé ìyá yìí mọ́ra ni o.
Lálẹ́ àná Kàrímọ́ ròyìn lálẹ́ àná gbogbo nǹkan tó ṣe fún ìyá yìí ìgbà tí Kàrímọ́ dé Nàìjíríà, tí ìyá sọ fún Kàrímọ́ gbogbo nǹkan tó ṣe, màmá yẹn sọ fún Kàrímọ́. Kàrímọ́ lòun kúnlẹ̀, òun náà kúnlẹ̀, àwọn ọjọ́ bẹ́ẹ̀. Ó ní ìyá Mohbad ní à Kàrímọ́, Kàrímọ́, ń bo ló wà láti jọ, níbo irú èèyàn tiẹ̀ yìí wà láti jọ, ìyá tó ń jẹ lọ́wọ́ òun Ó wá ń ké sí.
It's not live. Oh, let me check. Are they still live? Good morning. Wait, let them finish playing this thing because these people, they don't speak English. Just wait, let listen to her voice first.
Ṣé wáyé tí mi ṣe gbọ́mọ wọn wá? Wáyé tí mi ṣe gbọ́mọ wọn wá?
Because it's not it was live.
Ah, ìgbémọ́ra.
Ìgbémọ́ra yẹn pọ̀ jù, ó bá.
Jẹ́ ti wípé ìgbémọ́ra ni.
Nítorí Ọlọ́run, Mama is like my mother.
Just hold on first. Let's listen to the voice first.
She has been.
Ó ní mama is like my mother, mo ní mother.
Okay, thank you. Although she has posted it already.
Eh, she's like my mother.
Eh, she's like a mother, náà nìkẹ́.
My mother, oh, she's your mother. Your mother-in-law is your mother.
She not get mama now. Mama to wait now.
But it's not for the media. She is that she literally calls me every day.
Comments yìí.
Call you every day.
She literally calls me every day.
Una like still post that again. No matter
Ọjọ́ torí Ọlọ́run. Bí everybody ṣe ń ṣe fún ẹ.
DJ YK.
Múlẹ̀.
Wọn kì í fi Liam ṣeré níjọ́ kó mọ ẹ̀jẹ̀ kan gbọ́mọ. Wọn kì í fi Liam ṣeré níjọ́ kó mọ ẹ̀jẹ̀ kan wẹ̀ fọmọ.
Ìyá Mohbad gan sọ pé kó lọ ṣe DNA náà, àbí kò sọ bẹ́ẹ̀?
Ẹ wọ́n ló ń gbé ìyá ìmọ̀ra, ẹ ti mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, wọ́n cover nǹkan kan.
Gbogbo ẹni Kàrímọ́ sọ lánàá, oníjọ́ kò mọ wọn, ó ní màmá Mohbad sọ pé òun àti ìyá òun àwọn sunkún kúrò nílé Mohbad níjọ́ yẹn ni. Pẹ̀lú ìyá Mohbad, wọ́n sunkún kúrò ńbẹ̀ ni. Ìwọ ìka ọmọ yìí.
It affects me physically and emotionally.
Wọ́n tó sọ yìí wọ́n ló pa.
She always to ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ like mama, ìyá mi ni mama, ẹjọ́ torí Ọlọ́run. Ó dà bí mi ṣe ń everything, ó dàbí pé mummy mi gangan ni ẹ̀ ń bú ni.
Ṣe Wúnmi, jẹ́ ń sọ fún ẹ, sórí nǹkan tẹ́ ń bo yẹ postpone ẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe push up ní kọ́nà.
Kò sígbà wo síbẹ̀ ṣe lè
Kò sígbà tí má kú ò ní kú, mo ti sọ rí.
Jẹ́rìí, ẹ tún sún ọjọ́ ẹ̀ síwájú ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo tẹ́ ń romance, tẹ́ ń romance, tẹ́ ń romance, how long ló máa take? How long lè máa take? Ṣé all the time tó bá ti bínú, ẹ máa máa lọ romance ẹ̀?
Bẹ́ẹ̀ni, màmá tó ti hate láti ilẹ̀, láti ìpìlẹ̀ ló ti hate ìyá yìí.
Ló ti gbọ́.
Wá sọ pé o màmá kìíní kan màmá ẹni tó ti hate láti ilẹ̀, bóòlù ṣe fẹ́ like ẹ̀ sìn, bóòlù love yẹn ṣe fẹ́ wá? No, òun mi, stop that, stop ṣe bẹ́ẹ̀ yẹ kú lọ.
Irúfẹ́ fake love wo ni?
Fake love ni ẹ o, ìfẹ́ lẹ́yẹlé.
Ẹ òṣèbí torí ẹ̀ ni Mohbad náà ṣe pè ní Ẹlẹ́yẹlé, "Where's the phone?" Ẹ rántí pé Mohbad pè lẹ́lẹ́yẹlé ni.
Ṣé ètò sọ nìyẹn ni?
Nǹkan tó sọ ní Ẹlẹ́yẹlé.
Àpè lẹ́lẹ́yẹlé ni.
Wọ́n ní ìyá Mohbad mú kọ̀ǹkọ̀ǹ, ó mú kọ̀ǹkọ̀ǹ ìdání láti fi wẹ ọmọ ọmọ ẹ̀, ọmọ àkọ́bí ọmọ ọmọ ẹ̀ lọ́kùnrin, ó mú kọ̀ǹkọ̀ǹ ìdání láti fi wẹ̀. Ìwọ àti ìyá ẹ̀ àti ìyá Túndé ẹ̀ ń ṣépè fún wọn ní ìyá Túndé ń ṣépè fún tó bá bí ìyá láyà ẹ̀ rè, tó bá bí ìyá láyà ẹ̀ rè, ìwọ ìyá Mohbad, lọ́gbọ́mọ yẹn kò wẹ̀ fún òde wà ń bẹ̀ olóò ẹrú ike ẹkún wo ló ń sun? Irú ẹkún òṣì wo ló ń sun? Ìka ni ẹ̀hùn mi, ìka ni ẹ̀wọ̀n jáde jáde
Ẹ pa ọmọ tó ẹ tún wá ń bò ẹ pa wọn lọ́mọ, ẹ tún wá ṣe damage control lóríṣiríṣi. Ah, ọlẹ́tíkẹ́ o, àwọn gúúpù ẹ̀gbọ́n bá wọn bá ìgbà láti.
Ẹlẹ́yẹlé.
Ẹ máa gbọ́ ibi tẹ́ máa gbọ́ Ẹlẹ́yẹlé.
Wọ́n confirm ẹ̀ lóòótọ́ o, wọ́n ní it's Ẹlẹ́yẹlé, where is my phone?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sí, ẹ máa gbọ́. Ẹ mute, ẹ mute.
Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
She's not using your phone. My son's on the
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the
Ṣé ti gbọ́ Ẹlẹ́yẹlé?
Ọlẹ́ mo ti gbọ́.
Ni wọ́n sọ pé okay, let's open the phone.
Ẹ nà Ẹlẹ́yẹlé, let's open the phone.
Ibo lẹ ti gbọ́ yẹn tó yẹ lọ́wọ́?
Mohbad
Ọmọdé yóò bá ti jára ẹ̀ gbà o.
Mohbad.
Ah, Mohbad ò bá ti jára ẹ̀ gbà.
Comfortable with it, like
Ọwọ́ àwọn kìnìún ló kú sí.
Everybody blocking me. There's nowhere to go.
Ah, ó ní Mr. Temi, ó ní Temi block òun, everybody block òun, kò síbi tóun fẹ́ pè sí. Ẹ gbọ́.
Ọmọ tó Ọmọ tó mu drug, ó kàn sọ kátikàti, olórí burúkú ọmọ.
Ẹgbọ́n, ó ní Tẹ́mi block òun, àbí wọ́n ló ń block àwọn èèyàn? Kàrímọ́dẹ̀ ti sọ pé Wùmí ti block wọn. Ṣe é rántí? And I quote, Kàrímọ́ say, and I quote, wípé Wùmí ò kì í bá wọn sọ̀rọ̀ mọ́, pé ó ti block wọn. Wùmí wá ń sọ pé kíní ló block òun, pé Tọ́lání ló block òun.
Kàrímọ́ sọ pé ó máa ń block wọn ní ìgbà tó bá wù ló máa ń ṣí wọn.
Ayọ̀mí.
Ó ga o, Ẹlẹ́yẹlé.
Wá, ìgbà tó fẹ́ lọ lọ́mu wọ́n mú wálẹ̀ bámbàm, wọ́n mú wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n ti lọ lò nǹkan fún woman yẹn gan.
Kánóráyè lọ ni, Kánóráyè escape ni, wow.
Wọ́n ti lọ lolúgbòhùn confam, olúgbòhùn tó ń yọ náà.
Block me. Kí wọ́n ti kọ́ ní wọn block everyone, everybody tó yẹ kí n pèrè block me. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ bá mi tó pàṣẹ bẹ́ẹ̀ kọjú kọ́ wọn block mi kí o. I'll go everywhere for Mama sake, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
You will go everywhere for mama sake. O ò lè bọ́ta wá sọ ikú tó pa ọkọ ẹ̀.
Nítorí àṣírí ikú tó pọkọ ní.
Ah, o lè bọ́ta bọ́ ṣe ń pẹ́ láti Ọ̀yọ́, o lè wá debunk eléyìí, but o lè go anywhere nítorí mama case, àbí bẹ́ẹ̀ kọ́?
Elephant in the room.
Please, please, like I've been down, I've been in tears. Like me say,
Ẹwẹ ẹgbẹ́ ẹnu Ẹgbẹ́ ẹnu òpùrọ̀, ẹnu òpùrọ̀ ìṣẹ̀jẹ̀.
Ẹgbẹ́ kó bá ti sunkún. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ tó lóun ti ké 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 ké?
Like I could not eat because this is what I want for Mama. Mama is actually a good person. I'm not even joking. And everything has been happening has been affecting me. Like more affecting me gone.
If they did not tell you make you come outside, you won't have come out.
Me and I love me and also. And so please, I'm begging you. And like if not for anything, mo pé tí kò bá sí màmá kò lè sí mo bá kò lè sí Liam. If not for anything, kò wọ́n ọlọ́run kò yẹ kọ́ yẹ pé.
Eh, maybe mama carry belle na use belle take hit
Tí kò bá sí màmá kò lè sí mo kò lè sí Liam to everybody.
Eh, if no baba, no, there is no, how would mama get belle?
And everybody tó wà ní family wa, I really appreciate and I pray God bless everybody.
Wọ́n tó ti ba ẹbí jẹ́, family wo ló ní mọ́? Family yìí ti bàjẹ́. Àṣẹ ìsìn ní family ni.
Kò ní bàbá náà.
Ẹbí yìí ti bàjẹ́ láti jẹ láti
Wàhálà tí gbogbo ìgbé máa tún gbé ìyá yẹn mọ́ra nítorí àṣírí tó pa.
Ẹ nà torí àṣírí yẹn kó bá má tù ní ẹ lóhùn.
Àṣírí yẹn ni.
Sir.
Iṣẹ́ ẹ káàárọ̀.
Ẹ rà sir.
Thank you very much for your assistance.
Thank you, sir.
So quick one, eh? Ṣé ẹ wo tábà wo gbogbo nǹkan tí ọmọdé yìí ń ṣe yìí, ẹ rí pé mẹ́wàá Mohbad kò lè withstand ọmọ yìí nígbà wà láàyè.
Ọmọ ìmọ̀ kúláàsì náà ni tí ó bá kú.
Ọmọ yẹn ti strong, ọmọ yẹn strong ju ẹni tí Mohbad lè handle lọ. Ẹ wo bó ṣe ń ṣèkí.
Kò strong, she's a criminal.
Lẹ́yìn ikú Mohbad.
She's a criminal.
Ok, ẹni ká gbé yẹn sílẹ̀. Ṣé àwọn tó yẹ kó jẹ́ target ìyá Mohbad ò tí ì lọ sọ́dọ̀ wọn? Àwọn tó lọ ṣiṣẹ́ ìyá Mohbad, àwọn tó lọ ṣiṣẹ́ ìyá Mohbad padà, Ìyábọ̀ Òjó, Tọ́lání Ọ̀rẹ́níyì pẹ̀lú King White, àwọn mẹ́ta yẹn, àwọn owó náà gbé lọ kọ́ lọ fi mú ìyá yẹn mọ́lẹ̀ tí ìyá yẹn fi bá wọn sọ̀rọ̀ pé kí òun listen. But náà kíkan tí group àwọn bàbá sì ní báyìí wípé àwọn náà ní wọ́n ní woman yẹn, woman tó wà ní London yìí, wọ́n ní Karimot, that is àwọn méjì àti yes, àwọn méjì yẹn wọ́n, that is àwọn méjì tó sì lè gba ọ̀dọ̀ yín, ẹ sì lè gba ọ̀dọ̀ wọn lọ́dọ̀ ìyá. So ẹ má tí attack ìyá yẹn, like you say, ẹ má tí attack ìyá, ẹ attack àwọn wọ̀nyẹn. Ẹ wọ́n ọwọ́ wọn nìkan ti sọnù, àwọn ló ń wá nǹkan láti, àwọn ló ń wọ́nà àti gba àti tún nǹkan ṣe. Wọ́n dẹ̀ fi irọ́ gorí irọ́ ni, kò sójọ́ tí ó gbọ́ ní alágbàdo ilé sọ pé wọ́n sì ń sún síwájú ni. So àwọn tí mo fẹ́ kẹ́ target gangan làwọn mẹ́ta yẹn, King White, Ìyábọ̀ Òjó àti Tọ́lá nìyẹn. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn tó lọ fi kú bá ìyá yẹn pẹ̀lú owó nìyẹn. Kó ṣe pé ìyá yẹn ti fò lọ sọ́dọ̀ wọn directly. So ẹ sì ní ìyá yẹn lọ́wọ́, ìyá yẹn sì wà lágbègbè méjì. Ẹ bá wò ìyá yẹn pé òun gan fúnra ẹ̀ lọ kò níra ẹ̀. So ìlẹ̀kẹ̀ bá já sílé, ìlẹ̀kẹ̀ bá já síta, ìnìkan ní ìjà sí, màá tún bá yín dá sí níta.
Ẹ ṣe gan, ẹ ṣe gan sir. Ẹ jẹ́ ń wá voice note ìyá Mohbad yẹn, tí ìyá Mohbad.
Let me check what
Ẹ jẹ́ òwe wọn ti send ẹ̀ sí mi.
Young Daddy is no more life again. He has left. Let me check Papariano.
Lọ́kànlé. That is what they told you. And I told them.
The other time you said the same thing to the other time that you came, you remember?
Same person told me sure kò lọ́kànlé, and I told that person.
Not the same person, not the same person, not the same person.
Same thing was told for me. Papariano, listen now. They told me the same time. I answered the same question. So when you answer the same question over and over again, does it mean you're having problem with that?
They told you that they say, is that how you will kill your husband?
If you don't have a wife, you are having problem with your wife. That doesn't mean that everybody is not happy with their wife. Papariano.
Last time, what you said was this. You said that they should wait until when you kill your own. And then one lady was saying that you want to kill
Wait, where did I say that? Shey you to see that what you are saying? Is that what I said?
In the last classroom, the last session we have, that last time, you forgot.
That is not what I said, and we ironed it out here.
What did you say? What did we iron out?
Go and play it again. They played it again, and we sort it out.
I'm telling you, that's what you said.
Why would I see? I am a very brilliant person. If I say something 100 years, you can't ask me. If I never get dementia by 100 years, so I go tell you what I talk. So when you wake me up and tell me, what did you say? I will tell you definitely what I said. So don't put words in my mouth, Papariano. If you having someone, don't engage with me again. It seems you are being delusional at this point.
You are in Papariano's house, you are saying you should not
Okay, you are not being yourself again. So I don't want to engage with somebody that is delusional at this time. I thought you are a scientist and you think practically, but now I'm saying something different in you. So I don't appreciate such when you are saying something that is not for me.
Papariano, na you this woman just
So I told you, don't understand. If you have pain, you have pain. Me no get pain. Oh. I don't get pain. See, I'm even trying. I want to go out, but it's because I'm engaging you. That's why I'm still here.
We are both in the streets. Believe me, those things you're doing, I know about it. I remember.
Me, I no dey street oh. Funny enough, I no dey street oh. I dey house.
10 years ago, I used to act this way. I mean, you realize these things.
10 years ago, how old are you 10 years ago, Papariano? How old are you 10 years ago? Minus 10 years from your age, how much you go remain?
Do I look like those that are in the? Do I look like I'm in the 30s? Do you seem like somebody in the 30s?
Papariano, you are in your 50s or 60s, abi?
All right. Anyway, so as I was saying, people, whenever you see this lady speaking, it's just try to.
Papariano, Papariano, stop it, stop it. I won't appreciate that. You know, I told you that I don't have issue. No, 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 I won't calm down. You know me that me, I don't take what I will not take, I will not take, Papariano. You should know me better than that. What I will not take, I will not take it. That is me. You said something, I said no. And you're still saying that I said I should calm down. I said I don't want it.
You know what? Convince me that there is a man around you. Open your video. Okay?
Why would I convince anybody to do that? You can't force. That is me.
Proud of your husband.
See, that is why. That is why.
She have not now for
For you to tell us proudly that you are with a man, they'll be proud of him. Then show it to us.
If you say I'm not proud of him, I see. One thing about me is that you can't lure me to do anything. I will do things at my own convenience. That is me. You should know me by now. You can't convince. Maybe you can hear his voice. Like
No, no, no. I hear children voice. I mean, I was hearing some children voice, not a man voice. I'm not hearing full grown up man voice.
That was accidentally. Accidentally. So you can hear it accidentally, but not, oh yeah, prove for me. What am I proving? I don't have anything to prove, Papa. I'm going out. Later we'll talk. Bye bye.
That's what I'm saying. I understand your pain. Guys, as I was saying, right? You see, this lady, she's going through a lot. You see, most people, when we hear them speak,
Papariano, stop it now. Stop. Papariano, don't let me start. You know, say you be my buddy. Don't let me. No, no, I don't want it to. I don't like it, and I'm telling you straight point. I'm telling you point blank. When somebody tell you she doesn't like something, respect that fact.
I don't do my Feel like you are bribing me.
I don't want it. I don't like it. Don't let me. Don't let us, because you want to talk and people want to listen. Don't talk because
As a scientist, we employ psychology.
You are saying nonsense.
Different sciences.
Scientists, Papariano, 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 respect the fact that I don't want you to say this thing.
Some facts. This is my findings. Can I tell you my findings? It's my findings. I find out this is my findings. Shouldn't I tell you my findings?
Papariano, thank you, because the way she is barking.
Okay, now, based on my findings, okay, one, with the position that you are taking on this case, No Real grown-up man Okay, even if it's your brother, no real grown-up man will be around you and will watch you speaking this way.
You not go. Papariano, cassava, they hungry you.
That a lady was with her husband at home.
Papariano, Papariano, I told you, I told you, I told you, Papariano, just stop it now.
The man was dying.
Please, I'm not joking. I'm not joking. I don't joke. See, one thing about me is that I'm very blunt. If you start this one, I don't want a situation that will insult each other. So I have respected you enough that don't say it again. Continue your topic.
I learned you have swear in your mouth.
You
Me, swear to me, swear to me.
You have insulted me enough, and you have insulted me enough. I have listened to you, please. I said something is a
Guys, what do scientists do? Scientists diagnose now. They do research and they give their
Diagnose. Did I ask you to diagnose me?
Hey!
Is it about diagnosis we are talking about? We are talking about Mohbad case. What is your problem with mine?
Record this place, oh.
You are displaying those characteristics.
Classy babe. So you have been diagnosed. Ah, people many for this platform.
What? No, we are not talking about my home now. Talk about the case that brought Papariano to existence. Okay, you said you've been in existence before. Talk about the case at hand. Your topic is Mama Mohbad. Talk about Mama Mohbad. Don't talk about me. Don't talk. Respect the fact that I don't want it. I respect people a lot, and I don't want people to disrespect me. That is me.
You know, look at how now what are you saying here? What are you saying?
Classy
Can you tell me what you are saying?
What? I'm seeing a man now, Papariano. I'm seeing you.
You really show that you are really Diagnosed.
With how many eyes? How many eyes can you see in me? How many eyes can you see?
Ah, na you carry me come here, oh.
You think I'm just a simple person? Is it because I'm just talking to you this way? I'm not that simple like as you think. How many eyes can you see?
You know they see.
And how many ears can you see? How many etí mélòó ló ń rí? Okay. Does any woman here feels like she's representing you women the way you should behave on a standard, on I mean, on a standard note? Is this the way women should speak about situations like this on women's perspective, on women perspective? A woman will be at home with her husband and we will see the hand of the man shaking, the jaw pressed against the bed like this. And one nurse was called, second nurse was called, and they said nothing was wrong with him. And I'm asking, where is our conscience? Where is our wisdom now that we cannot understand that Mohbad was killed? And that is why after all this happened, they had to fake a hospital to be able to cover up for their shit. They said that they saw him in the hospital. He walked in there with his two leg. They tried to shift it from home, but that didn't work. They made a video. How many of you remember that audio? The audio of that guy that came out saying that, I was here sitting. Mohbad came in with that guy. The guy made it look real. That person was paid. We don't know how many tout has been paid by Wunmi. We don't know how many tout has been paid by Wunmi to come here and defend shit. Okay? And people who are paid, they know that they are paid. They know very well they are. We may have tried so many people, it's not working. You guys should tell this lady to just, I mean, to just stop all of this for God's sake, for goodness sake. Classy babe, you who is here, you and Wunmi, who is older? Who is older? Is Wunmi older than you? If Wunmi is older than you, with the way you speak, you should be more sensible than Wunmi. You guys should use this your wisdom to advise Wunmi to do the needful.
Classy Babe, are you even pained? Are you worried about what killed Mohbad? Or it's just like a fun for you, like just a fun? Are you crying? Is she crying, guys? Is she crying?
Papayano, no, she's not crying. Papayano.
She's catching cruise.
Yeah,
She's just being pained because the women on her category, like Wumi. So without
I told you earlier on that I am going out. So I was doing something.
Who tie you there?
So I just dropped my phone down.
Papayano tie you for there. You not tie you now. If you won't go, you for don't go. But it was hitting the nail on you and you were feeling the pain. You're just trying to still trying to just
Feeling pain of waiting now. Mercy, please. You don't know me, oh. Feel pain for waiting. I know they feel pain.
I don't know you, but the way you dey talk as a
I am not pained.
Camera, please.
woman that has a husband, as a woman that have a husband.
Can you open your camera?
For who? For you.
Eh?
I have never opened my camera and I will not do that.
Okay. She shouldn't open her camera because people who tell lies, they can't show them face.
We want to see you. You are a ghost.
Simple.
That is it.
So as for the camera opening, she will never do that because she is lying.
That is the reason I can never engage with such people like this.
You know, she's just birds of the same feather like Wumi, and that's why she's trying to support what she knows that is wrong. But for the fact that she's in the same category as Wumi, so she will be defending.
Mercy, Mercy, don't bite your tongue. Let me just ask you one question.
Which one be mind your talk?
What is
I dey talk to you now as woman to woman.
I said, wait, what is wrong?
I'm talking to You. You say you get husband, right? Will you leave your husband?
What is wrong? Wait now, you said I'm supporting what is wrong.
You go leave.
Can I ask you that question?
You say you get husband.
What is wrong?
You, with everything you have been going through, you've been seeing on this case, Wumi CTC, everything, neglect, abandon Mohbad, sit down there 24/7. He cannot come. He can't even show any sign of love or care, anything. So I'm talking to you as woman to woman. Will you treat your own husband the way Wumi treated Mohbad? Will you do that?
She don't have husband.
As woman to woman, will you do what Wumi did to Mohbad?
How did you know when you don't understand the question?
Yes or no?
How did Wumi treat Mohbad?
Yes or no? Yes or no? In any way that you might think.
How did Wumi Andy, wait now, wait.
In Classy baby, classy baby, hold on, hold on, please. In any way that you might think, will you treat your own husband any way you think Wumi have treated Mohbad?
Simple question.
Yes or no?
What have Wumi done to her husband? Because I don't know. Maybe you can tell me.
Anything, in any way, in any category you might, in any category you might have think.
Wumi was with Wumi was with her husband. Wumi said Mohbad doesn't like hospital. Your own husband is in a critical condition, life or death. And you go to look and say because he refused to go to hospital. So you will watch him dying in your front. If not only that one Wumi do alone, Wumi don't do. Brian, you are blank. Oh, I don't know.
Erioluwa, can you hear me? Erioluwa, can you hear me?
I can hear you, but I think I'll come back later.
Do you support, do you support Do you support what Classy Babe has been saying since?
I'm busy right now. Oh yes, I am. I do, but I'm busy right now.
You mean you support what
Everybody is sentimental about one thing or the other, but it doesn't work in law.
Are you speaking for yourself or you're speaking for women?
So all what they're saying is just nonsense.
Women.
I'm sorry.
Papayano, I have to go later now.
You are speaking for yourself or you're speaking for women? Hmm? Erioluwa,
Yes, yeah, I just have to say little, little today because I'm very busy.
Are you speaking for yourself or you're speaking for women? That's what I'm asking.
It's my opinion.
Or you're speaking for yourself, not for women.
Yes, I'm speaking for myself. It's my opinion. I'm not going to judge.
Yes. Can you speak for women? Can do you know? Can you speak? I mean, on behalf of women as a real woman,
That what about what?
As a real woman who understands the functionality of a woman, about Wumi's functionality, okay, Wumi's action or behavior towards Mohbad.
Yeah.
Would you say woman
I've said I've said it. I've said it before last week. I said these guys, they're from the hood. What can you take out from them?
You think that Wumi Mohbad and as a Wumi is from the street or both of them?
All of them, all of them, they're from the street, from the hood. There's nothing better from them than to do all these things. This is their lifestyle.
Home training. They don't have home training.
This is, yeah, this is the lifestyle.
Does your own children have home training?
Oh my goodness. Oh yes. They're well brought up.
You mean your own daughter can behave better than women in this situation?
With and Mohbad and all of them, every one of them. Yes.
Your daughter will be better than them, better than women too.
Definitely, because my kids come from a home with love.
Tell me what your daughter would have done better than women. What we should what we should have done.
A home, a home with love. First of all, my daughter will not hang out with somebody like Mohbad or like the likes of him. Okay? Because what happens is, show me your friend and I'll know who you are.
Your daughter Your daughter will not date people. Your daughter won't date who can, I mean, help their life, who can help their life and also help your own life as the mother. Like Wunmi dating Mohbad because Mohbad is helping their family, it's helping Mohbad, Wunmi mother, Wunmi sister, helping Wunmi family. So you mean your daughter won't date somebody who can assist the whole family?
Yeah, but No, my daughter will not get somebody because my daughter is self-reliant. She can do things on her own. She doesn't need somebody.
So you mean Wunmi can't do things on her own? So you are saying Wunmi can't do things on her own, right? Wunmi is reliant.
All of them, all of them. I'm not talking about one person. I'm talking in general, all of them there. You know?
No, we are talking about Wunmi now. Why is Wunmi dating Mohbad? Is it because Wunmi is reliant on Mohbad?
They're both reliant on each other.
How? Does Mohbad have a bank account or is working into Wunmi's account?
It doesn't matter. They are husband and wife. They can do whatever they like. They got married.
Wow. So if I, let's say, I mean, and you're speaking for yourself right now as a woman, or you're speaking for women again, I want to be sure.
In this case, I'm speaking for myself, and I don't see anything wrong with husband and wife having a one common bank account. There's nothing wrong.
No, no, no. Having one account in the name of the wife, not the husband's name, not common account, the name of the wife.
If it's something that makes them happy, if it works for them, why not? If it works for them.
Do you know Kayamata? Do you know Kayamata?
I don't know nothing about what is Kayamata.
Say Kayamata.
What is that? What is that?
Good morning, Papariano.
Good morning.
Or good afternoon or evening, everyone.
Good Evening. All right.
Yes. I want to ask you a question. I came on because of what you said.
All right.
And you said, so I'm talking about that lady that is speaking. I'm sorry, with due respect, I don't know what your name is. So I'm going to call you a lady. Please forgive me.
That's Eri, you mean Erioluwa? You mean Erioluwa?
Erioluwa, yes. You said something. You said that your kids, your, no, not your kid, your daughter, because kids are babies.
Yes.
You said your daughter, yeah. You said your daughter wouldn't marry somebody like Mohbad.
Yes.
And I came up because sometimes kids, you can raise up children in a very homely way.
You're right. Yes.
Hold on, please. You can raise up children in a Christian way. You can raise up children to be responsible. And sometimes they do veer from what they learned. I mean, the morals that they learned from home.
Yeah.
So when you are talking about that your child will not marry somebody like Mohbad, I think it's kind of, I don't think you should say that. Because do you know why I said you shouldn't say that? Now, look at Mohbad's, was Mohbad raised? Mohbad was raised in a Christian way, okay? As we know, but because we weren't there. Mohbad was raised in a Christian manner. His father was a pastor, but I do not know how his father raised him. But I know that he was raised in a Christian home. Mohbad decided, let's say, situation that Mohbad found himself made Mohbad to veer from that path because his father, he did not have a mother to nurture him. Things happen that make things okay. So now, when it comes to raising children, I think you can put the fear of God in their hearts. You can do everything you can, but at the same time, some children can decide to go the other way. So, and they are asking you a question about Wunmi. So you can see what is You can see what is going on right now. You can see how pathetic. You can, in fact, even a normal person can see that this is not normal. From what we are seeing.
It's not normal for both of them.
Okay, so now
It's not, you know what? It's not a healthy relationship, anyways. It's never a healthy relationship. They're both babies when they got to involve with each other.
No, no, yes, okay.
And they
No. I understand that they were babies when they got to each other, when they engaged each other, right? So they were babies. We do, but that does not give. Hold on, that does not give a partner the right to take another partner's life. If she did that.
Says who? Stop all the sentiments, please. Stop it. According to what I know now, there's nothing to tie Wumi down. If the authority says she's done something, then let that happen at that time, but not at this time. You need to stop that. You have no evidence of anything.
You are not listening to what I'm saying. You are just screaming.
I know, I know, you're not saying something that doesn't make sense.
Okay, hold on. Okay, hold on.